Rotimi Daniels. Akẹ́kàkà létí ọlọ́run. Tọ́lọ́rọ̀ bá gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá rẹ̀ Tìmí Daniels. Ó kú iṣẹ́ ọpọlọ. Ó kú iṣẹ́ takuntakun. Bàbá ẹwà Olúwa. Ó kú iṣẹ́ ọpọlọ. Ó kú iṣẹ́ ọpọlọ. Làákàyè rẹ kò mà ní dọ́bà o. Agbára Ọlọ́run, ó máa ma ní sọ̀rọ̀ sọ. Ó ní tẹnu gbọ́ bí ọ̀wọ́. Ó ní tẹnu gbọ́ bí ọ̀wọ́. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ma ṣe. Ó ní ṣọdún ìbànújẹ́. Lágbára Ọlọ́run. Tìmí Daniels. Tó bá kọrí akọni o, a ó fi dà lálẹ́ gàràgà. Ìwọ ló nínú rẹ̀, ìwọ lọ́lọ́kan rẹ̀ o. Ọkùnrin takuntakun. One man battalion. Man with wisdom, man of knowledge, man of knowledge. Akékaka ọlọ́rọ̀, ọlọ́rọ̀ Rotimi Daniel. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Rotimi Daniels. Akẹ́kàkà létí ọlọ́rọ̀. Akẹ́kàkà ọlọ́rọ̀ bá gbọ́. Kí ni bàbá kí lọ́lọ́rọ̀ máa ṣe? Tìmí Daniels. Iṣẹ́ ọpọlọ. Iṣẹ́ takuntakun. Wà á pẹ́ láyé, wà á pẹ́ láyé. Ẹ̀mí rẹ̀ àlọ́gbà ìpẹ́ o. Wà á fèrè kíjọ bí o. Wà á fèrè kíjọ bí o. Ìgbà ilé rẹ̀ ẹlẹ́màmá ni. Àwọn ilé rẹ̀ ẹlẹ́màá ni. Òní tẹnu gbọ́ bí ọ̀hún. Tèmi Daniels. Ní àṣẹ. Àlọ́ àti àbọ̀ rẹ̀, Ọlọ́run wa máa pa á mọ́. Ó máa ní ṣìwí láyé rẹ̀. Ó ní ṣìwí láyé rẹ̀, ó ní ṣìwí ilé rẹ̀ lẹ́yìn.
Hello, sis mi. Hello.
Hello.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ ń gbọ́ mi o.
Ah, ibo ni kinní wà?
Hello.
Mo ń bọ̀, ẹ kọ́ tẹ̀nà kí n tún yín pè.
Hello.
Hello. Ẹ end ẹ̀ kí n pè yín padà. Hello. All right. Good morning, good afternoon, good evening from wherever you are going to be watching me. My name remains Rotimi Daniels. Akẹ́kọ̀ọ́ kòkó lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mi ṣe. Hello, Sister Ọmọlára.
Hello.
Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀? Hello.
Hello.
Hello, ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Mo clear o.
Hello. Ah, I need another gadget. This week.
So many of you will be wondering why I have decided to come out today. All right. I am going to be bringing on a very good friend and sister of mine. She is one of the Ìṣẹ̀ṣe practitioners that I appreciate so much. But actually, this show is not about Ìṣẹ̀ṣe. I'm just laying preamble. But an incident that happened or that is currently going on between herself and step brothers who are actually Christians but are going to be victimizing her, as if Nigeria is so lawless that one religion is more superior than the other. And so many of you will remember that I said our fight for superiority is number one, to enable the wicked and the mentally sick ones to have a place to hide, to perpetrate their evil. Because when you look at the Bible and Quran, so to say, look at the way they have subjected our women to a low level grade, whereby in Christianity, the Bible will say, "Thou shalt not allow a woman to speak in church. All women should keep quiet." Glorious Confessionaries, thank you so much. Really appreciate. Now, in Christianity, Bible commands those who will accept the Christianity to, he told them, or the Bible tells them, never allow a woman to talk in the church. There is a place in Deuteronomy that commands parents to bring their own child to the elders at the city gates, so that because if the child is wayward, then they bring the child to them. Don't forget that as parents, your primary assignment from day one is to train up your own child or children so that they will grow up They will grow up and become useful in the society. But Bible knows that a time will come that the likes of Baba Adeboye and co will come up and parents will not have time for their children again. And if they truly believe the Bible, why is it that the wayward children that are from Christian homes are not taken to the city gate, to the elders, for the elders to give a command to stone such child to death? So you will see these similarities or factors connecting Christianity and Islam. So if any pastor stands up today and begins to say that if you're a Muslim, you're not going to heaven, you're not doing this, please help me tell them to keep quiet. It is either that they know the truth, but they feel comfortable with the easy money they are making, meaning that they don't have the fear of the true God that exists. Because in the Muslim counterpart, you will see that stoning to death too is there. If there is no any other point that you need, this valid point too that I've given is enough for you to know that both the Bible and Quran are from the Vatican, they are from the same source. Unfortunately for you and I, they wrote these books to be doing the things they are doing today. That in Africa, we have accepted that we must remain poor. That in Africa, we have accepted that there are some things that we can never achieve if we want to make heaven. Look at my Muslim counterparts too. They must wrap their women. When you wear something like this outside under 40 degrees, The heat will almost be killing you. But our Muslim brothers who have gone to school but have not, they do not have common sense, they will now marry and now subject their wives in that black robe from morning till night. So you will see that both religions are from the same source, and I will summarize today that a nation that has, or a generation that has a high number of women at the forefront of issues, such a nation is already a liberated nation or generation. I remember those days that our women or our mothers in a town, in a village or wherever, if the leaders and were not doing anything okay, if the people have tried various means and they have not been able to succeed, the moment our mothers said that they will come out naked, trust me, the government was always standing up. It is not the same way. Unfortunately, such will not work again because social media have destroyed that power because of what our girls are posting on social media. Because at the end of the day, what is there to see again? What is special? Unlike when we were young. So if our mother stand up today and say they want to go naked, the government will look at them. Is it the same thing we are seeing on social media or another thing? So it doesn't work again, but it doesn't reduce the power God has given our women. Now, religion, so to say today, I am going to be calling in my very wonderful sister. She's somebody that I've been relating with for so long on social media. And when she posted this issue yesterday, I swung into action. I said, even if it means coming back from work and not sleeping enough, it is a case that we must talk about. Now, as we are going to be talking about it, the cops that we have in the house that are also liberated and they want the truth, they always love the truth. Please help us take notes in whatever way you can help us. Either on TikTok, please, TikTok family, continue to help us share. The story is very interesting. Today, my sister is the one wearing the shoe. Tomorrow, or probably currently, other people are wearing the same shoes. Oníbàtà dẹ̀ ló mọ ibi tí bàtà ti ń tà ń lẹ́sẹ̀. Tomorrow, it might be another person's turn to wear this shoe that we are talking about today when it comes to religion. You cannot be a sane human being and not run away from religion. I am telling you the truth. You only need to unlearn to learn the right things that they have hindered from us but are coming out now. I am going to be calling her again to join us. I'll get another gadget for the call, for calling me. Sister Ọmọlára, ṣé mo lè pè yín sí? Okay. Ah. Hello, sis mi. Ṣé ń gbọ́ mi báyìí? Hello? Ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi? Ah. Ok, mo mọ ohun tó ń fà á. Ẹ ká tún ṣe é báyìí. Ìjà ńlá ńlá. Ah.
Can I? Or are you on TikTok? YouTube family, good evening. Ah. Thank God she's on TikTok. She's going to be joining us on TikTok. Please, TikTok family, help us continue to power tap. It is an interesting story of how religion has actually done the kind of damage that religion has done to us, even as family members, not to talk of the ones that are not family members. I am trying to connect her. Okay. Sister Efunye. Okay. Let me see if I can see you here. Ah. There you go. Mo ti send invitation sí yín, sis mi. Oh, beautiful, beautiful, beautiful. Beautiful, beautiful. I will put this in the middle. Hello, Sister Molara.
Ẹ bá ń bọ̀ yìí o.
Àbọ̀yèbọ̀ ṣíṣẹ́ o.
Mo ṣe Yèyé Ọ̀ṣun o.
Please.
Network.
Kí network jọ kó má ṣe rádaràda o.
Network ṣe ra wọn.
Yeah, Mo ń gbọ́ yín bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀, ṣé ń gbọ́ mi?
Jẹ́ kí n béèrè lọ́wọ́ àwọn. Please, on TikTok, please, can you hear her? On Facebook page, please, can you hear her? Can you hear her very well? And then on YouTube, please let me know. So I wish to send some videos. Apostolic Revival, my WhatsApp number is +234 81 9290 6250 if you want to send anything to me, sir. Please, can you hear on Facebook? Can you hear our voice very well on YouTube? I know that the TikTok people can hear her very well. Ẹ máa sọ̀rọ̀ lọ, so màá máa wo comment section. Ẹ bá wa gbóhùn sókè, ẹ sọ orúkọ yín fáwọn èèyàn and details nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ káalẹ́ o, mo kí gbogbo wa o. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ní Ọmọlára Ẹfúnyèbọ̀ Àìná. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìpẹ̀rù Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Nàìjíríà wa ń bíbá. So nǹkan tí tó ṣẹlẹ̀ tó mú mi ṣe write up tí mo ṣe lánàá ni wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àwọn bàbá wa ṣe, bí bàbá wa Rótìmí wọ́n ṣe ti ń sọ síwájú, ìdílé Kìrìsìtẹ́nì lèmi náà ti wá. Dóò ṣe mọ̀ pé láyé àtijọ́ ńgbà yẹn, àwọn bàbá wa kan kì í ṣe pé wọ́n ṣe Christian 100% àbí wọ́n ṣe ìṣẹ̀ṣe náà 100%. So bàbá tó bí mi lọ́mọ, wọ́n jẹ́ olóyè ní ìlú tí wọ́n ti bí mi. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó fẹ́yàwó púpọ̀, ìyàwó mẹ́rin, ìyàwó márùn-ún ni bàbá wa fẹ́. So bí wọ́n ṣe jẹ́ olóyè yẹn náà, wọ́n tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ ògbóni tí wọ́n ń ṣe. Wọ́n jẹ́ olúwo ní ìgbà yẹn. So ọmọ bíbí ìlú Ìpẹ̀rù ni mí. Bí mo ṣe ń sọ lọ, wọ́n fẹ́yàwó púpọ̀. Nígbà tí bàbá daddy wa dé kú ní 1985, wọ́n fi ọmọ 24 sílẹ̀ láyé àti ìyàwó márùn-ún.
So after bàtí daddy wa kú, à ń béèrè, oníkálukú ń béèrè àníyàn ẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọdún díẹ̀ sẹ́yìn, àwọn òrìṣà pè mí, torí pé even láti kékeré yẹn gan ni mo ti máa ń ní encounter pẹ̀lú àwọn òrìṣà. Tó dẹ̀ pé láti kékeré yẹn, bàbá wa máa ń kó mi lọ, ó máa ń gbé wa lọ sí ìlú ilé ibi tí wọ́n ti bí wọn. A máa ń pè bẹ̀yẹn ní Ṣewólú nílùú Ìpẹ̀rù. So a máa lọ ń bọ àwọn òrìṣà tó wà ń bẹ̀. Bàbá mi dẹ̀ jẹ́ èèyàn kan tẹ́ pé wọ́n ní òrìṣà nínú ilé wa, even nínú ilé wa tá à ń gbé ńgbà yẹn. Wọ́n ṣe lọ sí church, wọ́n ní àwọn òrìṣà ń bẹ̀, tó dẹ̀ pé wọn ò pa àwọn òrìṣà yẹn tì, wọ́n máa ń bọ wọ́n lóòrèkóòrè. So aside from that, ìdílé ìyá mi tí mo ti wá náà, wọ́n jẹ́ olórìṣà bẹ́ẹ̀ náà. So mo bá òrìṣà ń lé ni. At some point, mo wá discover pé òrìṣà náà ní máa wò kí Jésù àti Allah kó máa kó gbogbo àwọn ọmọ ẹ̀ lọ. Pàápàá wọ́n wà tẹ́ pé òrìṣà máa fọwọ́ tán kàn pé eléyìí tèmi ni, no matter nǹkan téèyàn bá lè ṣe. So nígbà tí òye yẹn yé mi ni mo wá pinnu lọ́kàn, àti pé ìgbà tí ọ̀rọ̀ coronavirus wá ṣẹlẹ̀, ó jẹ́ kí iyè mi ṣí lọ́pọ̀lọpọ̀. So láti ibìkan síbìkan síbìkan, mo ṣáà di pé mo ìjọ kan, mo kàn wá lórí Facebook náà ni mo lọ já sí group kan. So wọ́n rí pé group yẹn, ah, wọ́n máa ń ṣe Ọbàtálá o, Ọ̀ṣun, kinní kan ń bẹ̀ mọ́ pé ah, àwọn tó sì jẹ́ funfun ló ń kórè ìyá Ọ̀ṣun, ló ń ṣe Ọbàtálá, ló ń ṣe Ṣàngó, ṣe Èṣù, kinní kan, pé àwa tó jẹ́ pé àwa la ní àwọn kinní yìí gan àti ẹ̀mọ́ kankan pa ẹ̀. So mo máa ń lọ sí group yẹn lóòrèkóòrè láti máa lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, láti máa lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. So iyè mi wá bẹ̀rẹ̀ sí máa ṣí. So from time to time, ó jẹ́ nǹkan tẹ́ pé mo ní interest púpọ̀ nínú ẹ̀sìn ìbílẹ̀ ìṣẹ̀ṣe wa. So ká má fọ̀rọ̀ ògùn, mo ṣàbára mi di pé mo dóṣù òrìṣà. Ìgbà tí mo dẹ̀ dóṣù òrìṣà, wọ́n sọ fún mi pé mo máa jókòó ti òrìṣà ni. So mo títí bí ìrìn àjò mi ṣe bẹ̀rẹ̀ nínú òrìṣà nìyẹn.
Òrìṣà Nìyẹn.
Torí pé mo ti jẹ́yàn tó bá àwọn òrìṣà lé wa dẹ̀rẹ̀, wọ́n ti pa wọ́n tì tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So ìgbà tó di pé èmi padà dé, àwọn òrìṣà yẹn ò tiẹ̀ gbà mí láyè.
Ìyá mi, ẹ dúró ná. Ìyá mi, ẹ dánu dúró ná fún ìṣẹ́jú kan. Mo ń bọ̀. Wọ́n ti flag mi, screen mi ti freeze. Ẹ jẹ́ kí n log out, kí n tún log in again, ṣe gbọ́?
Okay, all right.
Yeah. Ẹ̀rẹ́yìn people yìí, irọ́ lẹ pa. Liberation yìí, kò sí ń tẹ́ máa ṣe sí i. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí liberation yìí.
Okay.
All right, ẹ continue.
So ìgbà tí mo dóṣù òrìṣà, ẹ̀mọ́ mo tiẹ̀ ṣe kọ́kọ́ jọ pé torí pé kò jẹ́ nǹkan tó normal sí wa, a máa fi pé nǹkan táwọn máa gbé pamọ́ ni. So in fact, ìgbà tí mo fẹ́ lọ ṣe, mi ò sọ fún mummy mi, mi ò sọ fún anybody. Mo ti ní ọmọ tó dàgbà tó jẹ́ grown up kan gbà yẹn, mi ì sọ fún ọmọ mi. Baby mi tó jẹ́ one nígbà yẹn, she was still a baby, òun nìkan ni mo mú dání. Mi ì sọ fún any of my family. Mo yọ lọ ṣe ni pé, ah, mi ì fẹ́ kí anybody mọ̀ o, kí n ṣáà tiẹ̀ lọ ṣe káyé mi tiẹ̀ lè nítumọ̀, ṣe understand? So ìgbà tí mo ṣe, tí mo wá dé, tí wọ́n wá sọ fún mi pé àwọn òrìṣà mi ò gbà kí n gbá wọn pamọ́, ṣe wọn pé torí àwọn bọ́ láti Christianity, àpò wọn wá sọ pé ẹ mi ì tiẹ̀ mọ mí ní nǹkan tó ń sọ fún mi gan. Mo ṣàkóso pé òkè gbogbo nǹkan tó ń sọ fún mi, mo ṣàkóso pé mo ti gbọ́, mo ti gbọ́. Mo wá notice pé ìgbà tí mo wá padà délé, gbogbo nǹkan wá dàrú fọ́tà mi. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ibi tí mo ṣáà lọ, wá ní mo ti jẹ́jẹ́ níbì kan pé ní ìlànà òrìṣà. Mo ní, òótọ́ ni mo lọ dóṣù òrìṣà, mo yọ lọ ṣe ni. Wá ní àwọn òrìṣà yìí, wọn ò gbà kẹ́ gbá wọn pamọ́ o, ẹ gbọ́dọ̀ gbé sí kí gbogbo ayé mọ̀ pé lóríṣà yìí. Ń bá òwe ha, Elédùmarè màṣánú mi, gbogbo fẹ́ gbé gbà. So bó ṣe di pé ìrìn àjò mi nínú òrìṣà Proper and fully nìyẹn.
Ló bẹ̀rẹ̀ nìyẹn.
So bí mo ṣe di olórìṣà nìyẹn. So gbogbo time yìí, Ìjẹ̀bú Òde ni mò ń gbé. Ẹ má gbàgbé pé mo sọ pé ọmọ Ìpẹ́rù Rẹ́mọ ni mí ní Ogun State. So mi ò tiẹ̀ wálé, mi ní kankan ṣe ń bẹ̀. So Ìjẹ̀bú Òde ni máa wà. Once in a while nígbà yẹn, tá a bá fẹ́ ṣe family meeting, tó bá sọ fún wa, ẹ mọ̀, a máa wá, a máa lọ síbẹ̀ lọ ṣe meeting, àdéhùn wípé àpàdé tó padà sí base. So àwọn nǹkan kan tí wọ́n ń ṣẹlẹ̀ nínú ẹbí yẹn, ẹ mọ̀, ẹbí tó bá ti jẹ́ polygamous home now. So and most of them, they wọ́n claim pastor, I mean claim Christian, ṣe understand? They are all saying Christian làwọn, ìdílé Christian ni bàbá àwọn bá wọn sí kinní kan. Wà láti yín nìyẹn, yẹn ò ní ṣe pẹ̀lẹ́ mi gbàtí mi ti kúrò ní set up wọn táàdé ní nǹkan tájọ dàpọ̀. So gbogbo àwọn internal thing yẹn ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Àwọn kọ̀ọ̀kan, àwọn ẹbí tí wọ́n wà divided. So Àwọn ìdígí kejì, which is àwọn ọmọ second wife àtàwọn ọmọ third wife, wọ́n jọ wà ní apá kan. Àwọn first wife, wọ́n wà ní apá kan. Àwa fourth àti fifth wife ní ìyá tèmi, fifth wife àti fourth wife, àwa jọ wà together. Àwa àyè bá bàbá wa jà, àwa àyè bá wọn dà dùn kankan. Àwa máa ń wò wọn látòkèrè ni, because àwọn máa ń believe pé gbogbo time tí bàbá wa ṣe kú yẹn, àwa ṣe kéré, ọmọ kékeré ni wá, àmọ́ kankan. So àwa wà wọn àwa wọn. So ìgbà tó di pé ọ̀rọ̀ ẹbí yẹn dàrú, àwọn second and third wife yẹn, wọ́n wá bá wa pé à ká jọ wà together, ká jọ ṣe gbogbo kíní ẹbí náà, pé kí ẹbí má dàrú kankan. So at the point I join wọn, àjọ wọn ń ṣe, but mo kàn notice pé àwọn kan wà nínú wọn tó yẹ pé wọ́n gbẹ́sìn sórí, tó máa ń tẹ bá sọ̀rọ̀ báyìí, wàhálà. Before you know it, wọ́n á bú ìyá yín, wọ́n á bú bàbá yín. Àwọn ìyá níyà gan tó jẹ́ pé àwọn step mothers wa tán ti dàgbà, tán ti kú, wọ́n á bú wọn, wọ́n á sọ̀rọ̀ sí wọn, and they claim they are Christian. So ìgbà tí wàhálà yẹn pọ̀ jù, ìjọ kan, one of my sister just made a suggestion. Ó pè mí pé ah, pé òun ti fẹ́ suggest kankan, pé ilé wa nípẹ̀rù yẹn tí ilé yẹn kàn wá bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ kàn tó kàn ń ṣe bó ṣe ń ṣe yẹn, pé ah, pé ṣé a lè kọ́ bíi complex bẹ́ẹ̀ ni, kọ́ rent it out, pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ní value sí. Ah, mo ní ṣe àwọn pé àwa nìkan kan, we can't make a decision on our own, pé a máa sọ fáwọn ẹ̀gbọ́n wa tó kù. So she made a WhatsApp call lọ́jọ́ yẹn, ó dẹ̀ pe àwọn ẹ̀gbọ́n mi tó kù, but mo kàn notice pé there is a particular one nínú wọn tó jẹ́ pé ó kàn gbà ọ̀rọ̀ yẹn parí ni ẹ́, "How can you come and be saying kìnìkan kìnìkan, ọmọ ìjọ wo náà bí ẹ̀yìn kan?" Tó dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà yẹn. Èmi kàn sọ, ẹ̀gbọ́n mi yẹn kàn sọ pé, "Lara, I think I'm done. I don't want to have anything to do with these people, because báwo la ṣe máa sọ pé a jẹ́ family tá à ní ilé ìbára wa discuss àbí nǹkan tó ń ṣe, suggestion tó ń ṣe mú wa yìí, òun ti sọ pé dandan náà tipátipá kẹ̀ ṣe, pé I'm just bringing out a suggestion." So bó ṣe di pé WhatsApp group ta ní nígbà yẹn tí gbogbo wa fi ń communicate, a lot of people kúrò lórí group yẹn tí a lè bára wa ṣe mọ́. So àwọn internal argument kan ṣáà àwọn ìṣẹ̀lẹ̀ nílé tẹ́ pé this particular person tó bẹ̀rẹ̀ ní Christian yìí ló máa bẹ̀rẹ̀ wàhálà, tó máa bú àwọn èèyàn, tó máa tún bú àwọn ẹ̀gbọ́n wa tó wà wájú, tó máa bú àwọn ìyá wọn, tó máa ṣe gbogbo ẹ̀, ó ló máa mọ sórí gbogbo àwọn ìyá oníyà. So gbogbo kìnìún yẹn ṣáà ṣẹlẹ̀ on the ground, ẹnì ọkàn ò dá sí. So gbà tó wá di, to cut the long story short, gbà tó wá di last year ní September, mo ti wí torí ara àwọn nǹkan tá à ń sọ pé ní ilẹ̀ wa, a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. So torí pé mo ilé ibi tí mo gbà tí mo gbé ní Ìjẹ̀bú Òde, bí ìjọ kan mo ti káì wà bàbá tí mo ti lọ ọdún kan bẹ̀, landlord mi kàn, landlord mi gbé lókè, mi gbé ní ìsàlẹ̀. Landlord mi kàn pè mí lọ́jọ́ kan, wọ́n ń ṣe kankan, wọ́n ní, "Ah, ìyá, ẹ pẹ̀lẹ́." Mo ní, "Àìrora sà." Ó ní, "Ah, ẹ̀yin ò ń lọ church, ẹ lọ sí mọ́ṣáláṣí ni?" Mo ní, "Ah," mo ní, "mi ò kí ń ṣe Christian o, mi ò kí ń ṣe Muslim." Ló máa ní, "Ah, ẹlẹ́sìn wo ni?" Ah, mo ní, "Ẹlẹ́sìn ìbílẹ̀ ni mi, olóríṣà ni mi." Ló bá ní, "Ẹ́, olóríṣà kẹ̀?" Mo ní, "Bẹ́ẹ̀ ni, pé olóríṣà ni mi." Ló bá ní, "Ẹ́, ohun tí a mọ̀ pé olóríṣà ni yín láti jọjọ́ yìí nìkan nìkan, pé à ẹ àwọn ìyá àwọn tàwọn náà olóríṣà ni wọ́n, wọ́n máa ń ṣe Kìrìsìtẹ́nì mọ́ olóríṣà. Èèyàn nìyàn ní kí wọ́n máa lọ church, èèyàn ní kí wọ́n máa lọ." Ah, mo ní, "Ẹ má bínú sáà, bí mi ṣe gbà á o, bí àwọn òrìṣà tó pe èmi àtàwọn ọmọlẹ̀ tèmi bá rìn ò ní òye tèmi dẹ̀ tún ti ní, tí mo tún ń kọ́ ẹ̀kọ́ sí nínú òrìṣà ọ̀nà tèmi ń tọ̀ yìí o, àtẹ̀yàn bá ti ń ṣe òrìṣà àbí tó ń ṣẹ̀sìn ìbílẹ̀, tó bá ti ń mú Christian àbí Muslim mọ̀, alámúlùmálà làwa máa ń pè wọ́n. Àwọn aládàlú nìyẹn. So wọn ò gbóná, wọn ò tutù, wọn ò tiẹ̀ mọ ibi táwọn wà, irú àwọn èèyàn yẹn, wọn mọ ibi tó wà. So and they don't belong to ìṣẹ̀ṣe. Tó máa ń mọ ní oníṣẹ̀ṣe pọ́nbélé lè mi, mi ò fi kankan mọ́. Mo ní Christian yẹn ni mo ṣe tẹ́lẹ̀ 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 pé Olódùmarè jẹ́ kí ọ̀rọ̀ ayé mi lójú. Mo ní ṣùgbọ́n gba tí wọ́n padà sí lánàá yìí, so èmi kàn fi pèsè mọ̀ wípé a kàn sọ̀rọ̀, òun ló bẹ̀rẹ̀ conversation, èmi kàn sọ ìtinú mi fún. Bó ṣe di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa gbógun tì mí nìyẹn, pé gba mo dẹ̀ fẹ́ san another rent, mo ṣe lọ bá wọn nìyẹn pé mo fẹ́ san owó. Ló bá ní no, pé ó sì ọkọ̀ yarí pé òun ò gbowó ilé. Ah, mo ní, "Kí ló dé sà?" Ó ní, "No, no, no, no." Ah, kò kọ́kọ́ ṣàlàyé. Ìgbà tó yá, èèyàn ẹ̀gbọ́n ẹ̀ ṣáà wá bá mi pé ẹ̀gbọ́n yẹn ló ń serve, ló ń act as agent fún wọn. Tó ẹ̀gbọ́n yẹn wá bá mi lọ ní ẹ pé àwọn gbọ́rọ̀ kan, wọ́n sọ pé olóríṣà. Mo ní olóríṣà ni mí. Ah, wọ́n wá ní ẹ̀gbọ́n òun ti sọ pé òun ò gbowó ilé kíní kọ̀ọ̀kan. Mo ní, ah, ẹ bá mi bẹ̀ wọ́n. Mo ní àtijọ́ tí mo ti gbé ìgbà gbogbo ṣe pé bí àwọn òṣòrìṣà gbogbo period yẹn bí wọ́n yẹn ṣòrìṣà yẹn, ilé yẹn mo kàn ń gbé bẹ́ẹ̀ as my ibi tí mo ń gbé pẹ̀lú àwọn ọmọ mi ni. So ọ̀dọ̀ àwọn ìyá òrìṣà mi làwọn òrìṣà mi wà. Gbogbo àwọn nǹkan tí mo ní, ọ̀dọ̀ àwọn ìyá òrìṣà mi, ò gbóríṣà kankan wá sílé. Mo kàn ń gbé bẹ́ẹ̀ pé kàkàn máa rí bí sùn, tí máa ti níṣẹ́, máa jáde lọ láàárọ̀, máa lọ àti ẹ̀sán àwọn èèyàn mi, máa padà wálé. Màá lọ mọ́mọ́ mi school, èmi àtọwọn mẹ́jọ máa wà ní àná. So bó ṣe yarí nìyẹn. Ah, mo ṣáà bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọ́n bá gbà. Aṣàsanwó another year. Ó wá ti promise mi pé owó another year tí mo san yẹn o, tí máa ti sanwó yẹn, àwọn ò ní àwọn ògbélé àwọn fọlóríṣà o, kí lọ wá lé èdè mi síwájú o. Mo ṣáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ṣáà yarí pé òun ògbélé òun fọlóríṣà, pé kí n máa kó kúrò tipátipá.
Bó ṣe ti sọ fún mi yẹn, mo ti mọ̀ pé òkè èrè nígbà tí mo dẹ̀ ti ń rán àwọn èèyàn kan bá mi bẹ̀, kán bá mi bẹ̀, ó ṣàyàrí kò gbà. Báwo pé kí ni mo fẹ́ ṣe? Bó ṣe di pé owó mi kù 6 months, kó tẹ kówó mi tiẹ̀ tó kù 6 months, mo ti bẹ̀rẹ̀ sí máa sọ fáwọn èèyàn pé ẹjọ́ mo ń wálé o, ẹjọ́ mo ń wálé o. Mo bẹ̀rẹ̀ sí máa fi sọ gbogbo àwọn èèyàn lẹ́sẹ̀. In fact, owó agency fees mo sọ kò lóǹkà. Wọ́n á tún ní àwọn orílẹ̀ mi, ṣùgbọ́n mo wá sọ fún wọn, mo ní ẹjọ́, torí Ọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ yín o, ilé tẹ bá rí, ẹ má bàa mi sọ fẹ́ nìyẹn pé Christian ni mí o. Ẹ dẹ̀ má sọ fún wọn pé Muslim ni mí o, ṣe Christian ni o, mi ì dẹ̀ ń ṣe Muslim, olórìṣà ni mí o. Mo ní mi ìfẹ́ sísọ pé màá sọ agency fee, màá sọ agreement and commission, màá sọ gbogbo ẹ̀ tán, wọ́n á tún mọ̀ pé olórìṣà ni mí, wọ́n á tún ní kí wọ́n á kó jáde pé problem tí mo ní ní ibi tí mo ń gbé nìyẹn. Mi ò bá wọn jà, wọn ò bá mi jà. Wọn ní ṣùgbọ́n the only problem tí mo ní náà ni pé torí pé mo sọ fún wọn pé olórìṣà ni mí. Gbogbo ibi tó wá ń dé, bí àṣírí lé nìyẹn. Ó kàn di ìjọ kan, àwa ìdígi mẹ́ta tó kù tàti tó ti sideline, táwọn méjì jọ wà, àwa ti jọ wà together. So àwa máa jọ ń discuss way forward, tàbá ní nǹkan ṣe ní ẹbí àbí anything, pé káwa ti máa bára wa sọ̀rọ̀, ká má tara wa nù. So àwa jọ wà together. So ìkan lára àwọn ẹ̀gbọ́n mi kọ́kọ́ yanu ni pé, ah, lára ti ẹ̀gbọ́n pẹ̀lú nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ ilé àti ẹ̀gbọ́n ti ilé wa tèkó táàrin ojú tí ó sì ọkọ̀ nu wa tó ń gbé bẹ́ẹ̀, agbọ́ ti ilé wa ti Ìbàdàn tí ó sì ọkọ̀ tó gbé bọ̀, ilé Ìpẹ̀rù yìí, family house bàbá wa, ibi tí gbogbo wa ti dàgbà, ṣé bá ṣe máa wò táwọn pípé kan máa ṣe kó tó wù ú níbi báyìí rèé pé iṣẹ́ ti pé Ìjẹ̀bú Òde ni wọ́n ń gbé, ṣé wọ́n ò lè padà sí Ìpẹ̀rù? Ń gbá ní à, mo ní Ìpẹ̀rù kẹ̀, mo ní mi ò lè padà sí Ìpẹ̀rù. Mo ní ṣùgbọ́n mo ní kí lẹ rí tẹ̀fí sọ bẹ́ẹ̀? Wọ́n ṣáà sọ gbogbo nǹkan tó ń sọ. Àwọn tó kù náà wọ́n á agree pé, ah, it's true now, pé you can go back home to Ìpẹ̀rù now, pé kankan. Ah, wọ́n á ṣẹ̀ṣẹ̀ disclose. Mo ní actually èmi náà wálé pé mo ní issue pẹ̀lú ọ̀rọ̀ olóríṣà kòṣo olóríṣà yìí. Mo ní so mo ní ṣùgbọ́n ṣe wọn pé nínú ìṣẹ̀ṣe, a kì í gbé ìgbésẹ̀ kankan láì jẹ́ pé a fi tó fálétí àbí ká fi ìlànà ìṣẹ̀ṣe tọ̀ pé mo fẹ́ rìnrìn àjò báyìí, mo fẹ́ ṣe ìgbésẹ̀ báyìí o. Tí bàbá ti sọ pé, tí bàbá ti fún wa ní go ahead to do it, pé màmá ṣe. Mo ní
Gẹ́gẹ́ bí àwọn onígbàgbọ́ náà ṣe máa ń sọ pé àwọn fi ń tó Ọlọ́run létí.
Bẹ́ẹ̀ni. So mo wá ní, ẹ fún mi ní time, ẹ jẹ́ kí n lọ dáfá lé lórí o. Mo ti fà bá sọ, mo dé padà lọ, mo lọ dáfá lé lórí. Ifá dẹ̀ sọ pé ọ̀nà wà ń bẹ̀. Mo ní mo á wò pé wẹ́ gbogbo bí mo kú ti ń wálé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìkókó rí lé torí ọ̀rọ̀ olóríṣà yìí. Tí má dẹ̀ padà sí, wọn lè máa lé mi ń tà, kí n tún padà sí ilé bàbá mi, kéèyàn kan tún wá máa lé mi ń bẹ̀ pé so at least má padà sí ilé, ilé náà ni mo padà sí, pé ó fi wà òkè. Mo máa sọ fáwọn ẹ̀gbọ́n mi, mo ní gbogbo yín ẹ̀ mọ̀ pé olóríṣà ni mí o, tí bá padà sí ilé, máa kórìṣà mi wá ni. Wọ́n ní àà, ó ṣe bí nǹkan tí ìbí bàbá wa mọ̀ ń pa òrìṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe bí gbogbo wa bá kinní yìí lé ni. Bàbá wa fúnra rẹ̀ náà ó ń bọ̀ Ògún, ó ń ṣe gbogbo ẹ̀, olóríṣà ni náà, ó ṣàṣà wo, ó ṣàrò pé àgbogbo wa làwọn, gbogbo àwọn làwọn mọ̀ náà, pé ìyẹn ò ṣe big deal, pé kò sẹ́ni tó fẹ́ disturb ẹ̀. Mo ní à, ẹ ṣọ́ pẹ̀lú àwọn ìdígi méjì yìí tẹ́ pé ọ̀rọ̀ títí wọn nìkan ló máa ń yẹ wọ́n. Wọ́n ní pé kò sí problem. So bó ṣe di pé ìgbà tó di September last year, bí mo ṣe di pé bí mo ṣe move sí Ìpẹ̀rù nìyẹn. So bí issue yẹn, ibi tí issue yẹn ti wá bẹ̀rẹ̀ nìyẹn. Kí ni wọ́n, ìgbà tí mo dẹ̀ move sí Ìpẹ̀rù, yàrá tó jẹ́ ìdígi títí wa, ṣe àwọn tó mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bàbá mi kọ́lé ilé yẹn, dẹ̀ jẹ́ ibi tó jẹ́ ilé yẹn, ọgbà yẹn gùn dáadáa, a dẹ̀ tún ní àwọn open space ilẹ̀ tó sì wà ń bẹ̀. So but a ní three building nínú compound yẹn presently. So padà ṣe máa ń pè nǹkan ní ìdílé wa, most people náà tó bá mọ̀, tó bá jọmọ Yorùbá, wọ́n máa pè ní ìyàwó ìyàwó, ìdígi ìdígi, pé ìdígi kejì ní mẹ́lẹ̀, ìdígi kejì amẹ́lẹ̀. So yàrá, there's a building tó jẹ́ upstairs níwájú ilé nínú ilé yẹn. So a ti pín yàrá, yàrá kọ̀ọ̀kan ló wà níbẹ̀. Yàrá mẹ́ta ló wà lókè, yàrá mẹ́ta ló wà nísàlẹ̀. So even according to nǹkan tá a gbọ́ pé láti ìgbà tí bàbá ti wà lójú ayé ẹ̀ ló ti máa sọ pé yàrá àwọn alágbájá lélẹ̀, yàrá bíi ní tàwọn alágbájá, tó dẹ̀ pé àwọn everybody ti máa tó tàbá ní nǹkan ṣe ń lé, yàrá yẹn lolúkálùkù máa dé sí. Even after ìgbà tí bàbá kú náà, we still continue like that. So ìgbà tí mo padà wálé, àwọn òdìgí kẹrin tẹ́ pé àjọ wà táwọn yẹn sọ pé kí n padà wálé, bí mo sọ fún wọn, mo ní, "Ah, yàrá kan ò lè tó mi o." Wọ́n ní, "Ah, mú yàrá títí wá mọ́ títí ẹ̀." Yàrá bíi tí ọ̀dọ̀ wá dẹ̀ wà yẹn, there's a living room and a dining tó wà pẹ̀lú side ọ̀dọ̀ wa, so I have enough space there to use. So mo dẹ̀ ní máa kó òrìṣà mi wálé o. Wọ́n ní kò sí problem. So ìgbà tí mo kó wálé, mo kó àwọn òrìṣà mi wá sínú ilé. So bó ṣe di pé àwọn ẹ̀gbọ́n mi tó kù, the second and the third digi tó ń gbọ́ pé mo ti wà ní báyìí, bí threat yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn from nowhere. So at first, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa send voice note ẹ̀, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa bọ́ ṣe gbọ́ pé mo wà lé, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa pè mí. And you know, ṣe àwọn èèyàn tẹ́ pé wọn kì í bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so I wonder why they were calling me. So I refused to pick. Mo ti mọ̀ pé they were calling me because of pé wọ́n ti gbọ́ pé mo wà ní ilé, so I refused to pick their call. So bí kan nínú wọn bó ṣe pé mumsy mi nìyẹn, ṣe sáré ó wá bẹ̀rẹ̀ sí máa threaten mumsy mi ẹ́, àwọn ò fẹ́ rí lára nu ilé yẹn o, ẹlẹ́bọ ni o, olóríṣà ni o, ó kórìṣà wọlé bàbá wa, bàbá wa tó jẹ́ Christian, bàbá wa tó jẹ́ kíní. Wọ́n ṣàbẹ̀rẹ̀ drama. Mumsy mi bá pè mí pé àwọn ẹ̀gbọ́n yẹn bá pọ̀ wọ́n, mo ní ẹ bá wò ó ti yẹn, mo ní ìyàwó lẹ́yìn nínú ilé yẹn, mo ní bẹ̀rẹ̀ ṣe bá sọ nìyẹn pé ìyàwó ni ẹ̀ dá sọ̀rọ̀ wa. Mo ní tó bá ní any issue, Kán pè mí fún ara wọn. Mo ní mo èyí jẹ́rìí wọn pé wọn ò ní pè mí. Mo ní ẹni tó bá dẹ̀ pè mí nínú wọn, èmi ni màá decide tí mo fẹ́ pick call ẹ̀ àbẹ́ tí mi fẹ́ pick call ẹ̀. Mo ní if anybody have a problem with me, the person should come to Nigeria àbí kán wá sí ilé nígbẹ̀rù, kán wá bá mi sọ. Mo ní tá bá dẹ̀ jọ sọ ní tùbí inú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, àjọ wọn bí tájọ máa gùn sí. Ó kò di mo délé ní September, ó di around October, mo kàn gba oníṣẹ́ ọba ní oníṣẹ́ ọba ló dé lọ́jọ́ yẹn, ló mú káàdì ọba wá pé iṣẹ́ yìí ni Ọmọlára Àìnà. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ẹ̀ kábíyèsí pé yín láàfin lọ́la. Mo wé kábíyèsí pé èmi àti kábíyèsí papọ̀, ṣùgbọ́n èèyàn kì í gbóníṣẹ́ ọba kéèyàn máa lọ. Àkọ́rí tó báwọn bàbá wa ṣe ń sọ. So ó lè dijọ́ kejì yẹn, mo lè gbéra, ó di ààfin ọba. So ìgbà tí mo débẹ̀, lọ́ba bá ní ẹ àwọn tí ń lọ sí meeting kan kíníkan kíníkan, ọba lọ. So ó bá ní káwọn olóyè kí wọ́n gbé nǹkan dájọ́ pé nǹkan tó má dẹ̀ outcome pé àwọn ò lè dúró, pé nǹkan tó má dẹ̀ bá bọ̀ àjẹ́ káwọn gbọ́. So ìgbà tí mílẹ̀ kan tó orúkọ mi Ọmọlára Àìnà pẹ̀lú àwọn ọkọ̀ tó mẹ́sàn ìwà, mi rí ọ̀kọ̀ọ̀kan tí mo fojú jọ ń bẹ̀, mọ́ wò pé àwọn wo ló mẹ́sàn mi wá, Ọmọlára Àìnà kẹ̀. Mo ṣáà bọ́ síwájú, wọ́n máa ní ẹ ìyá, àwọn èèyàn kan náà mẹ́sàn yín wá, wọ́n sọ pé ẹ ṣé òrìṣà nu ilé kan, ẹ káwọn òrìṣà síbẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà, olóríṣà ni mí. Wọ́n ní ẹ àwọn ẹni tó mẹ́sàn yín wá yẹn, wọ́n sọ pé kẹlẹ́ káwọn òrìṣà yín kúrò ń bẹ̀. Wọ́n ní, mo ní ẹ má bínú o. Mo ní mo débi báyìí nísìnyí, mo wojú gbogbo àwọn tó jókòó síbi, ẹ̀sùn pé àwọn kan mẹ́sàn mi wá, mi ì sẹ́ àwọn tó mẹ́sàn mi wá gan síbi ní alákọ̀ọ́kọ́ lọ́ máa ní àwọn ọmọ bàbá tó ní ilé. Wọ́n dẹ̀ sọ fún ọmọ ní èmi náà tí mo dúró yìí o, ìkan lára àwọn ọmọ bàbá tó ní ilé ni mí o. Mo ní gbogbo wá tí mo dẹ̀ wá sílé, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ bàbá tó ní ilé náà fi àṣẹ sí pé kí n máa bọ̀ lé. In fact, àwọn kan náà sọ pé ó tẹ́ àwọn lọ́rùn kí n máa bọ̀ lé. Mo ní sọ mi ìwà mọ àwọn tẹ wá sọ nípa pé mú ẹ̀sùn, àwọn yẹn bá ń wojú ara wọn. Wọ́n ní, mo ní ṣùgbọ́n ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé àwọn ìdígi kejì àti ìdígi kẹta o, wọ́n dá dúró, àwa ìdígi mẹ́ta á dá dúró o. Mo ní sọ wá lè jẹ́ pé àwọn ìdígi méjì yẹn kọ́ ò lọ́ mẹ́jọ mi wá o. Ìgbà táwọn yẹn dẹ̀ rí pé àwọn olóyè dẹ̀ rí pé ah, wọ́n ní ọmọ Àìná ní ìwọ̀n. Mo ní bẹ́ẹ̀ ni sà. Nọ́mbà ní òkè máa lọ o. Tí kábíyèsí bá dẹ̀ dé, àjíṣẹ́ fún kábíyèsí. Mo bá dẹ̀ padà sí ilé tèmi. Ṣùgbọ́n tó tún di bí ọ̀sẹ̀ kan ṣe ni mo tún róníṣẹ́ ọba ẹ̀gẹ́ tó tún ní kábíyèsí ń gbé mi. Mo ṣàdọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí náà wá sọ òdìbò. Kábíyèsí wa ni à ń gbọ́, wọ́n sọ pé ó sọ pé ọmọ Àìná ni ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ló mọ́jọ́ ìwá pé òun ṣòrìṣà nulẹ̀. Mo ní olóríṣà ni mí tòótọ́. Mo ní ibi tí mo dẹ̀ ń lò ní ibẹ̀ kò ṣe space anybody, kò ṣe space wọn, space tó tọ́ sí ìyá mi ń bẹ̀, ibẹ̀ ni mo wà. Àwọn ìdígi kẹrin tó yẹ pé space ti wọn náà, àwọn náà yọ̀ǹda àyè yẹn fún mi pé kí n máa lò ó, pé kò sí problem. Mo ní so mi ò, òótọ́ ni mo kórìṣà síbẹ̀, ṣùgbọ́n mi ò disturb anybody. Mo ní ṣùgbọ́n yà mí lẹ́nu pé àwọn tẹ̀sán pé wọ́n mẹ́jọ mi wá ìsìn, wọn ò sí bí báyìí. So bí afọ́ báwọn náà bá ní nǹkan tó fẹ́ sọ, so that wọ́n á lè sọ. So ọ̀rọ̀ yẹn ṣá wà, àṣà ọ̀rọ̀ yẹn yanjú bá ṣe bí yẹn ṣe lọ nìyẹn. Èmi ṣá padà sílé mi. Kábíyèsí lè ránṣẹ́ pé mi láti gbà yẹn, mi mọ̀ nǹkan tí bí èsì tí kábíyèsí dẹ̀ fún wọn padà, èmi ò mọ̀. Èmi mo wà lé tèmi. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe ló dẹ̀ di February this year, mo wà ní mo wà ní ilé lọ́jọ́ yẹn ni mo ṣe gbọ́ kókókókó lẹ́nu ọ̀nà gbàgbàgbàgbà. Àyà mi ti wọ́n kọjá pé àwọn olóko lẹ́nu. Mo kàn rí wọ́n ṣílẹ̀kùn ilé mi ní gbùngbùn. Làwọn officers méjì bá wọlé, ọkùnrin ṣe mọ̀ mi dé pé obìnrin àtàwọn ọmọ kékeré ni mo gbé lọ́mọ mi kan ti lọ sí school, èmi tó pọ̀ ni mo wà ń lé. So bí ọmọ mi ṣe ní, bí mo ṣe ní, "Ẹ jọ̀ọ́, má bínú, mi ò mọ̀ yín rí o." Ẹ wá ní ẹ, "We are from the state CID Eléwéran Abẹ́òkúta." Mo ní kí ni? Mo ní ṣé kò sí o? Wọ́n ní ẹ, "Are you Ọmọlára Ìfúyèkùn Àìnà?" Mo ní yes. Wọ́n ní "You are under arrest." Ah, mo ní, wọ́n ní ẹ, "What do you do?" Mo ní I'm a traditionalist. Ìgbà tí Elédùmarè máa ṣe, èmi sì tẹ̀ nílẹ̀ tí a fẹ́ dáyọ̀ kan lóhùn lọ́jọ́ yẹn. Mo ní I'm a traditionalist. Mo lóníṣẹ̀ṣe ni mí o, olóríṣà dẹ̀ ni mí. Wọ́n máa ní ẹ, "You have to follow us to Abẹ́òkúta." Mo ní ah, ẹ má bínú o. Mo ní ní aago tẹ wá yìí o, èmi ò lè tẹ̀lé yín lọ sí Abẹ́òkúta o. Mo ní torí pé mo ní ọmọ ní school, màá lọ mọ́mọ́ mi ní school, kò sí yẹn tó máa bá mi mọ́mọ́ mi. Mo ní sọ nǹkan tẹ bá torí ẹ̀ wà ní kẹ́ ẹ sọ. Wọ́n ti kọ́kọ́ rán sọ pé no. Mo ṣe kí fóònù mi mọ́lẹ̀ ní bá pe gbogbo àwọn ẹ̀gbọ́n mi, bá fi sí conference call gbogbo wọn bá. Mo ní mo wà ní lẹ́sìn, àwọn kan dé o, wọ́n náà wọn from state CID o, àwọn ọkùnrin méjì o, ṣé kí n gbé sí fídíò ìkẹlẹ̀ rí wọn o? Wọn láwọn mú mi lọ sí Eléwéran lábẹ́òkúta o, pé mo wà under arrest o. Mo ní wọn kẹ̀ sí sọ̀kan tí mo ṣe. Báwọn ẹ̀gbọ́n mi ṣe wọ̀ mọ́ lọ́wọ́ nìyẹn. Ah, this is pé Nàìjíríà náà ti di civilized country now. Bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ṣe máa wọlé èèyàn tẹ́ máa sọ pé she's under arrest, tẹ́ máa fẹ́ máa gbé lọ. Ṣe ti ṣe ní search warrant ni? Ó yá, ẹ mú ID card yín wákàtí ẹ̀rí kìíní kan. Wọ́n máa ṣáà flash ID card wọn. Mo ní, how am I sure that Abẹ́òkúta lè ti wá tó ilé ìwé, bóyá police ní or not? So eventually, àṣé wọ́n ti wá pẹ̀lú lẹ́tà. So wọ́n eventually drop lẹ́tà tó mú wá pé wọ́n invite me Questioning. Ah, mo ní okay. So a ṣá lọ sí, in that case, mo ṣe get lawyer nìyẹn. Ìjọ tó yẹ kí n lọ, a ṣá lọ sí Abẹ́òkúta. Before kí n tó lọ sí Abẹ́òkúta yẹn, on the second gangan ní birthday mumsy mi. A dẹ̀ ti ní plan 75th birthday mumsy mi, so a ti ní plan pé a fẹ́ ṣe ní Ìjẹ̀bú Òde. So mo kọ́ drop every other thing tí mo ṣe pé I have to go and attend to the birthday first. So ibi birthday yẹn ni mo wà, ó kàn di ọwọ́ ìrọ̀lẹ́, mo kò rí pé àwọn èèyàn kan tó jẹ́ ará àdúgbò wa, they started calling my line. Ah, mo ṣàwọn pé kí ló dé tí táwọn èèyàn ní pè mí. Mo wá bọ́ta, mo pick ẹ̀. Èèyàn kan wá ní, "À, ẹ bó lẹ wà?" Mo ní, "Kí ló dé?" Ó ní, "À, àwọn ẹ̀gbọ́n yín wọ́n ti dé o, wọ́n wà ń lé ní Ìpẹ̀rù, wọ́n ti destroy gbogbo nǹkan yín o." Mo ní, "À," mo ní, "ṣé wọ́n jálẹ̀kùn mi wọlé ni?" Èmi sọ bí àwọn jálẹ̀kùn. Ó ní à, pé òun ò tiẹ̀ mọ̀, pé òun kàn rí wọn, wọ́n kàn ṣáà ń parí gbogbo inú ilé, pé wọ́n tún bọ́ sádùúgbò, wọ́n bá wọn kàn jà, wọ́n ṣáà ń sọ̀rọ̀, pé wọ́n ṣáà ń sọ pé, "Ah, if you see her today," wọ́n ṣáà ń threatening pé ní yìí ló máa kúrò nílé. Ah, mo ní èmi ibi tẹ́mi wá sí, èmi ò lè máa rush. Mo ní ṣùgbọ́n kò sí problem. So ìgbà tó dọwọ́ ìrọ̀lẹ́ pátápátá bí mo ṣe alẹ́ ẹjọ́ yẹn, kò yẹ kí n padà wá sí Ìpẹ̀rù torí iṣẹ́ bóde ni mo ní plan láti sùn síbọ̀. Bẹ́ẹ̀ ni yẹn sọ fún mi fún wọn ara rẹ̀, mo sọ pé mo ní òkè, kò sí problem. Mo yẹ make sure pé àwọn guest ti lọ and everything. Mo ṣe padà sí Ìpẹ̀rù lọ́jọ́ yẹn nìyẹn. So ìgbà tí mo máa délé báyìí, ṣe ni mo rí Gbẹ̀ngà àti Sunday Àìná yẹn, àwọn méjì yẹn ni mo rí. So tó ń kúrò nínú compound, they were leaving the compound.
Gbẹ̀ngà Àìná àti Sunday Àìná.
Gbẹ̀ngà Délé Àìná àti Sunday Àìná, àwọn méjì tí mo rí nìyẹn, and they saw me. So mo ṣáà wọnú ilé, mo ṣílẹ̀kùn mi, mo wọlé. Gbà tí mo wọlé, mo drop bag mi, mo wá lọ sínú compound. Mo wá rí pé àwọn òrìṣà kan wà tó yẹ pé tá a bá mú lélẹ̀, a kì í mú wọn sínú ilé, inú compound la máa mú wọn sí. Mo rí pé wọ́n ti destroy gbogbo àwọn ìkòkò òrìṣà yẹn, wọ́n ti destroy ẹ̀, wọ́n fọ́ gbogbo àwọn nǹkan mi tí mo gbé sínú compound bẹ́ẹ̀, wọ́n ṣáà bàjẹ́. So gbà tó dàrú ọjọ́ kejì, mo lọ get photographer. Mo wá, mi ò fọwọ́ kàn ní pé photographer snap gbogbo àwọn nǹkan tó ń destroy ni. Gbogbo ibi tí mo gbé àwọn òrìṣà sí yẹn, wọ́n kọ "Jesus is Lord", wọ́n ṣe sign of the cross sí gbogbo ara bẹ̀, wọ́n ṣáà kọ oríṣiríṣi sí kinní kan. I didn't touch it. So ìgbà tí àdèdè, ìgbà tó dẹ̀ di ọjọ́ tó yẹ ká lọ sí Eléwé Ẹran, mo lọ. I think that was on the third or fourth. So mo lọ appear ńbẹ̀. So ìgbà tí mo lè dé bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá ní ẹ, "There is a petition against you." Mo ní, "Petition kẹ̀kí náà ni mo ṣe?" Wọ́n ní ẹ pé some people, wọ́n wá sọ pé ìgbélé kan ní Ìgbẹ̀rù. Mo ní bẹ́ẹ̀ ni, ilé kan ní ilé bàbá mi ni mo gbé Ìgbẹ̀rù, pé mo demolish building kan bẹ́ẹ̀. Mo wá sọ pé ní ẹ ti ẹ̀gbọ́n náà, mo wá sọ fún àwọn wọ́n ṣàfihàn mi ní ìwé nǹkan petition. Mo bá dẹ̀ kọ́, mo ní ọmọ 24 ni bàbá mi bí, káàtà sọ pé àwọn mẹ́ta ni wọ́n ti ṣàlàyé sí. Mo ní ṣùgbọ́n ọmọ 24 yẹn, 22 ní position mi ń bẹ̀, àbúrò méjì péré ló wà lẹ́yìn mi. Mo ní sọ ṣó possible kan kí fẹ́ take any decision ní ilé yẹn, kó jẹ́ pé mi nìkan ni mo máa dá nìkan take decision fún wa parọ́ mọ́ mi pé mi mo ní agbára wo ni mo ti ní gan tí mo iṣan wo ni mo ní tí mo fẹ́ fi demolish ilé? Mo ní sọ, mo ní there has been a lot of several other small small buildings ta nínú ilé yẹn tẹ́ pé àwọn tó wá, àwọn Gbẹ̀ngà tó ń mẹ́jọ wáyé, àwọn náà destroy ẹ̀, àwọn náà demolish ẹ̀. Mo ní so, mo ní probably they are the one that came to demolish it. Àwọn yẹn ṣàníyàn, "But you are living in the house." Mo ní, "I'm living in the house in total, but I don't have a say when it comes to the inside the house. Apartment níbi tó jẹ́ ti àwọn ọmọ ìyá mi ń bẹ̀, ibẹ̀ lèmi wà. Mi ò dẹ̀, most of the time mi ò tiẹ̀ lọ sínú compound, the rest of the compound ẹ̀mí kankan, except money kan ṣe bẹ́ẹ̀." Mo ní so I don't know anything about the demolished building. Èmi nìkan kọ́ náà invite the time yẹn, wọ́n invite another of my brother. So eventually gbogbo wa ṣáà lọ. So gbàtí wọ́n case yẹn ṣáà dókè lọ́dọ̀ àwọn ọ̀gá, mo dúpẹ́ lọ́wọ́ Nigerian police, they really tried. In fact, mo wà surprise, mi mọ̀ pé àwọn ọlọ́pàá wọn ṣiṣẹ́ takuntakun báyìí. So case yẹn wá ṣáà dé òkè, àwọn junior clerk yẹn wọ́n ní, "Ah, eléyìí ò ṣe pé case yìí wọ́n lókè lọ́dọ̀ àwọn ọ̀gá o." Àwọn náà wá wá sí Eléwé Ìran lọ́jọ́ yẹn. They were there. Sunday Aina was there, Feyi Aina was there, Gbẹ̀ngà Aina was there, Bukola Aina, wọn èyí náà wà ń bẹ̀. So ìgbà our lawyer was there, they also brought their lawyer. So ìgbà tí àdẹ̀dọ́dọ̀ àwọn ọ̀gá lókè, àwọn ọ̀gá bá ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Kí nìkan?" Lọ́ máa ní ẹ àbúrò àwọn yìí, ó ṣe òrìṣà ńlẹ̀ bàbá àwọn ẹ̀rù ló gbé bẹ̀, ó demolish building, ó ṣe kinní kan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí máa sọ gbogbo máa yẹn máa ní is okay. Máa yẹn máa ní okay. He now look at the petition, wọ́n ní ọmọ bàbá kan náà ní gbogbo yín, pé gbogbo yín Àìná, Àìná, Àìná ni mò ń rí yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Bàbá yẹn máa ní ọ̀gá wa ní ilé tí pé àwọn máa dá ẹ pé òun ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ pé ṣùgbọ́n òun máa dá ẹjọ́ yìí according to Yorùbá customary law lòun ṣe máa dá o. Ó ní gbogbo ẹ̀yin tẹwàá mí ìbàyẹn sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè jù mí lọ o. Ó ní ṣùgbọ́n ẹjọ́ bí wọ́n ṣe dájọ́ nílẹ̀ Yorùbá lòun ṣe máa dá. Ó ní ẹgbẹ́jọ́ wá ní ìsìn, ẹ sọ pé ọmọ bàbá kan náà nìyí, àbí pé kájà sọ pé ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí yín.
Wọ́n ní yẹn, wọ́n ní so, ó ní so ṣe wá fẹ́ prosecute pé tó bá tẹ̀jẹ̀ pé àbúrò yín ló wá demolish building yẹn, ó ní ṣe fẹ́ rán àbúrò yín lọ sẹ́wọ̀n ni? Ó ní of which obìnrin ni. Ó ní gbogbo yín tẹ́ ti dàgbà yìí, ó ní àwa tó jẹ́ àbúrò tó dájọ́ fún wa lọ́jọ́ yẹn, wọn ti wọ́n máa jù mí lọ díẹ̀ ni wọ́n á fi jù mí lọ. So àwọn ẹ̀gbọ́n mi tó wà ń bẹ tẹ́ pé wọ́n tún dàgbà jù mí lọ, tó dàgbà jù ní yẹn lọ́wọ́ à ń bẹ. Wọ́n wá sọ fún wọn ní ṣé ló yẹ káwa lọ jà ń tà kọ́ kẹjọ wá bá yín, ẹ̀yin àgbàlagbà yìí, kẹ dájọ́ fún wa pé ètò máa bó lẹ́gba nù wa, kẹ bó lẹ́gba pé gbàtà yẹn àgbàlagbà yìí tẹ wá ń ṣe láńgbáláńgbá pé ilé tí ò bá tòrò, àwọn àgbàlagbà abẹ nìkan lọ mú. Ó ní definitely tó bá tẹ̀lé pé ní tòótọ́ làbúrò yín demolish something àbó tẹ̀sẹ̀ anything, á jẹ́ pé ẹ̀yin àgbàlagbà tẹ wà ń bẹ, that means something is wrong, pé tí nǹkan bá ti bàjẹ́ látòrí tó bá ti wọ́ pé àtúnṣe ni pé bàbá pé so ó ní òun náà ọmọ Yorùbá lòun, pé ṣé fẹ́ kó máa dájọ́ fún àwọn àbúrò yín àtẹ̀gbọ́n yín, bàbá kan lórí ẹ̀ sọ pé ẹ preserve policy àti legacy tí bàbá yín fi lélẹ̀. Ó ní so pé ṣe fẹ́ rán àwọn àbúrò yín àtàwọn ẹ̀gbọ́n yín tẹ kọ́lùkọ́ wọn sínú petition, ṣe fẹ́ fẹ́ wọn lọ sẹ́wọ̀n ni? Bọ̀dá yẹn máa da ẹjọ́ yẹn dáadáa o. In fact, bàbá bọ̀dá yẹn sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ bí ọmọlúwàbí, bí ọmọ Yorùbá tó tọ́ tó tọ́. Tó bá jẹ́ pé gbogbo yà mọ̀ mọ̀yàn lélẹ́wé ẹran níṣẹ́ náà máa sọ pé mo ti lọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni mo pé mo yàn kankan bẹ́ẹ̀ lẹ́yìn mi ni mo ń lọ, mi mọ anybody. So nígbà tí bọ̀dá yẹn dẹ̀ bá gbogbo wa wí, bọ̀dá yẹn dẹ̀ sọ, ó ní ẹ lọ fa àwọn àbúrò yín mọ́ra. Ó ní gbogbo nǹkan tẹ́ sọ pé ó ṣẹlẹ̀ ńlẹ̀ yín ẹ, ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ó ní gbogbo ẹ̀ tẹ́ bá pe àwọn àbúrò yín mọ́ra, gbogbo ẹ̀ lẹ́ máa sort out láàrin ara yín. Ó ní pé this crisis kò ní ìdí pé ẹ gba ọlọ́pàá. Ó ní we have more important things to do ní Eléwé Ẹran, pé àwọn tó ń gérí èèyàn, àwọn tó ń lọ jalè, tó ń ṣe gbogbo wọn wà bẹ́ẹ̀, wá ń gbọ́rọ̀ family matter, ẹ̀ wá ń gbé wá sí Eléwé Ẹran bíbá ẹ̀ pé kò sí police station ní Ìpẹ̀rù ni? Gbogbo wọn ni a ti lọ sí police station, a lè ti kóra wọn lọ police station Ìpẹ̀rù rí several times, ẹ pé àwọn kan á bára wọn jà, wọn lọ kárù fún yàn kan lórí oríṣiríṣi sin oríṣiríṣi tó ti wà underground tẹ́lẹ̀ tẹ́lẹ̀, pé wọ́n ti mọ̀ wá ní police station Ìpẹ̀rù yìí. So ó ní case yìí pé family issue lélẹ́yìí, eléyìí ò ń ṣe criminal case àbí nǹkan tẹ́ bá máa gbé wá sí bíbá, pé ẹ máa lọ lé yín, ẹ lọ yanjú ẹ̀ lé. Àwọn ọlọ́pàá dẹ̀ dì wá, wọ́n dẹ̀ ní pé ẹ̀yin àbúrò náà, táwọn ẹ̀gbọ́n yín bá ti pè yín pé ẹ jẹ́ ká sort issues tó wà lẹ́yìn o, ẹ oblige wọn, ẹ jẹ́ kí gbogbo nǹkan tán, kí ẹbí ìkú dẹ̀ máa lọ nírọ̀wọ́ rọ̀ sí pé ẹ má bàrà yín jà. Kí lẹ́yìn pé bàbá yẹn tó dájọ́ ní oníkàmọ́sọ̀ làwọn náà ti wá, pé in fact àwọn ọmọ tó jẹ́ ọmọ àwọn ọmọ bàbá àwọn làwọn bá ṣe jùjú àwọn ọmọ ìyá àwọn lọ. Nígbà míì o lè fi pé àwọn ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀, pé ṣó jẹ́ pé ọmọ bàbá yẹn ló máa jẹ́ èèyàn tó máa ní cordial relationship pẹ̀lú. So wọ́n dẹ̀ dismiss wa, àlè lọ́lé. To my surprise, èmi ò pé òkè bí àwọn ẹ̀gbọ́n mi ò tá bá dẹ̀ délé o, wọ́n máa ṣe bí a ṣe máa parí nǹkan tó wà lẹ̀, wọ́n á pè everybody pé kakọ̀ tún kakọ̀ sí kí gbogbo wọn bá dẹ̀ tó dísọ ara wọn, kò sí nǹkan tó tí mo rí mọ́. Wọn ò sọ pé a fẹ́ parí anything àbí anything, olúkálùkù ṣáà lọ. So after that, wọ́n tún ṣe gbé another grave ìgbésẹ̀ nìyẹn, which I have my reasons why I don't want to mention that one on live. So Elédùmarè tún ṣeun, mo tún ibẹ̀ yẹn náà àtúwọlé rọ́ńbẹ̀. Mo lọ sọ pé àwọn tó mẹ́jọ mi wá yìí o, tó fẹ́ bá wọn náà mú wá síbí o, báyìí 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 lọ́rọ̀ ṣe rí o. Ọ̀rọ̀ ogún ni wọ́n ń jà sí, kò ṣe pọ̀rọ̀ pé bóyá èèyàn kan ṣe bọ àbí èèyàn kan ṣe tuntun bí yìí o àbí anything o. Tí má dẹ̀ ṣe bọ́ mi tí mo ṣe tuntun mi, orí ajá, orí ẹran, adìyẹ, tòlótòló, eku, ẹja ò là ń lò ó. Mi ò gba ẹ̀jẹ̀ yan o. So olóríṣà ni mí o. Mo lè ṣàlàyé fún wọn. Bàtàwọn yẹn náà dẹ̀ rí pé bí nǹkan ṣe ń lọ, wọ́n dẹ̀ juwọ́ lẹ̀ pé, "Madam, wo dey go, na your brothers, àwọn náà gbé, ó dàgbà, àwọn náà wá kó bá yín bíbá kíníkan kíníkan." Wọ́n tún rí pé ibẹ̀ yẹn tún lulẹ̀. So èmi fi pé bóyá everything ti wà okay. Gbà tó di May, mo fẹ́ ṣe ọdún òrìṣà mi ní May 11 ní ọdún yìí. So a ti ń ṣe gbogbo planning. Gbogbo wa la mọ̀ nínú ìṣẹ̀ṣe, tá a bá fẹ́ ṣe ọdún bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ bí a week planning la máa ní, tá a ti máa bọ Èṣù, bọ Ògún, bọ àwọn kọ̀ọ̀kan, bọ eégún ilé, bọ òrìṣà ọjà, ṣe gbogbo ẹ̀. So a ti ń ṣe gbogbo àwọn yẹn lọ on the ground. Ó kàn kù 2 days to the main event, bí àwọn mummy kan tọ́jú lóríṣà nílùú Ìpẹ̀rù bó ṣe pè mí nìyẹn pé àwọn èèyàn kan máa wá sọ́dọ̀ àwọn, wọ́n máa wá sọ kókó fáwọn pé kí n máa bọ̀ ní sìn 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 sìn. Ah, wọ́n bá tún wò pé irú kí lélẹ́yìí adẹ̀wà níbi tá a ti ń bọ Ògún lọ́wọ́. Aṣáfi padà ṣe bògún yẹn tán lálẹ́, mo bá lọ sọ́dọ̀ mummy yìí. Àti mo débẹ̀ náà, bá ní èèyàn kan ló wá sọ kọ̀ọ̀kan fáwọn, pé àwọn dẹ̀ sọ pé báwọn ṣe wà àgbàlagbà làwọn, àwọn òkè bá nǹkan ní nǹkan jẹ́ o, pé ṣùgbọ́n ẹni yẹn ó sọ pé ọdún tá a fẹ́ ṣe yẹn, a gbọ́dọ̀ ṣe o, pé pẹ́kẹ́ ò gbọ́dọ̀ mí o. Ah, ah. Mo ní pẹ́kẹ́, mo ní ṣe àtọ̀dọ̀ kábíyèsí mẹ́wàá ẹ̀ṣẹ̀ mọ̀ kékeré pé mi jẹ́ lóríṣà tí mo ṣe débẹ̀rù. Wọ́n ní a kì í ṣòrìṣà lódò kí làbẹ́ máa mọ̀ sí.
Gbogbo àwọn olóríṣà tó wà ní Ìpẹ̀rù pátápátá lèmi ti lọ bá pé mo fẹ́ ṣọdún òrìṣà mi o. Èyí tó máa gbọtí, èyí tó máa gbéku, èyí tó máa gbẹja, èyí tó máa gbòbì, èyí tó máa gborógbó, èyí tó máa fún lówó pé mo fẹ́ ṣọdún òrìṣà mi o. Èyí tó máa gbọtí, èyí tó máa gbéku, èyí tó máa gbẹja, èyí tó máa gbòbì, èyí tó máa gborógbó.
Ẹ jẹ́ bá wa mute o, Ìfẹ́ Gold.
Okay.
Sister Ìfẹ́ Gold, ẹ mute o. Okay, ó yá, continue.
So mummy yẹn náà, mo ti lọ rí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo fẹ́ ṣọdún òrìṣà mi, pé torí pé mo ṣẹ̀ṣẹ̀ dé pé olóríṣà èmi náà, olóríṣà ni mí o. Mi ò kàn pariwo ẹ̀ síta pé ṣùgbọ́n mi ì lè fẹ́ ṣe irú nǹkan bẹ́yẹn tó pọ̀ bẹ́yẹn ní ìlú, kí n má pe àwọn olóríṣà tó wà ń Pẹ̀rù pé mo pè yín o, pé tó àwọn ìyá olóríṣà mi o, níbi tí mo ti dóṣù o àti ní àwọn ibi tí mo ti ń bá ṣe o, wọ́n máa wá láti ọ̀dọ̀ títí wọn bá mi ṣe, pé ṣùgbọ́n mo pe gbogbo àwọn olóríṣà tó wà ń Pẹ̀rù náà kó wá darapọ̀ mọ́ mi. So ìyá yẹn nígbà tẹ́ni yẹn dé tó sọ̀rọ̀ nípa àwọn kọ́kọ́ pé ta ló ń jẹ́ Ọmọlára, páwọn tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé mi ni. Nígbà tó wá dára páwọn pé ṣọ́ọ̀bù ìṣẹ́ ọmọbìnrin tó wá sí ọ̀dọ̀ àwọn bí tó wá sọ fáwọn pé òun fẹ́ ṣọdún òrìṣà yìí, wọ́n ṣe ránṣẹ́ pé mi mo ṣáà débẹ̀. Mo bá ní àwọn bá ní àwọn sọ fẹ́ nìyẹn pé àwọn ọba kan ní nǹkan jẹ́ o, pé ṣùgbọ́n àwọn sọ pé ṣó lè ẹni yìí ṣó lè sọ ń ṣojú ẹni tó fẹ́ ṣe nǹkan. Wọn ló sọ pé hẹn bébí lè ṣe débẹ̀ tí mo dọ́dọ̀ wọn lọ́wọ́ pè lórí fún ẹnìyẹn lórí fóònù pé ẹ̀ǹtẹ̀ mẹ́jọ ẹ̀wà ó ti wà ń bí o, ẹ máa bọ̀. Ọmọkùnrin náà dé, very tall and hefty guy. Ó introduce ara ẹ̀, ó dárúkọ ara ẹ̀, which I don't want to say online. So ìgbà tó dé, wọ́n dárúkọ ara wọn pé ìlú Ìpẹ̀rù làwọn náà ń gbé, kíníkan kíníkan, pé àwọn sẹ́yìn ló lè jẹ́ Ọmọlára fún ìbò àìná. Mo ní bẹ́ẹ̀ ní sà, èmi ni mo jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn fẹ́ fún yín nímọ̀ràn ní o, pé àwọn ti rí àwọn màmá màmá dẹ́nu sọ pé káwọn sọ ṣojú yín, pé àwọn dẹ̀ mọ̀ pé àwọn ò lè má sọjú abẹ kò pé kò sí bí ó tó gbókùn ṣe lè burú tó sàwọn òru tó àwọn máa torí bọ̀ ni. Mo ní òkè, mo ní ẹ tẹ bá rí kẹsọ̀. Wọ́n ní ọdún tẹ fẹ́ ṣe yẹn o, àwọn máa gbà yín níyànjú kí gbẹ̀kẹ̀ kó má mì. Ẹ lè gbé sí ọdún tó ń bọ̀ o, ẹ lè gbé sí ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ẹ lè gbé sí oṣù tó ń bọ̀ o.
Níyẹn já sí wípé wọ́n wá threatening yín, but with subtle mouth.
Bẹ́ẹ̀ ni. Mo wá ní, mo ní ẹ má bínú sà, mo ní ṣé kí ni ìdí? Mo ní bóyá ó ní nǹkan tẹ rí ṣe mo tó fi sọ bẹ́ẹ̀. Mo ní bóyá tẹ bá sọ dín yẹn fún wa, bóyá táwa bá padà délé, èmi á lọ dáfà sí màá lọ bèrè. Mo ní ṣùgbọ́n ibi tèmi tọ́ ìrìn àjò yìí dé tí níbi ọdún yìí gan, Ifá gan ni mo fi tọ̀. Ifá dẹ̀ sọ pé kí n máa go ahead, kí n lọ ṣe. Wọ́n ní àwọn ò ní nǹkan táwọn fẹ́ sọ jù yẹn lọ. Wọ́n ní, mo ní okay. Mo ní in that case, tẹ́ bá ti wọ́n ní pé kinní kan ló ń ké lẹ́yìn òru tó fi ń bóyá sọ nìyẹn pé àwọn kan ló mú ẹjọ́ yín wá wípé ọdún yẹn kò gbọdọ̀ ṣeé ṣe, pé pẹ́kẹ́ ò gbọdọ̀ mì. Mo ní, mo wá sọ fún wọn, mo ní bàbá, mo ní ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn ìyá lóríṣà tó wà bẹ́ẹ̀, nítorí ìyá yẹn ti pa àwọn ìyá lóríṣà kan ní ìlú tó wà pẹ̀lú wa bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo ní ẹ ṣé gan, mo dúpẹ́. Mo ní ṣùgbọ́n mo yẹ sọ́lọ́jọ́ yẹn lọ́nà rẹ̀, mo ní tó bá jẹ́ pé ní tòótọ́ làwọn gbarúmọlẹ̀ pè mí, tó bá jẹ́ ní tòótọ́ ni àwọn òrìṣà lé ìyá mi, òrìṣà lé bàbá mi náà pè mí pé kí n wá jókòó táwọn, tó bá jẹ́ ní tòótọ́ ló jẹ́ pé ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọdún yìí báyìí, Ifá fúnra ẹ̀ ló tọ́nà pé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí, àsìkò tí tọ́ táwọn òrìṣà ẹ fẹ́ ṣọdún o, tí mo dẹ̀ ní fífà tọ̀ láti ibi tí mo ṣe dé débi tí tó délé nìyí. Mo ní ọdún yẹn ó máa ṣe é ṣe láṣẹ Èdùmàrè. Mo ní láṣẹ láṣẹ Àkẹsàn Baálẹ̀ ọjà, láṣẹ mọ́dánà, láṣẹ gbogbo àwọn barúmọlẹ̀ tọ́nà mi ṣe. Mo lọ́dún yẹn máa ṣe. Mo ní ẹ ṣé sà, mo dúpẹ́ o. Mo yẹ dìde níwájú wọn nìyẹn, tèmi lọ sọ́nà lé àwọn ìyá yẹn ní à mo sọ̀rọ̀ gbéraga nìkan nìkan, mo bẹ ogun, ẹ má bínú. Mo ní ṣùgbọ́n bí mi ṣe máa sọ ni mo ṣe sọ yẹn. Ní ọmọdé òkè mo rí jẹ kó má ra lọ́wọ́. Mo ní àwọn náà ti sọ pé kò sí nǹkan tá a lè ṣe sí pé ọdún yẹn kò gbọdọ̀ ṣeé ṣe. Mo ní mi dẹ́ sọ fún wọn pé ọdún yẹn ó máa ṣeé ṣe. Mo nítorí ẹni tó bá sọ pé kébì má ṣe ọdún yẹn, á jẹ́ pé ẹni tó bá wá yọ̀ fún máa gbé lọ́mọ lọ ni. Mo nítorí ẹni tó bá dájọ́ ayọ̀ síwájú, àjọ ayọ̀ tètè mi o, kò sí nǹkan tó máa yẹ. Bá sọ bẹ́ẹ̀ fún wọn, mo ṣe lọ lé mi nìyẹn. Báwo dẹ̀ ṣe délé, báwa náà ṣe bẹ̀rẹ̀ sí máa tẹ bọ́tìn náà nìyẹn pé ah, at least nínú Ìpẹ̀rù, Elédùmarè ṣeun, àwọn bá ń mọ̀lẹ́ ṣeun, àwa náà ṣe láwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ta lè pè pé ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ó dé, ó ti délẹ̀ o. Mo ṣe bẹ̀rẹ̀ sí máa pe àwọn èèyàn, bá ṣe bẹ̀rẹ̀ sí máa tẹ bọ́tìn nìyẹn. Gbàtẹ ọwọ́ ṣàkànwọ́, ẹsẹ̀ kan ẹsẹ̀, ọkàn ẹ̀ tó mú message wá fúnra rẹ̀, ó kàn lára. So wọ́n dẹ̀ paná, àwọn àgbàlagbà wọ́n bá wa paná ọ̀rọ̀ yẹn síbẹ̀. Gbàtọ́ paná ẹ̀, àwọn ọmọ àwọn pé ṣíṣe túnṣì kù. Bó ṣe di ọjọ́ before the day, bá ṣe lọ sí Our area command nìyẹn. A lọ seek for police protection because ẹni wọ́n ti sọ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ọlọ́ní party yẹn o, they will pin it on me, pé gbogbo àwọn guests mi o, I should watch out for them, àtẹ̀mí fúnra mi o, àtàwọn ọmọ mi o, pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ o, orí mi, èmi ni mo dálẹ̀, orí mi ló máa dá sí o. Bá ní mo ní dandan lèmi máa dá sáwọn ọ̀gbárùn mọ́lẹ̀ lọ́rùn. So bá ṣe lọ sí fún police protection nìyẹn. Táwọn èèyàn bá wo pictures tí mo post nígbà ọdún mi ní May, wọ́n máa rí pé àwọn police van wà níbẹ̀ níbi ọdún yẹn, ní ọjọ́ yẹn níbẹ̀. So táwọn èèyàn bá wo àwọn pictures tí mo post ní May yẹn after the ọdún, àwọn ẹ̀bàrà àwọn police van wọ́n tẹ̀lé àwọn police yẹn, wọ́n tẹ̀lé wa lọ bàtà lọ sódò, wọ́n dúró tì wá títí látàárọ̀ títí tàfi ṣe gbogbo event yẹn tán. Elédùmarè dẹ̀ ṣeun, àgbọ̀ nǹkan kan. Wọ́n tún ṣe rí pé ìyẹn tún fail báyìí, pé wọn ò tún rí yẹn ṣe. Bí Gbẹ̀ngà yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn, pé ìyẹn Gbẹ̀ngà Délé Àìná yìí, òun yẹn particularly, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ọmọ burúkú, ọmọ àlè yìí, ó máa sọ sí voice báyìí tó máa send ẹ̀ ní o, tí mo dé táwọn èèyàn dẹ̀ send ẹ̀ sí mi. Ọmọ burúkú, èmi ni ọmọ burúkú, ọmọ àlè yẹn o, ó fẹ́ bà legacy bàbá wa jẹ́, ó lọ ń ṣòrìṣà nílé bàbá wa, gbogbo èèyàn ló ń pè òun. Ó bẹ̀rẹ̀ sí máa rant, kò sí nǹkan tí yóò sọ tán. Gbọ́ tó bá bú mi, tó bú mi bú mi, á bú ìyá mi. Tó bá bú mi bú mi, tó bú ìyá mi tán, á bọ́ sórí olórí ẹbí wa, Dr. Táyé Àìnà, á bú yẹn, á bú àwọn ẹ̀gbọ́n tó máa wájú ẹ̀bọ̀dá tó ń dá, á bú wọn, á bú àwọn bọ̀dá Dèjì, á bú gbogbo àwọn ẹ̀gbọ́n mi tájọ wà together tọ́jọ́ ní kí n kó wálé, á bú gbogbo wọn lẹ́yìn kọ̀ọ̀kan, á bú ìyá àwọn ìyá tiwọn náà tán ti kú sínú grave, á bú wọn, á ṣe gbogbo pèmí kàn pé ọ̀bọ̀ tó máa ń tó tantrum tó máa ṣe bí kíní ẹ ṣáà ká máa wò ó ràn tiwa, àwa kàn ń wò ó ràn náà ni. But ṣe ló dẹ̀ di of recent, ó tún ṣe bẹ̀rẹ̀ adẹ̀wò pé bóyá kálukú dẹ̀ ti dákẹ́ nígbà tó rí pé bóyá àtúnfóun lé sí mọ́, tó bá tún ti post kíní ẹ̀, ó tún gbé gbogbo picture tí mo post sórí Facebook, gbogbo ẹ̀ ló tún gbé tó ń post ẹ̀ sí ibẹ̀, tó sọ pé ẹ this bastard, this kìíní kan, ẹ ó lọ ń ṣòrìṣà lé bàbá wa, òrìṣà yẹn òun sì máa wá kó gbogbo ẹ̀ dànù, ó máa ń ṣe kìíní kan mi ìdá lóhùn. So bó lè ṣe di recently nìyẹn, bó ṣe tún send voice nìyẹn, ló bá bẹ̀rẹ̀ sí pé máa sọ pé inú voice yẹn, ìkan nínú àwọn voice yẹn wá ní ẹ ọmọlára yẹn, ọmọ àlè yẹn tó ń ṣòrìṣà nínú ilé yẹn, Ọlọ́run ṣe àwọn ọlọ́pàá kúkú ti ń wà. Mo kọ́kọ́ ń wò pé àwọn ọlọ́pàá wà mí, kí náà ni mo ṣe? Ẹ wọ́n sọ pé ó ń ṣe ritual killing, ó ń lo orí àwọn èèyàn, ó ń ṣe human sacrifice. Eré ni gbàtọ́ kọ́ ṣàkókò kọ́kọ́ sọ̀rọ̀, mo ṣáà ń wò pé mo ní bọ̀bọ̀ yìí tó máa ṣe bí ẹlọ́dẹ orí, ó tún ti dé. Mo ní wẹ́wọ́ ẹ fi ilẹ̀. That same voice ló bá tún sọ pé ẹ òun kúkú ti gbọ́ information pé ọmọ kan o, wọ́n gbé wọnú ilé Lára o, ọmọ yẹn ò jáde o. Àwọn òbí ẹ̀ gbàtọ́ dẹ̀ máa jáde, ṣe náà sáré wọnú mọ́tò tán move tán sáré lọ, ọmọ yẹn ò bá wọn jáde, Lára ti fọmọ gọ́ṣẹ. Mo tún wò pé irú òun tún lè lé ìbá ẹni sí torí Ọlọ́run. Mo ṣáà dákẹ́ mọ́ wò. Ṣe ló tún di bóyá bíi 3 days after yẹn ló bá tún send message kan pé everybody now in Ìpẹ́rù is now suspecting Lara. There's a rumour going on in the whole of Ìpẹ́rù that she's a ritual killer. She's using human being for sacrifice. Ah, she use human head láti gánṣẹ́. Ah, mo ní tọ̀, mo bá tún wò. Ṣe ló tún di few days after yẹn ló bá tún send the same thing pé ẹ ṣèbí gbogbo yín lẹ kúkú sọ pé kí Lára máa gbénu ilé bàbá wa, táwọn ọlọ́pàá bá dé tán bá wá.
Ah, shit.
Béèyàn bá níbẹ̀rù Ọlọ́run nínú ìlànà orin kí ni.
Rotimi Daniels, Àwíkọ́nkọ́ lójú ọlọ́run.
Gbé character o, gbogbo wa la mọ ìwà tí Gbénga lè wù o. Mo ní ẹ mọ orí èèyàn tó jẹ́ o, ẹ mọ àwọn atrocities tó ti commit dáadáa rẹpẹtẹ nínú ilé yìí o. Ní àfi tí gbogbo yín ò bá fẹ́ sọ̀rọ̀ o. Mo ní kó tó di pé mo wà nínú ilé mi jẹ́jẹ́ mi, táwọn ọlọ́pàá máa tún rush in dé tó máa ní gbogbogbogbogbò, "We have warrant to search your house." Mo ní àwọn náà máa wá plant orí èèyàn síbẹ̀ o, àwọn náà máa sọ pé ẹ mú ẹ fúyè bọ̀ dáadáa o. Mo ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ mọ̀ kébì nìkan ni mo wà ní ilé bíbá mi nìyẹn kankan o. Gbogbo àwọn tó tún gbélé tó jẹ́ tenant, Gbénga ló gbà wọ́n sí bí o. Mo ní kọ́ gbogbo wọn wọn tiẹ̀ ní sọ pé àwọn ọmọ mi rí àbí nítòótọ́ orí adìyẹ, orí ẹran, orí ajá là ń bẹ́ fún òrìṣà o. Wọ́n á sọ pé òótọ́ ló fọmọ ṣòwò o. Ẹjọ́ torí Ọlọ́run, mo ní Gbénga, wọ́n ní ó ní nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rò ọwọ́ tó fi ń tẹnu mọ́ lẹ́nu iṣọ́ mẹ́ta yìí pé òun rí èèyàn. Ibi tó ti rórí èèyàn yẹn, ó máa wá ṣàlàyé ẹ̀ fún mi. Ibi àwọn tó rí mi tí mò ń gun orí èèyàn mọ́ṣẹ́, Ó máa wá ṣàlàyé ẹ̀.
Wọ́n kó wọn jáde.
Àwọn tó rí tán ní gbọ́mọ wọnú ilé mi, tọmọ yẹn ò jáde, táwọn òbí ẹ̀ sáré wọnú mọ́tò tán sáré lọ, ó máa wá ṣàlàyé gbogbo wọn o. Wọn torí before you know it, táwọn ọlọ́pàá bá dé sí, wọn ò ní gbẹ́jọ́. Wọn sọ pé oníṣẹ̀ṣe ni, olóríṣà ni, wọ́n rẹ́jẹ̀ inú ilé. Wọn ò ní sọ pé jẹ́ adìyẹ, wọn ò ní sọ pé jẹ́ ewúrẹ́, wọn ò ní sọ pé jẹ́ àgùntàn o. Mo ní ẹ má ẹ jẹ́ kí n pariwo ara mi síta kí Gbénga tó kó bá mi o. Ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí mo ìdí tí mo fi pariwo síta nìyẹn pé káwọn èèyàn gbà mí o.
Ẹ ṣé, ìyá mi.
Olóríṣà ni mí o ní tòótọ́ o, ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe, wọ́n sọ fún wa pé a kì í fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀, a kì í lórí èèyàn o, a kì í ló ẹ̀jẹ̀ èèyàn o, à ń gún èèyàn mọ́ṣẹ́ o, à ń gún ẹ̀yà ara èèyàn kọ́kọ́, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe o. Ìgbín ò tí ì tán lọ́jà o tí máa fi ṣàṣejẹ o, ẹja àrọ̀ ò tí ì tán lọ́jà o, eku ò tí ì tán lọ́jà o. Kó tó di pé àwọn èèyàn máa sọ wá ní ọmọ bàbá ẹ̀ ní n kò lè rí tì bóyá nǹkan tó ń ṣe tòótọ́, kéèyàn tó believe mi pé irọ́ ló pamọ́ mi, ọ̀rọ̀ á ti lọ jù bẹ́ẹ̀ lọ. Wọn nígbà báwọn náà fúnra wọn náà gbé ọ̀rọ̀ síta, àwọn náà fúnra wọn náà tún plan gbogbo ẹ̀ o. Ìyá ti jẹyàn, ọlọ́pàá ti fún yàn ní gbàjú ìgbàmú, wọn ti kó handcuff sí ọ̀tá mi lọ́wọ́ láì ṣe mi kò ní ṣe mi o. Nǹkan tó mú mi pariwo síta nìyẹn o. Ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ kábíyèsí àti gbogbo àwọn tó yí kábíyèsí Ìpẹ́rù Rẹ́mọ ká fún ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́lẹ̀dùmarè fún wọn, tí wọn ò sì fi igbá kan bọ̀kan nínú, torí tó bá yẹ pẹ́ lòmíì tó gba owó ni ọ̀ tó rò pé bóyá òun lè rí owó gbà, wọ́n á ṣe ìdájọ́ rádaràda tí ó dẹ̀ ní sí nǹkan téèyàn á ṣe sí i. On behalf of myself and all truth lovers, a dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ìpẹ́rù Rẹ́mọ pẹ̀lú gbogbo àwọn tó yí kábíyèsí ká, gbogbo àwọn ọlọ́pàá tó lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí ní Eléwéran náà ní l'Abẹ́òkúta. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun fún ìwọ ọmọlúàbí tẹ́ ẹ wù, torí ó sì ní case wọn kan lọ́wọ́ mi tí n máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn kan níbi tá a ti réèyàn burúkú nú wọn náà láti rí àwọn tó dáa. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọwọ́ sí, tẹ́ ẹ ní ohun kan tàbí èkejì tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ yìí pé kí wọ́n lọ fẹsẹ̀ létọ̀, tẹ́ ò mọ kí igbá kan bọ̀ kan nínú, gbogbo ẹ̀yin ọlọ́pàá ní Abẹ́òkúta Eléwéran, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Kó tó di pé màá tẹnu bọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ jẹ́ kí àwọn olólùfẹ́ wa tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà, torí àwọn kan ti ń comment wípé number one, sister mi, pẹ̀lú gbogbo evidence tẹ́ni, ó tiẹ̀ yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbé iná fún defamation of character. Wàláì, kí lọ́ọ̀yà yín tiẹ̀ kọ́kọ́ gbà ní lẹ́tà, kó kọ́kọ́ wá lọ wàrọ̀, kó wá sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó wàrọ̀ ọwọ́. I am one of persons who was there in Abeokuta.
Yes, bàbá wa Ògúnlọlá Ifáníyì yìí, àwọn ni mo sáré pè nígbà táwọn ọlọ́pàá sọ wípé káwọn tiẹ̀ tó lè release mi lọ́jọ́ yẹn pé I need somebody tó máa dúró fún mi láti gba bail.
Bàbá wa Ògúnlọlá Ifáníyì, ẹ ṣé gan.
Ẹ ṣé bàbá mi, mi jẹ́ mọ̀ fẹ́ wà bí.
Ẹ ṣé, ẹ ṣé. Kí ó lè dáná ní ọ̀pọ̀ ló máa wò wípé àbí Rótìmí ti di oníṣẹ̀ṣe tàbí kinní kan. Òótọ́ ni péèjì mi wà fún bí mo ṣe máa ń sọ fún yín. Nígbà tí ẹni tí mo ti mọ̀ dáadáa ni àjọ máa ń ṣe dáadáa lórí social media, dáadáa lórí ẹ̀rọ ayélujára. Nígbà tí mo wá rí post yẹn lánàá tán tag mi, mo ní à, irọ́ ni o, pé èèyàn ti torí wípé òun jẹ́ Kristẹni. Ìdí tí mo ṣe yàn láàyò pé a máa run case yẹn lálẹ́ ni wípé ó máa kọ́kọ́ wà ń bẹ̀ as evidence torí ọjọ́ iwájú, torí ẹni tí kí Elédùmarè máa ṣọ́ ni lọ́wọ́ ẹni tá ò ṣọ́, torí ẹni tó ṣọ̀yàn tó ń ṣọ́yàn ló gbọ́n jù, especially tá a dẹ̀ ti mọ̀ pé ní Ogun State generally, a lot of atrocities involving human sacrifice, human rituals, ó pọ̀ ń bẹ̀ dáadáa. So ó easy láti parí. Ọ̀pọ̀ ló tẹ̀ pé bóyá wọ́n máa wà ní ọgbà ẹ̀wọ̀n lẹ́ni tó pé wọn ò dẹ́ṣẹ̀ tí wọ́n náà dá, especially tọ́lọ́pàá bá ti gba owó. Ìtorí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn, torí ọlọ́pàá gan ló máa pe ẹlòmíì sẹ́yìn pé wá, ọ̀rọ̀ yìí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà ń yàdà sí, jẹ́ abẹ́ ṣe báyìí, àwa náà lá lọ arrest ẹ̀, tí wọ́n dẹ̀ máa gbowó, tí ó dẹ̀ sí nǹkan téèyàn máa ṣe sí i. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́, torí ẹ̀ ni mo ṣe tún dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ìpẹ́rù Rẹ́mọ, ẹ ṣe adé òpẹ́ lórí bàtà òpẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba ó jẹ́ oko ọba pẹ́. Now, mo fẹ́ mọ̀ béèrè ọ̀nà míì tá a tún ṣe lè gbàgbé ọ̀rọ̀ yìí lọ́wọ́ àwọn tí ó ń wò wá. Brother mi K, ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín wọlé ní ìṣẹ́jú 2 torí a fẹ́ pẹ́. Brother K, ẹ bá wa unmute kẹ́ sọ̀rọ̀.
Ok. Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Yeah. In fact, mo bá yín lẹ́nu ọ̀rọ̀ yẹn ni. But gbogbo nǹkan tí with the little one tí mo gbọ́ yìí, ó jẹ́ kàyéfì fún mi.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ẹ̀sìn ni o, kọ́ ló ń ṣàánú o.
Bí mo ṣe wà yìí, Mùsùlùmí ni mí. Ṣùgbọ́n máa ń sọ kankan. Yorùbá ni mí first.
Kó tó di pẹ́ di Mùsùlùmí.
Ọmọ káàárọ̀ oòjíire ni mí first kí n tó jẹ́ Mùsùlùmí. Ṣọ́rọ̀ mi yé yín? And nílẹ̀ Yorùbá, mi wá mọ bílẹ̀ Yorùbá ṣe wá dì í sí yìí o, tí religion fi wá tó wá di pé kí ọmọ ìyá, ọmọ bàbá, àbí kí ọmọ bàbá, àbí kí ìran kan náà kó wá di pé a máa máa wá ìṣubú ara wa nítorí ẹ̀sìn, ẹ̀sìn tí ò ń ṣe ẹ̀sìn wa. Ó jẹ́ nǹkan tó yani lẹ́nu gan. Bàbá mi, nígbà tèmi gbọ́njú, bàbá mi Mùsùlùmí ni. Nígbà tí mo gbọ́njú, ìyá mi Christian ni. Mo ti dàgbà dáadáa, tí mo ti gbọ́n dáadáa, kó tó di pé màmá mi willingly ni màmá mi fúnra ló wù wọ́n lọ padà lọ jó lọ padà ṣe Islam fúnra wọn tí tán fi kú. Ẹnìkan ò mú ẹnìkan. Àwọn àbúrò mi Christian pọ̀ nù wọn, àwọn ẹ̀gbọ́n mi Christian pọ̀ nù wọn, àwọn ọbàkan mi Muslim pọ̀ nù wọn, Christian pọ̀ nù wọn. Mi wá mọ bó jẹ́ bí mi wá mọ nǹkan tó wá fà á tó wá dé pé ọmọ bàbá kan náà, nítorí ẹ̀sìn àjèjì, ẹ wá ẹ máa wá ìṣubú ọmọ bàbá yín, àfi kó kú kó kú. Níbi tó jẹ́ pé ní Israel gan sì yìí, wọ́n ti gbé wọ́n ní parliament wọn, wọ́n ń deliberate lé lórí, àbí kó yẹ kó ti
Wọ́n ti ń sign ẹ̀ lọ díẹ̀díẹ̀ pé wọn ò fẹ́ gbórúkọ Jésù mọ́ nílẹ̀ wọn.
Wọn ò fẹ́ gbọ́ orúkọ Jésù ní Israel tí ẹ ń sọ pé Jésù ti wá. Mi ò mọ bí Ọlọ́run bá ṣe wáyà àwa black.
Nǹkan ti ṣe wá o.
Ó jẹ́ pé nǹkan tí mẹ́wàá ti ṣe wá, mẹ́wàá ti ṣe wá.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà nínú ilé, tẹ́ ẹ bá máa fún advice, tẹ́ ẹ bá máa fún wa, tẹ́ ẹ bá fẹ́ sọ lórí afẹ́fẹ́.
Tá bá padà sẹ́sẹ̀ àárọ̀. Nǹkan tí mo máa advice sister wa yìí kan ṣe òun ni pé, mi ò mọ̀ how competent ni lọ́ọ̀yà tán ní. Wọ́n nídìí lọ́ọ̀yà gidi. Tó bá jẹ́ pé wọn ò bá ní fund láti lè get lọ́ọ̀yà gidi, irú ẹ̀yin Mr. Rotimi, tẹ bá lè source fund fún online, we will contribute. Ṣọ́rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ni.
Kán wá lọ́ọ̀yà gidi, á contribute lówó fún wọn because injustice nínú ilé bàbá mi, nínú ilé bàbá mi, bá a ṣe bẹ́rù la bá mu ẹnìkan, ìbí òjùbí, ìbí òjùbí.
Gidi.
Yálà o jẹ́ ọkùnrin, o jẹ́ obìnrin, kí ló dé tí wọn ò ṣe máa ṣe nǹkan tó wọn ṣe, wọn ò ṣe máa ṣe ní ìlú òyìnbó tó wà?
Exactly, ẹni tó ti pẹ́ tó wà lamẹ́ríkà for so long ni o.
Dọ́rù, kí ló dé tí ò ṣe máa dọ́rù? Mo sọ pé ẹni tó máa gbélé fún wọn, ó lè má jẹ́ tó máa gbalẹ̀, ó lè má jẹ́ Christian rárá wá.
Ó lè má jẹ́ Muslim, ó lè jẹ́ pé free thinker ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lè jẹ́ pé àwọn tó ń bọ̀ òrìṣà.
Ẹ ṣé bàbá mi fọ́rọ̀ ọpọlọ tẹ́ sọ, bẹ́ẹ̀ni.
How come tí ò ṣe gbé fanaticism yẹn, kí ló dé tí ò gbé lọ sí Amẹ́ríkà kó máa lọ display ẹ̀, kó wá mọ̀ bóyá ó máa òun akọ́ṣẹ́ fẹ̀wọ̀n gbára kó tó jù padà sílùú ẹ̀, pé madness yẹn máa lọ dán wò lù ẹ̀? So èmi á suggest kí Tẹ̀bá tó bá pé wọn ò bá kí a ká raise fund fún un.
Ẹ ṣé. Ok, ẹ ṣé.
So, contribution ti mi nìyẹn.
Ẹ ṣé bàbá mi, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ ṣé. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ amòfin nínú ilé, tẹ́ ẹ bá tiẹ̀ lè bá wa sọ lórí afẹ́fẹ́, gbogbo ọ̀nà tá a bá lè gbà, ẹ jọ̀ọ́, ẹ mọ́ jáfara ọ̀. Báwo náà ń sọ èdè Yorùbá yẹn? Ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Tẹ gbogbo ọ̀nà tẹ́ bá rò pé ẹ lè fi ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ send message sí mi. Ẹ jẹ́ kí n gbé ìyá mi Àgbáníyì Ẹ̀lìn wọlé kan bá a dá sétò pàápàá. Injustice.
Ẹ kàlẹ́ sà.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú ètò sà.
Yes ma.
In fact, ẹ wo, mi ti ẹ̀ mọ̀ nǹkan tí mo lè sọ, mo kàn ń ṣe ha ha ha.
Bẹ́ẹ̀ ni o, ọmọ ìyá ni, ọmọ ìyá, ọmọ bàbá o, siblings là ń sọ yìí o.
Honestly, ó ga gan ni o, ó ga gan ni. Ẹ mọ̀ nǹkan tí mo lè sọ because mo kàn ń wò pé à ń ṣe fíìmù là ń gbọ́ ni àbí ṣé ó rí?
Kì í ṣe movie o.
Báwo ni èèyàn ṣe máa fọwọ́ lálẹ̀ fún mi lé bàbá mi? Nǹkan tó bá wù mí ni máa ṣe, nǹkan tó bá wù ọ́ náà ni ó máa ṣe. Ẹ wo, ọkùnrin Rótìmí, ẹ wo Áfíríkà wà yìí ní ìtì ẹ̀ mọ́jọ́ ta fẹ́ bọ́. Ẹ wo, mo wà lóde tèmi tí mo travel lọ sílé. So wọ́n ṣe burial, ṣe mọ̀ pé tó bá ṣe burial, wọ́n máa gbókùú lọ sí church tàbí kó ṣàṣe ìsìn fún. Ṣe nǹkan tí mo rí bẹ̀, in fact, tẹ́fẹ́ mo ṣe ń sọ̀rọ̀ sókè bí pásítọ̀ yẹn ti ń sọ̀rọ̀ báyìí pé ẹ̀mí Ọlọ́run sọ fún òun pé kí àwọn ọmọ olókùú kan sọ nǹkan tó máa ṣe, pé nǹkan tó máa ṣe fún church lẹ́yìn tí àwọn ti kú. So máa yẹn wá sọ pé ìkan náà àwọn ọmọ olókùú yẹn wá sọ pé ah, tó bá ti pé òun nǹkan tóun máa ṣe ó wà nínú òun, pé òun á sọ fún wọn. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ sísá yẹn, mo kàn mọ́rọ̀ yẹn mọ́ra wọn náà ni o, pé òun á sọ nǹkan tóun máa ṣe lọ́kàn ara òun á wá fún wọn. Ó ní rárá, ó lẹ́mìí Ọlọ́run sọ pé kó sọ láàrin gbogbo èèyàn, kó kọ̀ níta rẹ̀, kó sọ nǹkan tó fẹ́ ṣe. Ọ̀tí tí màá yẹn sọ pé òun máa lọ ra 10 cartons of tiles tó máa lò ní church yẹn, tó máa lò fún church yẹn. So ó dẹ̀ ní kó sọ kíní yẹn on behalf of gbogbo family yẹn. Ṣàwọn rò pé sí ìsọ jẹ́ pé gbogbo family pé 10 ló máa filẹ̀. So later ló tún wá sọ pé no, pé lẹ́yìn ìgbà tí yẹn ti ṣe pé kí individual lára àwọn tó kù yẹn nínú àwọn àbúrò, ọmọ àbúrò, gbogbo ẹ̀ kọ́ máa sọ nǹkan tó máa filẹ̀, èyí tó máa fi two carton lẹ̀, tó máa fi wọ́n ṣàbẹ̀rẹ̀ sí múlẹ̀. So wọ́n ṣà ń sọ. So èyí tó wá jẹ́ classmate mi tí mo torí ẹ̀ lọ, ìyẹn wá bínú wá síta. Máa bẹ́ẹ̀ náà ṣe bínú kúrò ní church yẹn, máa pàdé ẹ̀ ń ta pé kí ló dé tí wọ́n sá kúrò nínú church? Ṣáà rí pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ti fẹ́ kọ́lé fọlọ́run, ṣé wò fẹ́ kọ́lé fọlọ́run? Ó ní 90,000 ló ti san, ló ti send sí church yẹn láàárọ̀ yìí, pé because òun ò ní kó cash dání, pé òun ti send 90,000 sáwọn pásán, pé kí ló tó fà embarrass ara òun láàánú ní orí ẹ̀ pé bó ṣe kúrò yẹn. Mo ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà gọ̀ tán dúró tán ṣe pé kíní kan. Mo ní so ẹ̀mí Ọlọ́run ló sọ fún wọn pé kẹ́ni yẹn láti declare. So ṣe ni ó dàbẹ̀ ní pọ́pọ́ lọ́wọ́ ti dúdú, àwọn tó dẹ̀ mọ̀ wá mú ti mọ̀ wá mú. Ẹni yẹn tẹ bá rí nǹkan tó realize lẹ́nu pẹ̀lú ẹ̀, wọ́n gbọ́dọ̀ mú pàtó wá yá wá bọ́ sórí gbogbo èrò wípé anybody tó bá bá ẹni wọ́n ṣàgbọ́dọ̀ dá sí i, kán sọ iye tó máa san. Ó ṣàsọ to the list of ₦5,000 pé ó ṣàn láti ṣe. Èmi máa ti bọ́ta ní o, brother nígbà tí mo sọ táwọn èèyàn wò bẹ́ni pé tí mo sọ pé ààrẹ dẹ̀ sọ pé Ọlọ́run ló pè yín fẹ́lẹ̀ pé why are you embarrassing this family and all that? Àwọn èèyàn ṣàì fóun yẹn lọ sókè láàrin ìtọ́jú ẹ̀dẹ̀ mọ́ Áfíríkà tí wọ́n ti ń wò bẹ́ẹ̀ ni pé à eléyìí ti ń sọ̀rọ̀ sẹ́ni àmọ̀róró. Bí mo ṣe bọ́ta nìyẹn. So bàtí mo bọ́ta, mo ṣe wá bọ́ta, máa wò pé ọ̀nà àti bọ́ wa ó ti jìn. Irú àwọn brother sister yìí tó lọ sínú ilé, tó lọ kọ Jesus, tó lọ kọ kí tó lọ kọ sí kinní yẹn, ẹ̀yin ò ṣe ṣe tí kẹ̀dẹ̀ jẹ́ kí náà ṣe tiẹ̀, kẹ́jẹ́ kí tiẹ̀ gbé, kẹ̀dẹ̀ jẹ́ kí tiyín náà gbé yín. Ìjọ wo ni sister yẹn lọ sí ilé tiwọn tó mú Bible wọn tó lọ fi ifá sórí Bible tiwọn, tàbí tó lọ sẹ́nu ọ̀nà yàrá wọn tó lọ kọ ifá síbẹ̀, tàbí tó lọ sẹ́nu ọ̀nà yàrá wọn tó lọ fi kinní síbẹ̀? So I don't know, mi mo bí dáa ti rí gbogbo
Infringement of human rights.
I'm telling you, Mi mọ̀. So èní ìbáyìí, èní ni mo tẹ̀ wá rí pé ọ̀nà wa jìn. Ṣé tẹ̀ rí àwọn tá a tún wá sórí program tá à ń ra data, tá à ń gbọ́ tí ọ̀rọ̀ sí tí àbí kankan tí wá tẹ̀ tún better. Ṣé rí àwọn tó wà ní down, ṣé rí àwọn tó wà lábúlé ẹ̀, wọ́n á rí church yẹn náà lè mú ní adúrú church báyìí náà rì mọ́ irú abúlé l'Ondo State yìí tọ́tẹ̀ tó kọ́lé mission house bíi flat, three bedroom flat fún pásítọ̀ ẹ̀. Mo ní àwọn ìyá yìí dẹ̀ ń jìyà, ẹ máa rí wọn gan pé ìyà ń jẹ wọn. Mo ní báwo ni wọ́n ṣe ti ra ọpọlọ wọn tọpọlọ wọn ti dúdú báyìí, but wọn lè bọ́ bẹ́ẹ̀. So irú àwọn people yẹn náà, wọn ò mọ nǹkan tó jẹ lójú tí wọ́n bẹ́ẹ̀, wọ́n rò kàn fẹ́ yọ sister yẹn kúrò ní ìgbèkùn ni, láì kò mọ̀ pé àwọn gbọ́n tí wọ́n wà ní ìgbèkùn. So dájú sọ ẹ̀ tọ́tọ̀ sọ̀rọ̀, Ọlọ́run á dá sí, so wá dẹ̀ yanjú bọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn tí wọ́n ní pé kọ́ máa ṣe aburú sí wọn, kọ́ ṣàwà lórí ẹ̀tọ́ wọn, so kọ́ dẹ̀ jìjà yẹn pẹ̀lú inú mímọ́.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé. Ah, kí n tó gbé Ìfẹ́ Gold wọlé, sister mi Ìfẹ́ Gold, kí n tó gbé yín wọlé, mo fẹ́ sọ nǹkan kan. There were some times that I will be brutal against our religious leaders. And so many of you will be finding it hard to understand. So many of you will be wondering, why is this guy agitating? And I know this is one of the cases that I have mentioned. This is one of the reasons why I keep shouting that their doctrines have destroyed families. Families are supposed to be the basic unit of the society. If the families are broken down due to their doctrines and their evil ways of life and their appetite for domineering, for dominating, for controlling, this appetite cannot be sat. You can, it's just so much when you look at everything they've done. And this is one of the cases. Probably just like the happened in MFM. I remember it was a Sister Maureen that heard the case. Fortunately enough, the person that it happened to happens to be my follower too. We are friends. That a woman lost her husband. The man left the family with one, two, three, four, like four three-bedroom flats or whatever the building, very big building. Only for the mother or the wife of the deceased, the widow now, to say that she was sowing seed to MFM, using the house, the whole house, to sow the seed. Now you sow a house, a seed, yet your own biological children, your own biological children, they were sleeping in incompleted buildings. They were homeless. One of them even had one or two kids that they were roaming the street up and down. And we shouted and shouted and shouted. I don't think MFM released that house. We are talking about MFM, Olukoya, who has houses on streets in Surulere. If you don't know, you know. It's how can they give you such a seed and you collect it and you're expecting to plant that seed? Probably this is what this man now, Gbẹ̀ngà Délé Àìná, wherever you are, kó o máa gbọ́. Case yẹn ti dé bíbá yín sí ìyá gbọ̀rọ̀ ọdún ni wá. Case yẹn ti dé ibà ibi ó ti wá, ó ti kàn dínú Yomi threatening ẹ, because all the evidences will be used against you. Àwọn lọ́ọ̀yà máa help wa bá a ṣe máa kọ lẹ́tà yẹn. A ti dìde sọ̀rọ̀ yẹn nìyẹn. Injustice to one is injustice to all. And until when we stop realizing that I cannot see you based on the religion that you serve, but based on love and humanity, àti ìníbí lọ. What these men have destroyed, we have to start rebuilding it gradually. So unfortunately, we might not be the generation that will reap the fruits of what we are doing today. But a day will come, our names will be up there. Say, Ẹni báyìí dúró fún òótọ́. How many of you remember the OAU saga in 1999? Àwa tá a wà ní UI gbà yẹn, a gbọ́ sétí, ẹ̀rù bà wá. If they could remember Africa today and the other guys that were killed that day, that night in OAU, they did, I think it happened July 16 or so. Ó kà wá lára ní UI. Now, at the end of the day, what that guy stood for is being spoken for today, is being spoken of today. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wa outside religion, love and humanity, and that is what I am saying today. Tógìrì ò bá dẹ̀ lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Sister Ife Gold, kí n mọ̀ dènà pẹ́nu, ẹ jẹ́ bá wa unmute kẹgbọ́n sókè. Kí la lè ṣe sọ́rọ̀ yìí?
Ẹ kálẹ́ o. Ẹ kú fún
Yes, ma.
Olúwa túbọ̀ máa fún yín ní okun àti agbára sà.
Àṣẹ Èdùmàrè.
Lóò mi ò tètè bá like mo fẹ́ kó ṣe Yorùbá, mi ò tètè wọlé àwọn díẹ̀ tí mo bá.
Ṣe gbọ́? Ok.
Ọ̀pọ̀ tí a máa ń sọ ṣé rí ọjọ́ tí àwọn èèyàn bá tó ta bá lè dá dúró fún ara wa, àwọn mọ̀ wípé àwọn all these churches, àwọn pastors yẹn, wọ́n ló pọ̀ nínú wọn. Torí èmi gan fún ara mi, mo ó tó stage kan gan, mi ò fẹ́ lọ church mọ́.
Church ń lọ sìn ni.
Mo ti lọ sí, ó ti tó, ó ti ṣe díẹ̀ nà.
Èèyàn máa ń bọ́ díẹ̀díẹ̀ náà ni, èèyàn kì í bọ́ lẹ́ẹ̀kan náà, díẹ̀díẹ̀ náà ni.
Even nígbà tí èèyàn kan béèrè lọ́ọ̀ mi gan pé kí ló dé, mo nígbà COVID gan tí mo lọ church, ayé mi dà. So because nígbà tí mo lọ, nígbà tí wòlíì ń sọ fún mi pé bóun ṣe ń rí ògo kan sọnù, tóun bá dé máa tó gbé yẹn bá máa padà, àfi kóun ní sex.
Irọ́ ni o, wòlíì wo nìyẹn? Ṣé ẹ fẹ́ dárúkọ ẹ̀ àbí ẹ̀rù ń bà yín?
Ẹ má jẹ́ ń dárúkọ ẹjọ́. Ó ní bóun ṣe ń wò lọ pé àmọ́ ti sọ nǹkan nù, bóun ló fà á tí ọ̀nà fi ń dí. Ó ní bí báwo sà, ó wá ní the only way tí wọ́n fi lè dá padà ní sex. I was like, ah. Mo wá béèrè question lọ́wọ́ pé ìjọsìn níbo ló wà nínú Bible yẹn kó kú. Èmi tí ẹ̀rọ kan máa ní àká bí báyìí o, lọ bí báyìí o. I was like, I have to leave that church. Another one tí mo lọ, wọn sọ fún mi kí wọ́n fi mi jẹ alága o. Mo kàn déédéé lórúkọ mi, and I was a student tí mo sì ń struggle láti jẹ́ èèyàn, tí mo ń tiraka, mo fẹ́ round out everything. Mo wá ní àmọ́ máa yẹ ni o, pé mi ò lè ṣe o. Someone was like, àmọ́ gbọ́dọ̀ gbà ní ìpínlẹ̀ kan. Okay, fine, mo lè try, mo fowó sínú ẹ̀. Nínú church, lẹ́yìn alága lọ́wọ́ list bí àwọn èèyàn ṣe dáwó sí, bó wọ́n ṣe pọ̀ tán, wọ́n ka first, second, third, they were like, mo ní mi ò gbọ́ rí. Nínú church yẹn náà ni máa yẹn ti sọ pé ó ṣeun láàánú, àwọn nǹkan tó wọ́n expect kọ́ ni òun bá. I was like, I'm a student, ẹ fi alága lọ̀ mí, mo tún gbà mọ́ra, mo tún manage fi owó sí i. Ṣẹ́rí sà, nǹkan tí mo kàn fẹ́ sọ ojú pé ṣẹ́rí wọ́n ti fi wọ́ọ̀ṣì wa gan.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, mo máa ń sọ, tíyàn bá ti lọ ṣe nǹkan, tó bá ti ń sọ negative message fún yàn, ẹni tó bá gbọ́ kó tètè máa dá padà pé kíní yóò ṣe tèmi. Nǹkan tó bá ti accept ẹ̀ mọ́ ara ẹ̀, ìwọ gan, ibi tó rẹ̀ expect kò ti máa bára ẹ̀, owó tó kó jọ fún ara ẹ̀ tẹ́lẹ̀ láti fi jẹun àbí láti fi wàá wá jáde fún wọn. But this thing ó ti ń pọ̀ jù, because I mean, tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́.
Ẹ ṣe, ìyá mi.
Oríṣiríṣi.
Bóyá brother Délé, bóyá Délé Àìná fẹ́ gbé church, ó fẹ́ gbé build gbogbo building yẹn fún church. Church lè máa incite ẹ̀ pé
Ó ní pé ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó lóun máa lọ donate building yẹn fún church.
Fún church.
Ó ní pé kò sí pọ̀.
Ǹjẹ́ tí ẹ mọ church tó ń lọ ná?
Ó máa lọ donate ẹ̀ fún church. He has said it before.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ church tẹ́ni yẹn ń lọ?
Èmi ò mọ church tó ń lọ, mi ò mọ church tó ń lọ l'Amẹ́ríkà o, mi ò mọ bí ó ń lọ church àbí kò lọ church o. Bóyá kò lè fi Jésù bójú ni àbùkù mọ̀ fún o, but ó ti sọ rí dáadáa.
Pọ́n máa donate ẹ̀ fún church.
Mo máa lọ donate ẹ̀ fún church.
Ẹ ṣáà keep gbogbo evidences tẹ́ ní dáadáa.
Ẹ ṣé, ìyá mi Ìfẹ́ Gold. Nígbà tẹ́ ẹ̀ ti ready láti sọ orúkọ wòlíì yẹn fún ẹ̀yin náà, ṣì wà lára àwọn tó ń dẹ́rù bà. Sister Anna, ẹ jẹ́ bá wa gbóhùn sókè. Ẹ unmute kẹ́ gbóhùn sókè ká máa ṣe pápápá. Ẹ̀yin lawyers tẹ́ wà nílé ẹjọ́, don't hesitate to get in touch with us if you have other means which we can pursue, and of course all your expertise will be needed and appreciated. All right, Sister Anna Ọmọlọ́ṣadẹ̀, ẹ bá gbóhùn sókè.
Ẹ kálẹ́ gbogbo ilé o.
Ẹ mà kálẹ́ kẹ́.
Mr. Rotimi.
Yes ma.
A kú program.
Yes ma. Ẹ rí pé lè tó lágbára.
Ẹ wò ó ga ọ, kọ́nà ń ṣàánú ni. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn dé dúró yìí, wọ́n wo program màmá kan ní TikTok lé ní, màmá yẹn náà alájà ni. So wọ́n ní láti máa sọ̀rọ̀ nípa religion of a thing, pé kí ló dé tí a ṣe fẹ́ kí religion kó tú wa ká. Pé gbà àti ìṣẹ̀ṣe o, àti Kristẹni o, àti mùsùlùmí, ṣe pé ọ̀kan la wà tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀sìn àbálá àbí èwo ẹ̀sìn ìgbàlódé yẹn tó wá tó fi tú wa ká, tó fi di pé ọmọ ìyá àtọmọ bàbá nínú ilé kan náà, wọ́n wá ń do ní pé ẹ èmi ni ti Paul, èmi ni tàbólò, èmi ni ti Pentecostal, èmi ni ti all these Orthodox churches of the thing. Wọ́n ní àti mùsùlùmí the same thing náà, àwọn sasfati, àwọn alùsùnà oníṣó oríṣi gbogbo yẹn kàn fa problem nínú ìdílé ni. Àwọn tó wá mú problem yìí wá ń sìn, gbogbo wọn ti wá relocate o. Wọ́n ní gbogbo wọn ti relocate lọ sí America, èyí tó lọ sí Canada ti lọ sí Canada. Wọ́n dẹ̀ ti da àwọn ọmọ ọjọ́ sínú problem Nàìjíríà pé tó ẹ máa ràn lẹ́yìn tí wọ́n fa problem kalẹ̀ tán. Ara ẹ̀kan náà látún wá bá ká látún bá pàdé nísìnyí tó pé tọ̀ ẹ̀gbọ́n àtàbúrò tó ń jà lórí pé property ò ṣe property. Kò díra wọn lọ́wọ́. You are not in Nigeria, of course, so allow the person that is around make use of the property. Kò díra wọn lọ́wọ́. It's not affecting your religion at all. I'm not even sure pé bí America tán ní wọ́n wà gan, wọ́n máa rí time lọ sí church, torí iṣẹ́ ni 24/7. Àwọn tó wà lọ́hùn, most of them, iṣẹ́ ni wọn, àwọn gan ráyè church. So what are we now talking about? Why are you threatening the person that is around, making use of the property? And it's not even that it's part of your own. Yes, you are from the same father, but the property she's using now is not part of yours. There is your father that built the house, but let her use it. Why are you threatening her? These cases are as in all to the matter that pé gbogbo àwọn almost àwọn police stations ní both Abeokuta and every wọ́n ti mọ̀ pé àwọn family wọn ẹ̀ tó máa gbé lọ sí kóòtù lọ́la, wọ́n ti máa mọ̀ pé ọ̀rọ̀ property náà ni wọ́n gbé wá. So I would just suggest that we take the matter with love and pure heart, and she should just take her mind off. Maybe she would go extra mile to do something. She should just be pure with her mind. Iṣẹ́ tọ́lọ́run tí Elédùà gbélé wọn lọ́wọ́, tí ìṣẹ̀ṣe tí wọn tó gbélé wọn lọ́wọ́, kí wọ́n máa ṣe pẹ̀lú inú kan. Àwọn gbarúmọlẹ̀ àtàwọn òòṣà wọn tí wọ́n ń sìn, ó máa tì wọ́n lẹ́yìn. No matter what it does to her or something, even whatever he is planning to do, it will not come to pass. As far as say she's doing what the Irúnmọlẹ̀ wants or the Orishas or everything they want, she's doing it with one heart and she's Serving them.
Ẹ ṣé, ìyá mi.
So no matter how hard he tried, he will never succeed. He will just be doing it because that one is just like a threat to him. That's why wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn pé bí wọ́n scatter, wọ́n rán àwọn èèyàn wá, wọ́n threaten him. It's a threat on his own part. You Or ẹlẹ́bọ or olóríṣà.
Which is against the law.
Even where he is now, we don't know what he's doing. Whether truly he's a Christian or he's into this or traditional worship Himself.
Of course.
Yes, we don't know. He might just be using that Christianity as a cover up. So it's just that you are a threat to him. That's just the truth.
Ẹ ṣé, ìyá mi.
You are a threat to him. Whether he's a Christian or a traditional worshipper, that threat is there. So ẹ ti ń block àwọn ọ̀nà kọ̀ọ̀kan on his own part. That's why he's trying to get rid of you, maybe leaving that house or something. Don't be surprised that even tẹ́ bá fi ilé yẹn sílẹ̀, wọ́n lè má fún church nílé yẹn mọ́.
He might not do anything with that house. He just wants you to leave that house. That's just the truth. He might not be giving the house out to church, but I just want us to just handle the matter and the case.
Àwọn lọ́ọ̀yà tiẹ̀ máa, àwọn lọ́ọ̀yà máa dá sí i. Defamation of character yẹn, number one ló tiẹ̀ máa lọ, because ọ̀rọ̀ pé ẹ nígbà tí wọ́n bá parọ́ pé wọ́n rí èèyàn mọ́lẹ̀, pé wọ́n fèèyàn ṣe, it is a big, kì í ṣe nǹkan tó yẹ kéèyàn. Nǹkan tí mo gbọ́ nìyẹn tí mo fi ní agbúdọ̀ ṣe live, so that number one evidence máa wà bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tó jọ̀rẹ̀ wa lórí ìkànnì yìí, àwọn náà gbọ́.
Thing out. If at all he's not trying to do it, but if something like that happens, that means he's the one that do it.
Of course.
But that threat is something that one have to fight against. For him to be using that as a threat, like pé wọ́n rí èèyàn mọ́lẹ̀, wọ́n ṣe, no, you have to fight against that one for sure. That's just the truth.
Ẹ ṣé, ìyá mi.
Thank you, sir.
Yeah. Bàbá mi Ògún Lọ́lá Ifáníyì, ẹ jẹ́ bá mi gbóhùn sókè sà.
Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, Mr. Rotimi.
Yes sir.
Ẹ gbogbo gbá wa.
Yes sir.
Èmi kàn máa fi gbogbo àgbàdo yé ni. Ọlọ́run yìí máa ń wọ̀ mí létí dáadáa.
Ẹ ṣé, bàbá mi.
Ṣe rí case yẹn, nígbà tí wọ́n gbé wá sí Ẹ̀gbá síléwé ẹran.
Bẹ́ẹ̀ ni sà.
Èèyàn mi ní Ẹfúnyẹbọ.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mi ni wọ́n. So ìgbà tó gbé ọba tọkọ sọ pé báwọn wà ní eléwé ẹran gbà ẹ̀, wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ọdẹ ṣàlàyé fún mi. Mo ní láti kúrò ládùúgbò mi, inú ọ̀nà ráńdà lọ́hùn lèmi gbé, so mo ní láti wá sí eléwé ẹran. Mo tẹ̀ pé ìgbà mi táìmù mo sì dáyé dé eléwé ẹran. Wọ́n dẹ̀ fi sọ pé wọ́n ti settle matter yẹn. Ṣe rí èkó tó ṣẹlẹ̀ ní pé brainwashing ni òun ló dá ayé àwọn èèyàn rú. Ṣẹ́dẹ̀ àìsàn tó lágbára tí kò dùn ún wò, tó lágbára tí kò dùn ún wò náà ń pè ní brainwashing. Èèyàn tó bá ti dán ọpọlọ ẹ̀, tó ti dán ọpọlọ ẹ̀ rú báyìí, tó ti dàrú, ó ṣòro láti rí reset padà.
Bẹ́ẹ̀ ni.
Àfẹni tó bá jára ẹ̀ nìkan ṣo ni. Ṣe àwọn ìyá ojú wa ẹ̀ṣẹ̀ wá ń là, torí nǹkan méjì náà fi religion ṣe fún wa. Àkọ́kọ́ ni pé wọ́n kọ́kọ́ fi gba agbára lọ́wọ́ wa, wọ́n sọ wá dọ̀lẹ. Wọ́n gba agbára lọ́wọ́ wa, sọ wá dọ̀lẹ. So wọ́n fi destroy tradition wa, heritage wa, culture, wọ́n fi destroy ẹ̀. Lẹ́yìn tó destroy ẹ̀ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé mission tí wọ́n ní fún wa, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde. Òun lẹ ṣe rí àwọn tó ń fẹ́ràn jẹko tí a ní kankan tá a lè ṣe fún wọn. Lẹ ṣe rí àwọn tó jẹ́ pé pásítọ̀ ń béèrè owó, èyí gbà tí wọ́n ti send owó sí pásítọ̀ sí ṣọ́ọ̀ṣì tẹ́ ₦90,000 lásìkò tá a wà yìí, tó tún ṣèṣe ń béèrè pé ẹ̀mí Ọlọ́run kan tún ṣì ń sọ fóun pé wọ́n tún ṣì máa dáwó sẹ́ẹ̀, wọ́n sì máa dáwó, tó dẹ̀ tó embarrass wọn. Àwọn ẹ̀ náà láyé pẹ̀lú èèyàn sọ pé no, àti sanwó, ẹ jẹ́ ká máa lọ. Àmọ́ àwọn onísọpọ̀ tún ríran náà, ṣùgbọ́n torí pé ó ti rí wọn gẹ́gẹ́ bíi pé ìgbà tí ìyá wọn ti kú, tó ti gbókò, kò sí ibi tó ò lè bá rí wọn jẹ mọ́. Ìyá tó pa wọ́n pọ̀ tó ń wá ṣọ́ọ̀ṣì ló ti kú yẹn, so kóun gba nǹkan tó máa gbà kóun tó release àwọn ọmọ sílẹ̀. Ṣé ṣá máa sọ yí pé ẹ̀mí Ọlọ́run ní ṣí ẹlẹ́mìí Ọlọ́run lọ́kàn, àbí ó ti ronú pé òun ò ní ráyè jẹ àwọn ọmọ yẹn mọ́, kóun gba gbogbo tó fẹ́ gbà lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ ni.
So eléyìí ò dáa. Àwọn bàbá wa ò dé ẹ̀kọ́ wa bẹ́ẹ̀ lè rí ní tí ìpìlẹ̀ àwọn bàbá ńlá wa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, torí pé wọ́n rí àwọn, wọ́n dẹ̀ fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ ti dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lọ gba àwọn tí wọ́n sọ pé big pastor yẹn, ẹ máa rí ní engineer, ẹ máa engineer ni, ẹ máa rí ní doctor ni, ẹ máa rí ní tó máa jẹ́ pé ní tó máa jẹ́ pé estate contractor ni. Gbogbo ọdẹ fi ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ máa gbajúmọ̀ òwò ọ̀lẹ tẹ́ máa fi rí owó máa tú àwọn èèyàn jẹ. Báwo nìlú ṣe fẹ́ develop? Olúwa ò develop náà. Akọ pé ìlú tó ń ṣe yìí kò ìlú tí tó bá jẹ́ pé nǹkan build nìkan là ń wò nínú ìlú, Wọ́n ṣe títì, wọ́n kọ́ ilé, wọ́n kọ́ estate. Ìyẹn kọ́ ni develop, ìyẹn kọ́ ló fi develop mental. Gbọ́dọ̀ develop mental wa, mentality wa. Nígbà táwa fún wa bá develop ọpọlọ wa, tá a gbé síbi tó dáa, ìgbà yẹn gan la ìlú ẹ̀ṣẹ̀ máa develop. Gbé ọpọlọ wa sí brainwashing, àwa náà ń kọ́lé. Ṣebí ní yẹn náà ní wẹ̀rẹ̀ ilé ìjókòó tí tó sọ pé òun fẹ́, òun máa fi sọ seed, òun máa fi ṣe seed fún church. Ṣé ó mọ ibi tí bàbá tó ní ilé kan, ó mọ bó ṣe struggle Lọ́sìn kó tó kọ́ ilé yẹn ni tó wá kọ́ ilé tán tí wọ́n wá jogún dé, tó wá lọ wà lamẹ́ríkà.
láti kọ́lé yẹn?
Mi ìṣòpọ̀, mi ìròpẹ́ nìyẹn gan, mi ìròpẹ́ Amẹ́ríkà ló wà. Tó bá yẹ kó lọ́pọ̀lọ́ ni, ṣé bá ṣe ń ṣe lamẹ́ríkà tó wà nìyẹn?
Ó sú mi o.
Bá ṣe ń ṣe lamẹ́ríkà, ṣó lè fọ́ sóun lè ṣe ó lè dé jákujáku wò lamẹ́ríkà? Ṣó lè force èèyàn sọ pé ó gbọ́dọ̀ lọ sí church? Àbẹ́ ẹni tó ti lọ sáìsùn, tó ti lọ ṣiṣẹ́ méjì, tó ti faṣẹ́ méjì mẹ́ta, tó nǹkan tí ara tí humanity ṣe jẹ́ kókó nìyẹn. Kò pé àwọn ará àwọn tó wà lókèrè tó ti faṣẹ́ méjì mẹ́ta, kéèyàn kan wá sọ pé òun fẹ́ bá wọn ṣe nǹkan, kó wá máa sọ pé òun tún fẹ́ máa lù wọ́n jìbìtì tó tí ò dáa ní kóòtù wọn náà bá travel tó lọ sílùú yẹn, tó rí bá ṣe ń faṣẹ́, tó rí ìyà tó ń jẹ wọ́n, ò ní gbàdúrà kó fẹ́ lu ará òkèèrè ní jìbìtì. Wàá mọ̀ pé ìyà ló ń jẹ. Ìyà tó ń jẹ ẹ̀kan kó fi ṣépè fún náà, èpè yẹn á mọ́yàn láì lólùjọ́rù, láì làfọ̀ṣẹ́. Ṣùgbọ́n ohun tí ó jẹ́ kókó jù tá a ní láti ṣe ni pé àkọ́kọ́ ni pé lọ́ọ̀yà gbọ́dọ̀ dúró láti gbá ẹnìyẹn ní petition lórí defamation of character. So ìyẹn ní àdẹ gbọ́dọ̀ jẹ́ kó pẹ́ rárá. Ìmú láàrin ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀, ó pè ìwé gbọ́dọ̀ kàn láa. So ìwé gbọ́dọ̀ kàn láa. So tí ìwé bá kàn láa, á ti mọ̀ pé nǹkan yìí kì í ṣe tó bóyá akọ̀ ń ṣe ní ṣeréṣeré. Ọ̀rọ̀ ti ń kú. Then gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ìyá ní ìyá nípa ẹ̀fún yẹn bọ̀ bẹ́ẹ̀ sọ pé ti gbogbo àwọn tó wà ní community yín ní Pẹ̀rú, wọ́n ti mọ bó ṣe ń lọ. Àwọn tó bá yẹ kẹ́ ẹ tó fi tó létí, ẹ fi tó wọn létí. Then ẹ lọ bó jẹ́ pé ẹ̀yìn àwọn vigilante àdúgbò ni, àbí àwọn ẹ̀yìn kí ló ti máa ń pe àwọn Àmọ̀tẹ́kùn ni.
Àmọ̀tẹ́kùn, àwọn OPC.
Owó yẹn ò pọ̀. Bó jẹ́ wọ́n bá owó tẹ́ máa fún wọn, tẹ́ máa gbẹyọ kan àbí méjì, tẹ́ máa sọ fún pé kọ́ máa monitor yín lálẹ́ ilé yẹn, torí pé ẹ bá pàrọ̀ ìjìbẹ̀ yẹn, ẹni bá wà bí ibi á tètè bá. So Ọlọ́run ò ní fi yín lẹ̀ fún ayé mú fọ́tà mú.
Àṣẹ Èdùmàrè.
Ohun tó dì sọ family náà nìyẹn. Ẹ̀yìn religion ló ba family èyí fún include mi. Àwa ti pínra wa sí mẹ́ta. Religion ló ba family tiwa jẹ́. Àtọ̀rọ̀ tó ń ṣe Muslim, wọ́n dá dúró tiwọn. Àwọn tó ń ṣe Christian, wọ́n dá wá ṣe kínní. Àwa tá a jó níṣẹ̀ṣe náà, àwa náà dẹ̀ jọ́rìí ara wa. Ṣùgbọ́n tí kọ́kọ́ bá ti pa
Ah. Oh my.
Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Irọ́ lẹ fi pa lẹ́ni yìí.
Padà sí tàtijọ́, ó ti ń yí padà, àwọn èèyàn ti ń gbọ́n, ọtí mọ̀ pé ẹgbà tẹ̀bí ebi ló mú wa, ebi ti wà nílùú, ebi mú wa tán nísìnyí, everybody bẹ́ẹ̀ sì ní sọ jí. Báyọ̀ pé kì í ṣe pé bí wọ̀lú ni a ní jí, ebi tó wọ̀lú, COVID-19 kọ́kọ́ báyé gbogbo ẹ̀ jẹ́. Everybody mọ̀ pé àìlọ ṣọ́ọ̀ṣì ayé ń da. Ẹgbọ́n tí sísá ẹ wí mí lè ní COVID, àsìkò COVID gan, èèyàn mọ̀ pé èèyàn lè yọ̀tọ̀ mi. So everybody ló enjoy yẹn gbà tó wà lé. So wọ́n padà sí ṣọ́ọ̀ṣì báyìí, nǹkan tún bẹ̀rẹ̀, oníkàlùkù wá jí nìsín àti jí. Àwa ni ká sọ jí ayé wa. Ẹni efúdò gan, àwa tá a jó níṣẹ̀ṣe gan, bá a ṣe gbé dání tó ní gbogbo ìgbà ní kíní kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìṣòro tó pọ̀ nú ayé ló jẹ́ kó níṣẹ̀ṣe wá di tó ń jókòó ṣẹ̀ṣẹ̀. Àwọn bàbá tó ń ṣe ìṣẹ̀ṣe nígbà yẹn, wọ́n ń dáko, èyí tó jẹ́ lágbẹ̀dẹ, èyí tó jẹ́ kínní, oníkàlùkù ló níṣẹ́ lọ́wọ́ tí wọ́n fi ń ṣe. So àyà wa bá ní ìṣẹ̀ṣe tó máa wá ṣe nírọ̀lẹ́ àbálẹ́ Tàbí kíní òun ni, ṣùgbọ́n nígbà tí ìṣòro ti pọ̀ jù nú ayé ńkọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó ti pọ̀? Ẹgbẹ́ àwọn tó ń kọ̀ sí ìṣòro náà làwọn pásítọ̀ àfáàyè náà lọ́ ń darí àwọn èèyàn. Bàbá darí àwọn èèyàn rù tán, àwọn èèyàn máa wá tó ti fẹ́ survive ẹ̀. Ó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé, bàbá mi.
Ṣàánú wa.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́dà fún wa ń ṣẹ́gun tó bá ń pọ̀ láti dáwó lórí ẹ̀.
Àṣẹ.
Ẹlẹ́dàá kọ́ wa mọ̀ ṣe àmọ́ bá ṣe máa rọra wa lọ́wọ́ tá a máa fọ́ tira wa lẹ́yìn tá a fi máa ṣàṣeyọrí. Ṣùgbọ́n ká má dúró, ká má lè jẹ́ kó pẹ́.
Àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ mi nìyẹn.
Ẹ ṣé, bàbá mi. Ẹ ìyá mi, ẹ fún yèbọ̀, ẹ jọ, ṣé lọ́ọ̀yà tí ẹ lò ń gbà yẹn, ṣé lọ́ọ̀yà yẹn ṣì wà ń kàwọ́?
Bẹ́ẹ̀ ni bàbá, a ní àwọn lọ́ọ̀yà tó competent ní kàwọ́ dáadáa.
Ó ti tán. Ẹ ṣé ó possible kí wọ́n gbégbèsè àti kọ petition yẹn ní yàjòyàjò?
Bàbá bá tí tílẹ̀ ọ̀la bá ti mú báyìí, a máa èmi náà á pè wọ́n, máa jẹ́ kó mọ ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, sọ pé ìgbésẹ̀ tó kù kí la lè gbé.
Ẹ jọ, torí ọ̀rọ̀ yẹn kì í ṣe nǹkan tá a lè finá sórí òrùlé sùn. Ẹni tó ń lérí tó ń léka bẹ́ẹ̀ yẹn, èèyàn ò mọ plan tó tún ní. Kélédùmarè mọ́ ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Ah, ìyá mi Bọ́nà Girl, ẹ jẹ́ sáré bá mi gbóhùn sókè.
Good afternoon to everybody.
Good afternoon.
Good evening to everybody on the platform and all Mr. Rotimi Daniels listener. Please, with all due respect to all religion represented on this platform, to a large extent, I just have a little bit different view. I still agree with some parts of what everybody is been saying, but I still also want us to look at it on another angle.
perspective
Yeah. A family property is meant to be maintained as a family property, irrespective of our diverse religion. Anything tó bá máa mú wa use anything outside the allotted room or apartment or compound tó máa make wa use another kilo must be with the consent of everybody, every member, and every member of the family must agree. In such cases, we will have diverse opinion. Some will agree, some will not agree. So it's better, even aside of religion purpose, only just for business purpose, it's better if you're using anything that will have to be outside your appurtenance, outside ibi tó allot, kò ṣe pé wọ́n jọ tán fi fún yín as ìdígi yín tó fún yín. It's better tó bá yẹ pé máa need at a compound or you need ingress and egress of people outside the compound or the house. For fún torí gbogbo àwọn ẹjọ́ báyìí báyìí, it's better I will advise such party to go and rent an independent property outside that. With all due respect, I'm serious. Oníṣẹ̀ṣe, you have certain things against Christian. Muslim have certain things against Christianity practice and Ìṣẹ̀ṣe practice, and vice versa. We have reservation for each practices. So, unfortunately, the culprits of this madness is majorly the Christians. Àwọn náà create noise pollution everywhere. They will park, wọ́n máa láwọn ń run church, or they will park on the streets, block everybody. We are inconveniencing other people in the process of worshiping whatever we are worshiping, which is not Ọlọ́run gan ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run gan kò fẹ́ bẹ́ẹ̀. Ká máa ní ọmọ ẹnì kejì lára. Ọlọ́run gan ò fẹ́ bẹ́ẹ̀. So I'm not saying because it's the Ìṣẹ̀ṣe or maybe kí lorúkọ ẹ̀. Even Christian, as Christian, I'm a Christian. I'm always against. There was a time I used to stay in Lagos, in Ogudu. I'm always against some churches where I was living at some point when I was single. At some point, gone more match madness, one pẹ̀lú madness. There is where I rented as a single lady. There was the next adjoining property was a Cele church. Òru báyìí bọ́n ṣe ń play Wàsíù one tùgbà náà ṣe ń play kí lórúkọ ẹ̀. There was now a day èmi náà mo ti complain fún landlord mi. Fortunately, I stay with my landlord and The voice goes high sókè, òun ò kì í fìlẹ̀ nsàlẹ̀ lọ títí. I complained that you should need to negotiate with those people. Is either you wall off that side that is adjoining to my own window and made your madness, or make your wall noise, kí lorúkọ ẹ̀?
Soundproof.
And make it acoustic or whatever, so soundproof, and do your madness within your confine and stop inconveniencing. I will go to work, come back lóru lálẹ́, màá tún fẹ́ sùn lóru, mi ò ní lè sùn. Ẹ Ọlọ́run gan ò fẹ́ gbogbo àwọn all these practices that we are doing to inconvenience other people in the process of we as executing or worshiping the God we are worshiping. So, with all due respect to Madam, please, tẹ́ bá feel, because it's a family jointly owned property. In as much as those people wọn ní right to infringe on your right to that apartment or your allotted space, you too, you don't have right as well too, because unfortunately wọ́n lè àwọn náà máa ní unit tiwọn in that estate. Their kids might want to move around. You might have a corner that you have made your shrine or your place of worship, which is not within your own allotted space. It could be within the compound. And within the compound, ọmọ lè ṣeré lọ. And we told you, ẹ mọ̀ pé gbogbo wa la ní reservation. Tá a bá rí some things for even náà ṣe sí Quran gan, tí Muslim gan bá rí Bible gan, ṣe sí Muslim rí Bible gan, we have some one reservation or the other. So in our practice, we have to respect each other and also understand our peculiar differences. So when we will be, as a result of our activity, be infringing on other people's use of a common facility, it's better we take it out to rent an office space or to rent a kí ló pẹ̀lẹ́ máa ń rí pé jointly owned apartment, you can't do commercial activity. Ẹ lè fi ọ́fíìsì síbẹ̀ because ẹ máa máa consult, àwọn èèyàn máa máa jáde wọlé bọ̀ wọ oríṣiríṣi face lọ́ máa máa rí, face tán tán rí rí àti tán rí rí, strange and the known ones. So because of that, there is a strict law against such practices that if you want, you took up an apartment, yes, it's meant to be strictly for residents, but you now want to have your office, then go and take office outside, because you will be infringing on other people's right by bringing in outsider, or outsider will come to see you to consult with you. So if tó bá wá ṣe pé inú ilé yín, inú ìtàn ibi tán, inú yàrá tó ń kí lórúkọ ẹ̀ lẹ́ ń ṣe your practice, I don't see any reason why this very man will have to be going amok every now and then to cause kí lorúkọ ẹ̀ to you, inconvenience you. But ká tiẹ̀ fi gbogbo àyè ẹjọ́ òòṣà, àyè ẹjọ́ síbẹ̀, madam, ẹjọ́ tó rẹ̀ lọ, I will just, or because even ọlọ́pàá gan, at the end of the day, ọlọ́pàá, tẹ́ bá gbé e lọ sọ́dọ̀ ọlọ́pàá, aside of the fact that they will note the case that is an established case, even if there is, if subsequent defamation later comes up, which will be thoroughly investigated, they will tell you there is a family matter that kẹ́ ẹ lọ settle ẹ̀. Wọ́n máa ní kẹ́ lọ settle ẹ̀ outside kí lorúkọ ẹ̀, pé court gan, kẹ́ gbé dé court gan, court gan máa ní pé so long as there is no yet any perpetration of any criminal act, wọ́n máa ní, why can't you guys meet, kẹ́ mediate, kí àgbálẹ̀ olórí ilé kó mediate among all parties and agree on a way forward on how to move, because the court to a large extent will also would not want to favor someone or favor or to disfavor, particularly when it's a sensitive family matter. So, madam, with all due respect to you and your practice, with all due respect, I don't believe any religion, either Christian, Muslim, whatever, should infringe on anybody's right of practice. Gbogbo wa là ń sin Ọlọ́run tá a mọ̀, tá a rí rí, but the ultimate that should be our goal is humanity and love. And when you love your neighbor, you will not want to, by your activity, you won't want to inconvenience other people. You have to also put them into consideration in executing or acting in whatever you are doing. You will put it pé, ah, ṣé nǹkan tí mò ń ṣe yìí, ṣé ẹni yìí, ṣé kò máa inconvenient ẹ̀ báyìí? Èèyàn máa fi ara ẹ̀, ọ̀rọ̀ ara ẹ̀ ro ẹni. So kẹ́ ẹ má jẹ́ ká kàn Wà so stuck pé, ah yes, because bóyá torí mo jẹ́ oníṣẹ̀ṣe. Ṣé rí, madam, tẹ́ bá lọ ní ọ́fíìsì yín outside that compound, kẹ́ wá wo nǹkan tí máa yẹn máa tún wá ṣe, ṣó máa ní kẹ́ má sin ẹ̀sìn yín ni? Ṣó máa ní dandan lẹ gbọ́dọ̀ jẹ́ Christian ni? No, kò gbé ẹ gbé client wálé, kò rí pé bóyá wọ́n gbé obì kan sí kọ́nà ẹnu gate kan, àbí wọ́n rí nǹkan funfun lẹ̀lẹ̀ òkè, kò rí nínú yẹn. Bọ́ wọ́n kó ṣe pé ẹnu ọ̀nà yín lẹ́kàn ṣe nǹkan funfun sí, what is it? Kí ni, kí ló wá dé ẹnu ọ̀nà yín? Nǹkan tó máa sọ nìyẹn. But when it now becomes inú compound, people coming in and out and using the same common, kí lorúkọ ẹ̀, it actually amounts to infringing because they are common space. The compound is regarded as a common space among every. So tó bá jẹ́ lẹ́yìn tẹ́yìn fúnra yín ní tẹ́ ẹ kọ́ nìkan lẹ̀ ń ṣe gbogbo yẹn, wọn ò bí neighbor kankan dà kó wá bá yín bẹ̀ pé kí ló dé tẹ́ ṣe ń ṣin òòṣà yín, so long as tẹ́ ẹ̀ máa jó nǹkan sí atmosphere tó máa inhale ní the next compound yẹn náà lè wá sọ pé ẹ̀ ń infringe on their right, pé you are burning something that is causing them some hair or kí lorúkọ ẹ̀, inconvenience. But so that is just my little advice.
Thank you so much.
Madam, we all have a right to practice any religion, so long as we are not infringing on anybody's right of way, right of hair, right of privacy, because right of privacy too is there. Everybody to have, particularly when we're using joints, we also need to grant each other the right of privacy too. Thank you.
Thank you so much. Thank you so much. Yeah, mo mọ̀ pé kí àwọn lọ́ọ̀yà tó kí wọ́n tó kọ petition tí ó necessary ká kọ yìí, definitely they will check everything in the compound, maybe meet with àwọn ìdígi tó necessary so that they will know that, okay, this is the place allotted to the, because if nǹkan tẹ́yìn ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe or tí ò ṣe church or tí ò ṣe Islam nínú ilé tó belong to maybe everybody, téèyàn bá lálejò náà, èèyàn lè sọ pé torí pé èèyàn ń gbé kí lorúkọ ẹ̀ kó má lálejò náà. But I know that the point is well taken. The lawyers will know how to do their own due diligence. However, I don't think it's going to stop the fact that prior to when the solution will be taken, that we can take lightly all the threats of this guy, because at the end of the day, téèyàn bá lè threaten èèyàn pé nígbà tóun bá wá rí pátárì èèyàn mọ́lẹ̀ níbẹ̀, òun á dẹ̀ sọ pé ní báyìí báyìí ni, knowing fully well that in Ogun State it is a very, and káwọn èèyàn tó lọ kán tó bọ̀, the next thing ni pé orúkọ ọlọ́mọ ẹ̀kọ́ orúkọ bàjẹ́. So the lawyers will definitely do their due diligence. Thank you so much for that wonderful contribution, Bonage. Really appreciate you, ma. Gapsnet, ẹ jọ̀ọ́, bá a gbóhùn sókè sà.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́. Bàbá ẹ̀kọ́ ètò. I won't say much. I won't say much. But I will just want you to know something that nǹkan tó bá ti jẹ́ nǹkan wa, ó yàtọ̀ sí nǹkan mi. Ó jẹ́ kí n remember when we are still small. Bàtà mi, new shoe that I'm not using again, I put it down sí ibì kan. Then àbúrò lọ gbé láì sọ fún mi, ó lọ wọ̀. I get angry. No, I'm not using that thing anymore, but it's still my thing. Do you understand?
Yeah.
It's still my personal thing, but I'm not using it again. There's this kind of jealousy among siblings which we always overlook, and it's always there. Even if that guy is poorest among poorest, there's still type of this jealousy. We are human beings. Try to understand that fact. We are human beings. There's still traces of jealousy on one way. Even 10 years into it, you still. So we need to be very careful when we talk about family stuff. Family stuff will always be stuff.
So let's decease and have our own. That is the best part of everything. Have your own home and leave family stuff to the family stuff. Even if everybody abandon that house and everybody is not using that house again, one day that you decided to renovate or take over that house, that is when you will know that Olota. That is when you begin to come for you. Nobody is living in that place before. If somebody that something in that place, that is when they will know that they want to use the place. That is when they will know that that place is also belong to them. Family, honestly, if you can run away for family, honestly, I will very appreciate that. Anything about let's just leave it to family. Tí ọba lè ta ilé kẹ́bọ̀dì pín owó kẹ́bọ̀dì wá gbígbà, that there's nothing common that is joining us together. Family will always, I mean, there's a good families, let me tell you, there's some another thing entirely. And there's àwọn nǹkan tá àti ẹ̀ lè sọ tá a lè mẹ́nu bà bóyá family mi wọ́n àbí family well, we don't understand. But according to this case, it's a little bit different. Wọ́n ní ẹni tí Ọlọ́run bá ń ṣọ́ kóun náà máa ṣọ́ra ẹ̀ lọ. All these threats, I was listening to these threats, I was saying, "Wow, this is becoming too much." According to what Barotimi said, the formation of character, everything. Hey, don't let us overlook or underestimate nǹkan tí ọ̀tá lè ṣe. Don't let us underestimate them. The best part of it is to report this case and tell them that this is what has happened.
With all the evidences tó wà bẹ́ẹ̀ ni.
Wọ́n bá lọ rí orí èèyàn bẹ́ẹ̀ yẹn. Hey my God, my God. Olówó, olówó. He will take the matter up and you will regret it. I'm telling you. The best bet is for you to report the case right now, now, now. Bó ṣe ń gbóná ẹ̀. This is what this guy has said. And ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí nǹkan ẹ̀ bá lọ rí bí eléyìí later, ẹni tó sọ bẹ́ẹ̀ lélẹ́yìí òun ló ṣe. So you will be free. Ẹ ké gbàjarè síta. Ẹ jẹ́ káwọn aráyé gbóhùn yín pé you are making the noise. People will back you up. Tí situation yẹn bá ṣẹlẹ̀ at the end of the day. Thank God bó tiẹ̀ fẹnu ara ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bá yẹ pé kò fẹnu ara ẹ̀ sọ.
Tó kàn lọ ṣe láti inú ẹ̀.
Tó lọ ṣe láti inú ẹ̀ tẹ́yìn ò lè mọ̀. Everybody will paint you black and blue. Wọ́n á ba nǹkan tẹ́yìn gbé dání, wọ́n á bàjẹ́ mọ́ yín lọ́wọ́. So thank God Ọlọ́run ti fẹnu ẹ̀ sọ̀rọ̀, ó ti ti jáde fúnra ẹ̀. So you need to act fast. And also, this our religion of a thing. Let me tell you this. Wọ́n ti brainwash wa lóòótọ́. Then we don't we know that one. Wọ́n ti brainwash wa. People want to fight for the God that can fight for himself. Why? People will always compare. Ẹ nígbà tí Jésù wọnú tẹ́ḿpìlì tó ń bá àwọn tó ń tà tó ń rà lọ, ó fi kinní kan, ó ń da gbogbo wọn dànù, ó ń fọ́ gbogbo ẹ̀, ó ń padà pè wọ́n wá, ó padà preach sí wọn. Yes, àbí? Sometimes they will tell us some story. Tá a bá jókòó tá a bá wá ronú story yẹn, àwọn àgbẹ̀, ah ah, lámbà rèé o. Yéé. Ẹ ti gbé wa mọ́ra o. You understand? So, let me, what ìṣẹ̀ṣe ẹ̀ tó ń gbé dání gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Mr. Hansen sọ, nǹkan tó ń gbé dání ó ju everything lọ. Àwọn gangan làgbà, but they don't understand. Irú yẹn ń sìn ẹ, wọ́n ní ká má ṣoògùn ìkà, ẹni tí ó tí tó dẹ̀
tó máa jẹ́wọ́ ò ní jẹ́.
Kò ní jẹ́. Irú yẹn ń sìn kán gba létí ọ̀tún kan kó máa yàgbẹ́. Ẹ wọ́n wá ní sọ pé ìṣẹ̀ṣe bá yé ẹ̀jẹ̀. Wọ́n ní sọ pé babaláwo kan ló lóògùn. They themselves, they don't even know what they, even those ones that are carrying Jesus here and there. Hey, ẹ jẹ́ kí fly kan fò láàrin ilé wọn, ẹ máa máa gbọ́ Jésù Jésù ni. They can't even have a courage to withstand what is coming. Do you understand? Not that there's a power somewhere that they are, there's no power. I was listening to this man, Oba Solomon. He said something very funny. I tag you, Mr. Rotimi, on that.
He says that ó kàn máa ó tó bá sí lọ́wọ́ ọmọ òun kà sọ pé ẹ̀mí ọmọ kan ń jì ròdòròdò lókè.
Ẹ mo rí fídíò yẹn tẹ̀ sẹ́ǹsì bẹ́ẹ̀ ni.
Ẹ bá fẹ́ kí ọmọ yín kú, ó yá, ẹ á máa dáwọ́ ₦1,000. Ẹ ọmọ mi má kú o. Ó lọ àkọjú sẹ́yìn, wàá rẹ́rìn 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 rẹ́rìn. Tó bá ti kọjú síwájú, wàá tún kálá, wàá lejú wípé wàá fowó yín jẹun lẹ́nu èbìrì tó fi ti ń pa tẹ́lẹ̀tẹ́lẹ̀. These people are using us as a avenue. These people are using us to get, no, we will take them to the level they are and we will now be using force to see them. We will take them to the level they want to be and we now be using force to see them. We now be collecting ticket to see them. Àwọn tá a fowó gbé débi tí wọ́n yẹ kán dé. And they will still continue collecting our money and we still continue giving them. Jesus makes a statement. He said, nígbà tí ẹnìkan ní ó ní èṣù ó ṣe Ọlọ́run lókè, ó lé wá sáyé, ó wá sọ pé káwa fi àdúrà ká fi pa wá ìtẹni tó lé látọ̀run wá sáyé kò dá sèrí àpò, ó wá dá àwa pé káwá fàdúrà pa láyé. Please, my sister, just take this thing easy. Take it lightly with yourself. Not too much. Take a step, one at a time. The first step you need to take now is to report the situation. You have evidence already. Report it and let the law take its course. Thank you so much. And according to what that man said, please give the financial help. You need any financial help, reach out to Mr. Rotimi, you know how to reach to us. We are going to support the motion and let's take it from that area. God bless you.
Thank you so much, bàbá mi. I really appreciate you, sir. Thank you so much. Sister Ọmọlára, ṣe ń gbọ́ gbogbo àwọn point tí wọ́n ń raise?
Gbogbo ẹ̀ ni mo ń gbọ́, mo sì wá ń bí o.
All right.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Three, Aisha is gone. Three generations, ẹ jẹ́ kí n sáré gbé yín wọlé. Three generations, ẹ unmute kẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ mo dúpẹ́ sà.
Yes, sir.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ mo kàn máa ń gbọ́, mo máa ń gbúròó yìí ni mo prefer láti wà ní comment section kí n máa gbọ́. Nítorí pé àǹtí tí ẹ fọ̀rọ̀ lọ, ó jẹ́ ẹ̀bí lẹ́yìn mi. Mo rí sọ fọkí wà involved little bit. Ìpẹ̀rù lèmi náà ti wá. Ìmúbìdó òun ní ilé wa nípẹ̀rù. That is.
Ara ló ti bá sọ́jà, ẹ kálẹ́ o, bàbá mi.
Ẹ káalẹ́ ma. So that is just the reason why I decided to come up and talk a little bit. Jerry, I hear you all, and until the previous speaker, ìyẹn lady tó sọ̀rọ̀, she seems like she said it all. What I really have in mind to say, she said it all. Nítorí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ ìyá ni, ọmọ bàbá ni.
ọmọ Bàbá.
Number one, ṣé property is it been willed already? Àbí just ó ṣì wà ń bẹ̀ yẹn?
Ẹ ṣe mọ̀ kí mo ti sọ láti iwájú pé àwọn politics kan go on. Initially, ẹ mọ̀ gbà tí bàbá wa kú, àwa sì kéré. But àwọn èèyàn kan sọ pé will wà, will ò sí, will wà. Anyway, àṣàrí will lókè àrí lódò. Àwọn ẹ̀gbọ́n wa kan sọ pé àwọn kan náà bọ̀ ní wọ́n play game láàrin yẹn. So kò sí will kankan, àti ilé Èkó, àti ilé Ìbàdàn, àti ti Pẹ́fù, kò sí will fún any of it.
Okay. Ma,
Kò sí any written document kankan.
Okay, yeah, àwọn bàbá wa máa ń ṣe little mistake kan tó lọ. Irú èyí tó ń ṣẹlẹ̀ sí yẹn dọ̀là ó ṣe ń ṣẹlẹ̀ nílé tèmi náà, tí immediate junior brother mi tí kò sọ̀rọ̀, tí kò bá mi sọ̀rọ̀ nítorí decision tí mo make lórí younger one want to be the head of the property and Dẹ̀ fi hàn pé tèmi ò bá fẹ́ di head, fẹ́ hold on ní pé òun lòun next, òun ló yẹ kí òun máa rule ẹ̀, but majority dẹ̀ carry vote pé ìwọ tó jẹ́ pé occasionally ló máa ń wálé, èmi tèmi ó ti pẹ́ gan tí mo ti lọ, over 20 years. So eléyìí tó dẹ̀ ń lọlé lọ every other time to time, every day ló ń lọ lọ, they decide that òun ni wọ́n fẹ́. Mo dẹ̀ sọ pé, well, majority carry the vote. So ìdí tí the junior brother mi, which is Rotimi himself, is it himself as well, tí kò fi bá mi sọ̀rọ̀. So máa ibi tí mò ń lọ mo ni mo fẹ́ dé yìí. Mo ti rí jealousness nínú matter yẹn. Ní ṣẹ́rí àwọn ẹ̀gbọ́n, it's either they jealousy you, you are making money, or they jealousy you that you are serving a different God in the house. Okay, so all in all is jealousness. But at the end of the day, ọ̀rọ̀ ọlọ́pàá yẹn ó ti sọ èyí tó dánú ọ̀rọ̀. Torí pé at the end of the day, kò tí ì sí any criminal act. Wọ́n máa ní kẹ́ lọ solve the matter yẹn ni. Madam, I can see that you are devoted in what you believe. Ẹ mú fóònù yín, gbogbo àwa 25 yẹn, ẹ send message sí gbogbo wa pé okay o, báyìí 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 báyìí, tí kò bá tí ohun tí èmi ní ní ọkàn yìí láti ṣe rèé o, if there is any of you tí kò gbà, kó jẹ́ ká mọ̀ and the reason kò tí ò fi gbà, kó jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí ó wá látòkè. Wọ́n lè máa feel pé maybe you underestimated them lẹ ṣe, nítorí pé ó jẹ́ apartment tiyín lẹ ṣe fi ń ṣe ohun tẹ́ fi ń ṣe. So, and at the end of the day, some people ní kì í ṣe, kò ṣe fault wọn, fault àwọn tó ti poison wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn ò ná ẹ̀sìn ni òye. So all in all, kò tí ì fi kò mú wọn kan tí wọn they have gone far, but ẹ máa pè wọ́n wálé ni, ẹ máa pè wọ́n padà ní ibi tó ń lọ kọ́ ni, ibi tó ń dorí kọ́ yẹn kọ́ ní ọ̀nà. Nítorí at the end of the day, mo mọ̀ pé sister mi, ẹ ti bímọ, àwọn náà ti bímọ, ọmọ ọmọ, àwọn grandchildren ti wà ń bẹ̀ tó máa tí a lè gbẹ́kẹ̀lé ara wa. So ọlá generation yẹn lẹ fẹ́ wò, kò ń ṣe ohun tó ṣẹlẹ̀ tó wà bẹ́ẹ̀ lónìí mà. Ẹ take it ma, take it. Kò sí right fún yín, due respect ma, kò sí right fún yín láti practice your God in the compound there because it's not agreed on. Tó bá jẹ́ agreed ni o, tó bá jẹ́ agree, ó make sense ma. So mo jọ, ẹ má fa ìjà àbí ohun tí ò ṣe é fà, ohun tí a lè win, right? Ẹ pè wọ́n padà, wọ́n ti sáré lọ, ọ̀tẹ̀ pè wọ́n padà. Báwo lẹ ṣe fẹ́ pè wọ́n padà ni? Ẹ send messages pé ok, property yìí rè o, ohun tí ẹ̀mí dẹ̀ believe rè o. For the meantime, ṣé ẹ gbà mí láàyè? Because èmi mọ̀ wípé lórí ìṣètẹ́ bá ṣe lóòótọ́, nítorí kò sí nǹkan kan, anything téèyàn bá ṣe láyè ti tán, honestly, you can never lose. Owó yẹn lè má pọ̀, you will never never lose. Ohun tí mo mọ̀ ni, ohun tí mo ṣe ni. Bó jẹ́ Christian náà ni tẹ́ bá ṣe lóòótọ́, tó jẹ́ mùsùlùmí ni tẹ́ bá ṣe ní òdodo, bó jẹ́ ẹ ti àwọn ilé wa ní mọ́bìdó yẹn náà ni tẹ́ bá ṣe ní ìjìnlẹ̀, no, No do, you will feed and build from it. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
So at the end of the day, reason tí mo fi sọ pé ẹ máa send text. Maybe you are going to ask for mitigation. That is provided they say one say no, the other say yes. Because majority probably is going to carry the vote. And even majority might not. Táwọn tí olórí bá sọ pé no, wọ́n lè ṣì fà á kékọ́rí kí the 24, the remaining 24 sọ yes. So nǹkan tẹ́ mo suggest mà lóòótọ́, ẹ má relent o lórí level tí, nítorí, and like I said, they have gone far, but you want to call them back. Sometimes they might not listen to you to come back. Ààyè yẹn lẹ fẹ́ filẹ̀ kí, nítorí no do, no do tó bá parọ́ orí èèyàn mọ́ yín lọ́wọ́, kí àti ẹ̀ tó lè jẹ ẹjọ́, ẹ sì ọ̀tá yẹn á sì sùn sẹ́yìn káńtà náà.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yẹ yín, but kó má di ibẹ̀ yẹn mà, ẹ máa send message pé this is what is happening, this is nǹkan tí mo yàn láàyò, tẹ ẹ bá gbà mí láàyè for a period of time, pé no long I shall find my level. Kò yẹ yín? Kò ju compromise ni pé ẹ má bínú o, ẹ humble, nítorí pé kò sí, like I said, ohun tí ẹ̀sìn àti mùsùlùmí àti Yorùbá àti oníṣẹ̀ṣe, ohun kan tó di tí àwa méjèèjì ọba táwa ò fẹ́, òun ni àfojúdi. Tó tẹ́ ẹ bá ṣe àfojúdi, tẹ́ ẹ pè wọ́n pé ẹ̀yin ẹ̀gbọ́n o, báyìí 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 ni o, ṣùgbọ́n èmi yàn láàyò, tí ò bá tẹ́ yín lọ́rùn, mo fi ẹ dá gẹ́gẹ́ bí ọmọdé àbúrò mi, mi ò lè ẹ ohun tí mò ń jẹ ni, ẹ fún mi ní ààyè báyìí báyìí for the period of ọdún 1, ọdún 2, ọdún 3. Take it, like I said, if you do it diligently, you will make your money. And it won't be long that you have your own unit that you will be practicing the God. Ẹ má ní ẹ my subject, my main point ni wípé ohun tí wọ́n ó wà ńlẹ̀ ní ìsìn, ìjà wà ńlẹ̀, jealousness, right? Báwo lẹ ṣe fẹ́ paná ẹ̀? Òun lẹ fẹ́ wá the solution. Kí ni solution tẹ fẹ́ fi pa á? Right? So, my dear sister, this is what I think you should do. Don't you are not you've not done anything wrong for practicing the God you choose. Okay? And at the end of the day, maybe you are inconvenient there. That's probably why, because kò sí reason tí wọ́n fi lè sọ pé kí ẹ má ṣe é. Right? Ọ nítorí wípé àwọn ti manipulate wa, ojú lè máa tì wọ́n pé àwọn mú àlejò bọ̀, wọ́n ń rí epo, wọ́n rí epo, wọ́n rí èèyàn. Ọ̀ I withdraw that, pardon me. Orí ajá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Sometimes it can be embarrassing. But all in all, my dear sister, you have not done anything wrong.
Wrong.
Even if that is what you are doing. But ẹ reach compromise. Ẹ pè wọ́n, ẹ̀yin ẹ̀gbọ́n, eléyìí ni mo yàn láàyò. A kò ń ṣàjèjì fún wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, especially Ìpẹ́rù kì í ṣàjèjì wa nílé. Tó ẹ fún mi láàyè, èmi fẹ́ gbé iṣẹ́ àwọn bàbá wa lárugẹ. So, but all in all, before I stay on my own, mo ń láti bẹ̀rẹ̀ láti ibì kan. Ní í ṣe pé mi ò ti lọ rent ilé, mò ń ṣe nǹkan mi ní ìta. But let them know that this is the war you face with the landlords. Because this and they almost the same war they face nílé yín nísìnyí until you will eventually have your own property tí kò ní sí any trespassers.
All in all, my dear sister, this is just the basic.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ inbox wọn pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. This is the subject of my plea. I am so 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 thin. This property is just been left unused. Ẹ jẹ́ kí n ṣì lò kí n fi accumulate little change. Very long, very not long, I shall find my level. And I promise you, èmi yìí o, màá bẹ àwọn Ọbàtálá sí ilé wa kọ́ máa.
Sir, à ń gbọ́ yín, sir. Thank you, sir. Ẹ ṣé, a dúpẹ́.
Thank you so much, bàbá mi. Àgbà ò ní tán lórílẹ̀. Ẹ kú ọgbọ́n, ẹ kú ọgbọ́n, ẹ kú òye, ẹ ṣé gan. Mo really appreciate the contribution yín yẹn. Ah, Sister Aisha Ayọ̀bámi, ẹ fẹ́ bá wa dá sétò pápápá?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Gbogbo ilé o. I'm happy to be here. Mo ti ń wá bí mo ṣe máa join live yìí tipẹ́tipẹ́. Because nǹkan tí Mr. Rotimi Daniel gbé kalẹ̀, àjọ ní same same mission and vision ni. Ah, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kíní kan tí mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ni pé mo kúrò Nàìjíríà. Tó bá yẹ pé mi ò kúrò Nàìjíríà ni, ah, mi mọ̀ báyé mi ò bá ṣe rí. Torí ìgbà tí mo kọ́kọ́ wà Nàìjíríà, mo rò bóyá Nàìjíríà ni religion pín sí ni pé before I go further, sister mi tí wọ́n ní issue yìí, ṣe rí tí wọ́n bá kúrò nílé daddy wọn yẹn, bí wọ́n lọ rent ilé, wọ́n sì máa ní the same issue. Bí wọ́n wá kọ́lé tí wọ́n gángan, the same issue sì ó sì máa arise, ó kàn yẹ pé different headache ló máa wà. Ṣe rí àwọn tó wà ládùúgbò wọn, wọn á máa sá fún wọn, wọn máa rí wọn bí olórìṣà. Àwọn tó tí ó jọ̀rẹ́ wọn, wọn á máa sá fún wọn. She should just be prepare her mind psychologically, mentally, wípé àwọn fẹ́ fèsì àwọn oríṣiríṣi obstacles. Kò sí wọ́n bá kúrò nílé yẹn, wọ́n sì máa ní the same issue. Ó kọ́kàn ní mind yẹn pé anywhere, anytime, ìjà wà, ìjà ò sí, always guide mi kán ṣáà máa wà, because ibi wọ́n ṣe brought, especially me and so many others, bí wọ́n ṣe brought wa up Nàìjíríà, àti wà brainwashed. In fact, kò ṣe brainwash gangan. Tó bá yẹ pé brainwash nìkan ni, kò bá dáa. Wọ́n ti wash gbogbo body wa, brain wa nìkan kọ́ náà wash, because mo I could remember vividly, like àwọn pastors tí mo ti ní encounter pẹ̀lú, like one when I was in school ní Òṣogbo. Ṣe nígbà tá a dé church yẹn, we abá mo bọ̀ kárí pé pastor kan ó kàn ń bọ̀ pẹ̀lú mafia suit, àwọn security mẹ́ta mẹ́rin náà tẹ̀lé gìgì dáa. Wọ́n rò pé ṣé church náà la dé wà báyìí? This was not how I was brought up. The Apostolic náà bí mi sí. Mo ń ṣe bí wọ́n ṣe ń ṣe leléyìí láyé ìgbà yẹn gan, ẹ̀ẹ̀kan la máa ń lọ sí church. Lẹ́yìn àwọn akọrin tó jẹ́ pé Saturday tó máa ṣe choir practice pé torí kán lè rope lọ́jọ́ kejì, òun la mọ̀. Ó ti wá di pé ní ọjọ́ Wednesday, Tuesday, Monday, Friday, gbogbo ẹ̀ la máa fi jókòó sí church nítorí ipa ti ya ọ̀lẹ. Kí ni mo wá bá nígbà tí mo wá dé bíbáyìí? Mo wá lọ sí church kan lọ́jọ́ Sunday. Mi ì lọ sí church Nàìjíríà. Mo ní kí n tiẹ̀ bẹ kí n bẹ bòmí wò. Nígbà tí màá débẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní wá pastor. Pastor dà láàrin wa? Because mo mọ̀ pé settings ti Nàìjíríà, tó bá ti jẹ́ pé àwọn Pentecostal church yẹn ni, ẹ̀ ti rí pastor àti àwọn àsọmọgbé wọn tí wọ́n á dá jókòó síbi kan, tàwọn àti ìyàwó wọn, wọ́n á dá jókòó rẹ́gẹ́dẹ́, ẹ̀ ti mọ̀ pé "Pastor lélẹ̀." Mo wá pastor tí mi ò rí. Ah, níbo wá ni pastor wa? Nígbà tó ti tó tó time tó máa tí pastor máa minister, mo kàn gbọ́ "Praise the Lord, everybody." Mo ní, "Ah, níbo wá sáà ìdìbò náà ti wá ń dún nọba?" Àṣé pastor wà láàrin wa, tó jókòó láàrin wa, tó wọ hoodie tí gbogbo wa wọ̀. Ìyàwó pásítọ̀ òun náà ó wà ń bẹ̀. Ah, nígbà tá a ṣe tán, mi ò lè gbọ́ nǹkan tán sọ lọ́jọ́ yẹn o. Nígbà tá a ṣe tán nínú church yẹn náà, ti sọ wípé ẹ iye owó táwọn realize ní year yìí lélẹ́yìí o, àwọn dẹ̀ ti send so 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 amount sí bíbáyìí, sí bíbáyìí, sí bíbáyìí. Ah, ó wá dàbí ìgbà pé mo ti wà ní heaven gangan. Mo ní, ṣé mo ti wà lálùjọ náà ni àbí side ibo ni mo wà? Torí a kàn ṣáà gbé ẹ̀sìn lórí ní Nàìjíríà nítorí ọ̀lẹ.
Aya bàbá ńlá ọ̀lẹ tó yẹ pé ọ̀lẹ yẹn ó ti wá wọ orí wa, ó ti wọ gbogbo nǹkan, wọ́n ti wọ ìfún wa nítorí religion. Ẹ máa rí àwa obìnrin, àwọn obìnrin tó máa dé, wọ́n máa lọ síbi church Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ìgbà tó yẹ kó jókòó sí ibi tó yẹ kó ti ta ọjà. At the end of the day, wọ́n á dé láti church yẹn, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní da àwọn tó bá ń ṣiṣẹ́ láàmú, "Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó," tí ò make sense kankan. Ìgbà yẹn ibi church lẹ ti máa rí tó máa ní baba ńlá. Irú sister mi tó wà ní tó ń ṣe ẹ̀sìn tí wọ́n jẹ́jẹ́ yìí náà lè ẹ̀gbọ́n wọn tàbábúrò wọn kan, ẹnìkan nínú family ó lè ti lọ sí church, wọ́n wá sọ wọn pé, "Ah, ẹnìkan wà nínú ìdílé yín tó gbóná gidi gan."
Tó ń ṣe
Òun ló ń ṣe ẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní wo ẹni ẹlẹ́ni tó ń ṣe ẹ̀sìn títí ẹ̀ lọ́tọ̀ tó rọ à ń dá ṣe, wọ́n á wò níwòkuwò. Ibo náà ti ń rógun ìdílé bàbá, ogun ìdílé ìyá, níbi tẹ́ ẹ ti ń yọjú káàkiri náà ni. Bẹ́ẹ̀ ni, it is high time. Nígbà tí mo àníṣe exposure tó ó matter. Ṣe ló dàbí dọ̀kan, mo sì jókòó, mo ní ó dàbí pé káwọn tí wọ́n tán colonize wa kó jẹ́ pé kán tún padà wá, because àwọn ọ̀nà bàjẹ́ kán kó wá kúkú kó wa kákùmọ̀ kan kúkú gbogbo wa lẹ́rú, because it is high time we decolonize our thought. Tá a bá decolonize thought wa, tá a sì continue nínú òwò ẹrú yìí, mi ò bá lè bọ́ bẹ́ẹ̀. Ẹlòmíì àmọ́ àwọn bá gbẹ yà ó mọ́tò ṣẹlẹ̀, gbàdúrà ní àdúrà ní kò fi gbà. Mo ní lẹ́yìn pé kéèyàn gbàdúrà nu, torí Nàìjíríà, ìjọba Nàìjíríà ló create prayer point fún wa tá a ti rò bóyá àwa prayerful. Ìjọba Nàìjíríà ló create prayer point fún wa tó fi jẹ́ pé a rò bóyá àwa la wà religious. A dẹ̀ wà religious kankan kò, nítorí irọ́ náà kò kúrò láyé wa. Àwa náà là ń parọ́ jù. Ìbọ̀dọ̀ wa náà, ibà ṣe wà religious tó, àwa náà gangan yìí náà là ń ṣe ritualist jù. Ọ̀dọ̀ wa ní gbogbo ẹ̀ ló pé sí jù. Ẹ wo gbogbo àwọn girls, ẹ wo gbogbo àwọn boys tó yẹ kán lọ wá iṣẹ́.
Wọ́n wá ń ṣe online pastor, bẹ́ẹ̀ ni.
Àwọn ó ti ṣe online pastor lójú gbogbo wọn. Ó ní just ẹ jẹ́ sáré sọ little story kan. Ó ní pastor kan, ọmọ kékeré ni mo ní, ó ṣe marry. Nígbà tó fẹ́ marry, ẹ sister, ẹ wò ó, máa tó bá ti dọ̀la, á ní ó máa ṣàdúrà fún mi. Ah, in fact, èmi àti sister ṣàdúrà fún yín gan. Àmọ́ ní ẹ ṣe sà. Ó tún di next day, ah, in fact, gbogbo òru àná lèmi àti sister ṣàdúrà fún ìyàwó ẹ̀ nìyẹn. Mo ní nígbà tí ìwà àti sister ṣàdúrà fún mi, báwo, kí ló ń ṣe èmi gangan? Lẹ́yìn pé òun àti sister ṣàdúrà fún mi tán, the next thing tó máa sọ ni pé, "Ah, sister Aisha, mi mọ̀ bóyá ẹ lè bá wa rí nǹkan kan, ẹ lè bá wa rí nǹkan kan." Nígbà tó yẹ kó jẹ́ pé pásítọ̀ yẹn gan, kó yẹ kó ó ń lọ ṣe, kó yẹ máa kó wá iṣẹ́ gidi kó yẹ kó ṣe, kó ṣiṣẹ́, nítorí pé ó ti ya ọ̀lẹ. Ó dẹ̀ ń wo àwọn aṣíwájú ẹ̀ tó jẹ́ pásítọ̀ àgbàlagbà tí wọ́n ò ṣiṣẹ́, tí wọ́n ń make ẹ̀. So òun náà ní ó pé one day, one day, òun náà máa make ẹ̀ bí wọn. Ẹ wo sister mi, ẹ rọra gbé ọkàn yín sẹ́gbẹ̀ẹ́ wípé ẹ máa fèsì gbogbo kínní, ẹ máa fèsì ẹ̀ lọ ni. Tó bá yá, tó bá pẹ́, ẹ̀yin náà lè máa jára yín gbà, ṣùgbọ́n pé ẹ tí ì ní fèsì ẹ̀, ẹ kọ́kọ́ mú yẹn kúrò lọ́kàn. Torí tó bá jẹ́ pé mi, ó dàbí ẹni tó obìnrin tó lọ ilé ọkọ ni, táwọn obìnrin, ẹ ti mọ̀ pé obìnrin tó lọ ilé ọkọ yẹn kò lè bọ̀ nú ẹ̀ títí díẹ̀ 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 ìdíjọ́ tí ó fi dọ́lọ̀ nípè. Bó bá ṣe ń kúrò nù kinní kan yóò máa bọ́ sínú kan, bó bá ṣe ń bọ́ sínú nù kan, ẹ mọ̀ àwọn ẹ̀dá náà dẹ̀ lélẹ̀. Oliver Twist ni wa, ó ti mú máa bọ́ sí kan sí kan ni. So ẹ má wò ó, ẹ má jẹ́ kí kinní eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kó depress yín, tàbí kó stop yín, tàbí kó mú yín rẹ̀wẹ̀sì nínú nǹkan tẹ́ ẹ believe in. Ní ìlú òyìnbó, mo rí i pé wọ́n ní free religion, as in freedom of religion. N tó bá wùn ẹ́, ibẹ̀ lẹ ti máa rí ọkùnrin tó dobìnrin. Màá sì wò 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 pé, ah, eléyìí sì wá dọkùnrin ó dobìnrin. Kò sí tó kàn wọ̀nyí wò ó. Tó bá wùn ẹ́, tó bá ní, tó bá gbégbá síta lọ́la, tó ní Ṣàngó ló fẹ́ máa sìn, wàá rí i pé Ṣàngó yẹn, wọ́n tún máa bá kí n lẹ́yìn ni. Ní inú ibi báyìí ni mo ti mọ̀ wípé àṣà traditional, àṣà Nàìjíríà gangan ní Yorùbá, especially Yorùbá, àwọn gangan ló mọ́ jù. Tó máa sọ pé ẹ̀sìn Muslim mọ́, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn yẹn gangan òun ló mọ́ jù. After bá ń para ó tara wa jẹ. Àwọn òyìnbó wá, wọ́n wá wọ́n fi gúgúrú gba nǹkan gidi, wọ́n fi gbà lọ lọ́wọ́ wa.
Gbà lọ́wọ́ wa.
Àtún jẹ́ kí orí wa kó pé. Tẹ́ bá ń sọ pé Ṣàngó ló mọ̀ dress jù nínú àwọn ọkùnrin tó wà láyé ńgbà yẹn. Ó mọ́, òun ló fi kele, òun ló lo kele, òun ló mú irun kí ọkùnrin di irun. Níbo lẹ ti kọ́kọ́ rí ọkùnrin tó di irun bí kò ṣe Ṣàngó? He was so beautiful. Ògún, ẹ wo Ifá, bó wọ́n ń wọ aṣọ míì ju white lọ.
Dẹ̀ wá dé, wọ́n ní ẹ̀sìn Ìsìlámù ní òun ló mọ́jú o, òun ló ṣe kí n ṣe bí ẹ̀sìn wọn tó dàpọ̀ mọ́ àṣà tiwọn, òun náà gbé wá sílẹ̀ Nàìjíríà tó wá tán wá mú ẹ̀sìn tiwọn tó fi gba àṣà tiwa lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ kò tí ẹ mọ̀ ẹ, tí méní bá ti bọ́, téjì náà ti bọ́ nínú àwa táwa nígbà yìí, bóyá àwa 27 tí ó ti decolonize thought wa. At least àwa náà tí Bíbélì sọ, ó ní ẹ̀yin tá a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ní bóyá èèyàn méjì ló wà lọ́dọ̀ wa, bóyá èèyàn mẹ́ta ni, àwa náà lè máa sọ fún wọn, wọ́n á lè máa decolonize thought wọn. Ẹ ṣé, mo dúpẹ́, thank you. Ẹ má bínú
Ẹ ṣé, ìyá mi. Ah, ẹ make sense gan. Thank you so much. Ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ ṣé gan. Brother Fọlọ́nṣọ́, ẹ jẹ́ bá mi gbóhùn sókè pápápá. Inú mi dùn pàṣẹ live video yìí.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Yes, sir.
Mo dẹ̀ kí gbogbo ilé. Ẹ jọ, ọ̀nà mẹ́ta ni mo fẹ́ nípa màmá Ọmọlára àti Mr. Lẹ́kan. Ìkejì, màá sọ̀rọ̀ nípa ààbò wọn. Ìkẹta, màá sọ̀rọ̀ nípa kí ìfọ̀kànbalẹ̀ kó lè wà fún wọn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá Ọmọlára àti ẹ̀gbọ́n wọn Mr. Lẹ́kan, Kristẹni àti ẹlẹ́sìn àbáláyé. Ẹ jọ̀ọ́, ta ni èṣù nínú àwa méjèèjì báyìí? Pẹ̀lú gbogbo ẹ̀rí tí a rí yìí, ta ni èṣù nínú àwa méjèèjì? Kí yẹn kó máa ro lọ́kàn gbogbo àwa ẹlẹ́sìn pátápátá. Ẹ jẹ́ kí n bọ́ sọ́dọ̀ mọ̀mọ́ Ọmọlára fún ààbò wọn. A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ fún ààbò wọn torí ẹni yìí ó lè lọ wu ìwà tí kò tọ́ lẹ́yìn, kó má lọ kó wọn sínú wàhálà. Then ẹ jẹ́ kí n padà síbi kí ìfọ̀kànbalẹ̀ kó lè wà lórí iṣẹ́ tí wọ́n ń ṣe, lórí ẹ̀sìn àbáláyé wọn. Gẹ́gẹ́ bí àwọn tó ti sọ̀rọ̀ síwájú ti sọ, kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí wọ́n wá ọ̀nà kí àlàáfíà gan kó lè wà, kí àwọn gan kan lè rí ojú sin ẹ̀sìn wọn yẹn dáadáa, kí wọ́n wá ọ̀nà kúrò nínú ilé yẹn. Nígbà tí wọ́n bá kúrò nínú ilé yẹn, wọ́n á rí i pé ògo iṣẹ́ yẹn gan á tẹ̀síwájú ju bí ó ti yẹ lọ. Gẹ́gẹ́ bí bàbá kan ṣe sọ lẹ́ẹ̀kan, owú gbígbóná, bàbá yẹn pè ní jealous, but owú gbígbóná ìlara ó ti wà nínú ogun tó dojúkọ wọn báyìí o. A dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Tí wọn ò bá ṣọ́ra, ogun ò ní borí wọn o. Kí wọ́n jọ kán filé yẹn sílẹ̀, kán filé yẹn sílẹ̀. So ọ̀rọ̀ tèmi kò jù báyìí lọ.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ̀gbọ́n mi, ẹ kú iṣẹ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín.
Mo máa ń gbádùn yín gbogbo gbà. Ẹ kú
Ẹ ṣé, mo máa ń rọ́wọ́ yín gbogbogbò. Ẹ kú encouragement tẹ máa ń fún mi. Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ̀yin lomi tí ò gbẹ lẹ́yìn ẹja. Thank you so much.
Ọlọ́run ọ̀dà.
Ah, a ti sọ báyìí, mo rò wípé àwọn tó jẹ́ amòfin nínú ilé, wọ́n máa kàn sí wa lórí gbogbo nǹkan tí a ti sọ kalẹ̀ yìí. Ẹlòmíì ò kì í fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára for protection and for irú iṣẹ́ tán gbé dání. Àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan náà, wọn ò ní fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ lórí, a máa ń chat. Mo mọ̀ pé àwọn kọ̀ọ̀kan ń wò wá. Sister mi Ọmọlára, gbogbo messages tí wọ́n bá fún mi, àwọn kọ̀ọ̀kan náà lè get in touch pẹ̀lú yín, àwọn kọ̀ọ̀kan náà lè get in touch pẹ̀lú yín directly, but gbogbo information tán bá tún fún mi, sister mi Ọmọlára, máa kàn sí yín, èmi àti yín máa sọ̀rọ̀, àti látọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni o, àti láti ọ̀dọ̀ àwọn amòfin, bí àwọn lọ́ọ̀yà, bí àwọn jọ́ọ̀jì ni, because ọ̀rọ̀ property ò ṣe property, ìyẹn family issue ni. But èyí tó wọ́n ní tígi bá ṣubú lórí igi, tòkè ẹ̀ làkọ́kọ́ máa ń yọjú, tó fà tó yẹ pé irú threat tán ti threaten pé àwọn máa rí nǹkan mọ́lẹ̀, wọ́n á lẹ́yìn lẹ̀ rí mọ́lẹ̀, àti fún protection yín náà, kí ó wà ní àkọsílẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé tọ́ nǹkan kan ò gbúdọ̀ ṣe ẹni yìí o. Àwọn lọ́ọ̀yà tá a dẹ̀ náà, wọ́n wà nílé already tí wọ́n competent, wọ́n máa ń bá wa kọ petition yẹn, wọ́n máa bá wa kọ. Ó ti di dandan báyìí ká má lọ finá sórí òrùlé sùn, so that á wà lákọọ́lẹ̀ látọwọ́ àwọn amòfin lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé ẹni báyìí o, ó dúnkokò mọ́ ẹni báyìí o. Àwa ń kọ́ báyìí pé nǹkan kan báyìí ò gbúdọ̀ ṣẹlẹ̀ ní sàkání ẹni báyìí o, torí the last time I checked the Constitution of Nigeria, it is one of the things that we have access to in Nigeria, freedom of religion without being threatened, without being threatened. And as far as that constitution is still there, I don't think anybody has the right to victimize or threaten anybody. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fi ọgbọ́n, ìmọ̀ àti òye gbé ọ̀rọ̀ náà kalẹ̀ lénìí, I really, really appreciate every one of you tẹ́ ẹ̀ dá wa dá, tẹ́ ẹ̀ mọ̀ wò wípé ah, kí ni kí náà ń sọ gan, ọ̀rọ̀ rádaràda wo náà ń sọ. I really, really appreciate all of you for the wisdom, knowledge and understanding tẹ́ fi gbé àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀. From whatever we discuss with my discussions with my very wonderful sister, bóyá a need the advice kan ni, bóyá a need the resources kan ni, gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ, màá jẹ́ ká mọ̀ bàbá yìí sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti ṣe sọ, á gbé ìgbésẹ̀ kí àwọn amòfin kí wọ́n kọ fìwé ránṣẹ́ nǹkan tẹ́ni rí lọ́bẹ̀ tó wà rọwọ́ for defamation of a character. And I will round up by asking this question. Gbogbo àwa tá a máa ń lọ fún crusade káàkiri, tá a máa ń pè ní sọjí, nínú àwọn ìsọjí yìí, wọn a máa kọ sórí nǹkan bá fẹ́ fi invite yín, wọ́n fẹ́ fi pè yín sí ìsọjí, wọn á ní fún ètò ààbò tó péye látọ̀dọ̀ Elédùmarè, látọ̀dọ̀ Ọlọ́run, biblical God wọn. Ó wá wò pé ọkàn tiẹ̀ tiẹ̀ balẹ̀, òun ló ń jẹjẹ ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, ó tún ní awakọ̀, ilé tó dáa ló ń gbé. Gbọ̀ngbà tó rí ìwé ìfiránṣẹ́ yìí pé, ah, crusade tá a fẹ́ ṣe o, biblical God is going to be promising us security. Nígbà tó wá dé crusade ground yẹn, ó débi ìsọjí yẹn, wọ́n ti ń bú ramúramù, àwọn akọrin mọ́ ṣe máa ń bú ramúramù náà, máa set wa emotion fún irọ́ tán fẹ́ pa fún wa. Nígbà tí eléré wa máa dé, how many of you saw the video that's been going viral concerning Johnson Suleman tó débi tó ti fẹ́ lọ sọ̀sọ́kùsọ tó wà lẹ́nu ẹ̀? Immediately tó débẹ̀, "Let everybody go on the ground, let everybody kneel down for Papa, let everybody go down." Johnson Suleman kọ́ ló ṣí èrè. Gbogbo àwa tá à ń tẹ̀lé àwọn wèrè tó yẹ kó lọ wáṣẹ́ ìgan ni wèrè, torí wọ́n ní ẹni tó mọ tí ò ṣí èrè, àwa tá à ń ro agolo mu, àwa là ń sínwín náà. Ó wá dé crusade ground yẹn, ẹni tó fẹ́ wá minister wípé, ah, Ọlọ́run tó ń wá sọ̀rọ̀ ẹ̀ yìí o, ó lè fún yín ní protection, torí wípé nínú ìjọ wọn nì tí wọ́n ní kán lọ mú Elijah wá, wọ́n kó ogun, wọ́n kó èròjà, wọ́n lọ mú Elijah. Agbára tá a fún Elijah ní ìjọ wọn nì, ó yá, kó wọnú ayé ẹ lọ. Ìwọ náà wá kí ariwo mọ́lẹ̀, "Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, agbára tó wọnú Elijah lọ níjà wọn nì tó fi dáná sun àwọn tí Áhábù rán, ó yá, Ẹ̀mí Mímọ́, gbágbára ẹ̀ wọ̀ mí, bàbá, gbágbára ẹ̀ wọ̀ mí." Ṣùgbọ́n ó béèrè lọ́wọ́ rẹ pé ẹni tó ní kó o gba àdúrà yìí, àwọn ọlọ́pàá ló tẹ̀lé náà dì láti run orí dé bàtà ẹsẹ̀ yìí. Johnson Suleman fúnra ẹ ti pariwo rí pé Ọlọ́run ń protect òun, ṣùgbọ́n lẹ́nu lọ́nà tí wọ́n lọ kó nǹkan bá lé ọ̀nà, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ náà fẹ́ pa tán. Kí ló dé tọ́lọ́run yẹn protect ẹ̀ nínú bulletproof vehicle tó lò, ṣùgbọ́n tí ò protect àwọn tó tẹ̀lé? Àwọn ẹbí àwọn ẹni yẹn ti lọ sìn.
Ní ìtí Johnson Suleman dẹ̀ sọ wípé òun mọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ bá mi béèrè lọ́wọ́ Nàìjíríà Police, kí ló dé tó yẹ pé ẹ̀mí àwọn tó kú yẹn ò tí kò ṣeyebíye lójú wọn? Kí wọ́n pe Johnson Suleman pé àwọn tó ló ṣọṣẹ́ yìí, a nídìí orúkọ wọn, a nídìí ibi tó ti mọ̀ wọ́n, ká lè kó wọn kúrò ní ìlú, torí kán mọ́ bá a ṣọṣẹ́ mọ́. Ṣùgbọ́n ṣé bá a ti sọ àti dákẹ́, títí Olúkọ̀yà náà tó ń lọ ràìràì ńgbà yẹn, àti sọ àti dákẹ́, because we feel that our lives are nothing níwájú Ọlọ́run tán introduce sí yín compared to the lives of àwọn tó introduce ẹ̀ sí yín. Ìyẹn lọ nígbà tó rẹ́ni tó fẹ́ pray fún ẹ, tó ní kó wá pray pé Ọlọ́run yẹn ń dáàbò bòyàn, ṣùgbọ́n òun ló kó àwọn èèyàn sẹ́yìn. Ó dẹ̀ tètè jáde pé ẹ̀yin ọmọ àtìyàwó, ẹ kó sínú ọkọ̀, à ń lọ lé àṣìnà ni. Ẹ̀kejì, nígbà tán ní Jésù sọ wípé nínú Bíbélì, oníṣẹ́ tóun bá dé, òun ò bá ìgbàgbọ́ láyé bí? Mo fẹ́ jẹ́ kó yé wa gbangba gbangba lénìí pé sentence yẹn, mo fẹ́ put it right. They put it wrongly, they put it out wrongly. Nǹkan tó fẹ́ sọ nínú sentence yẹn ni wípé Jésù sì sọ wípé tóun bá padà wá, ǹjẹ́ òun ó bá àwọn òmùgọ̀ àti àgùntàn bí? Torí ṣẹ́rí liberation yìí á já káàkiri gbogbo àgbáyé. Generation wa lè mọ́ bẹ̀rẹ̀ sí ní reap ẹ̀ iṣẹ́ tá à ń ṣe lénìí, but we are not going to be selfish to such an extent that we won't think about the next generation. Now some of you will be like, "Ah, not to the agitation yìí, ó máa serious sí kẹ." Ah, when you go for programs, irú àwọn bàbá Adébóyè àǹkó wa ní kẹ́ ẹ mọ́ pray against the generational curse. Ó yá, gbogbo ogun ọjọ́ tó ti pẹ́, gbogbo ogun alónigbó fún ibi, wàá wá na ọwọ́ ẹ̀ méjèèjì sókè, yóò ga jorí ẹ lọ. Tó bá possible, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ fi ẹ́ bògùn lórí tí ò bá serious, wàá wá pariwo tó má jẹ́ kó wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀ wípé gbogbo ogun alónigbó fún ibi. Ṣùgbọ́n ọpọlọ ò sí fún ẹ láti rí wípé àwọn bàbá yìí gan ni alónigbó fún ibi. Gbogbo wàhálà tán dá sílẹ̀ ní live video tá à ń ṣe lénìí. And some of you who have been my friends for so long, you will remember that I always make family one of my key points tó ti dàrú as a result of the teachings of these mentally derailed men. Ó wá wò lọ wò bọ̀, ó ro orí ẹ̀ wípé despite your academic qualifications, ó rò wípé set àwọn Adébóyè àtòyèdèpò, Kúmúyì, Abíára, gbogbo wọn yẹn, wọ́n mú àwọn òbí wa lẹ́rú. Mi ì dẹ̀ blame wọn. Bàbá àtìyá tèmi ni mo bá wí, to allow their own mates to dupe them, to enslave them. Kò dẹ̀ enslave àwọn nìkan, wọ́n tún enslave àwa tán bí, because k'Óyèdépò tó jáde ńgbà yẹn pé gbogbo earring yín, gbogbo gold yín, ẹ wá submit ẹ̀, Ọlọ́run fẹ́ lò ó. Ẹ dẹ̀ lọ, ẹ bọ̀, ẹ béèrè question, ẹ dẹ̀ lọ, ẹ sáwọ́. Now currently, our brothers and sisters ló ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ fún àwọn ọmọ Adébóyè and co. Wọ́n bá wọ́n drive wọn ni, wọ́n bá wọn dáná ni, wọ́n ṣe laundry fún wọn ni, wọ́n ṣe chef ni, wọ́n bá wọn roko ni. Àbọ̀mọ Adébóyè ló ń fọṣọ ẹ̀? Ṣé àwọn ọmọ Oyèdépò, àwọn náà ń gbálẹ̀? Wọ́n lọ́mọ ọ̀dọ̀ náà. Ṣé àwọn òbí àwọn yẹn wọ́n forí wọn run mú? Then if you are seated and you wonder why I am so agitated tí mò ń pe àwọn bàbá yìí lórúkọ tó ń jẹ́, how can I open my eyes and allow my own children to now also serve as slaves fún àwọn ọmọ tírò àwọn tí Lékè àti David Oyedepo Junior bá bí? Ó dòdì, ó dòdì, kò lè ṣẹlẹ̀. It is a fight to finish.
Ọ̀rọ̀ tó yẹ kí Jésù sọ ni wípé, "Ah, ǹjẹ́ màá bá àwọn òmùgọ̀ àti àgùntàn tí ń bá padà wá bí?" Ihun tó yẹ kán sọ nìyẹn. Lastly, kí n tó kó gba service tèmi ńlẹ̀, tí wọ́n bá sọ wípé tí Yorùbá bá lọ tán bá bọ̀ tán bá ní aṣọ funfun ló wọ̀, yàgò félépo, mo fẹ́ jẹ́ kó dá wa lójúlé ní wípé tó bá yẹ pé lóòótọ́ làwọn story Jésù yẹn rí, in fact, epo tó yẹ kí Jésù aláṣọ àlámọ̀ sá fún làwọn Adébóyè àǹkó, àwọn Oyèdépò àǹkó, àwọn gangan lépo. Tí Yorùbá bá tún wá lọ tán bọ̀ tán ní epo lóru, yàgò sóníyangí, elépo tí ní Jésù yìí, àwọn oníyangí tó yẹ kó yàgò fún làwọn bàbá rádaràda yìí, torí wọ́n ti ba ṣí ẹ̀jẹ̀, wọ́n ba ojú ẹ̀jẹ̀, wọ́n bẹ̀yìn ẹ̀jẹ̀, wọ́n tún wá sọ òkú àti sacrifices ẹ̀, wọ́n tún wá ń tà á. Ṣùgbọ́n tá a bá lọ tá a bá bọ̀, èmi ò rí wọn bá wí. Wọ́n ló rẹ́sẹ̀ wèrè òòbùṣoògùn ìjọ wo ló tó fẹ́ rí tọlọgbọ́n? Òmùgọ̀ òdẹ̀ lè tán lórílẹ̀, ìwọ̀nba tá a bá lè ṣe náà la máa ṣe. Ṣùgbọ́n ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé tí wọ́n bá sọ fáwọn bàbá ẹ̀ ní 2018 wípé àwọn kan sì dìde tí wọ́n mọ̀ wọ́ yín o, mo mọ̀ pé àwọn bàbá yẹn ń jọ yẹn, ibi tán bá ti ń fọ̀rọ̀ wa ta yín pé àwọn tá a ti kó lẹ́rú, wọ́n á ṣe meeting ọ̀nà ń ta yín. Oyèdépò, irọ́ wo ni wọ́n fẹ́ lò ní next week? Ah, Adébóyè, mo fẹ́ lo títí pamphlet pé wọ́n scratch ojú mi, ojú ẹni yẹn wá fọ́. Ìwọ ni wọ́n fẹ́ lò? Ah, mo fẹ́ lo story pé wọ́n gé ọyàn kan, àwa gbàdúrà handkerchief. Handkerchief yẹn wọ́n á fi pray fẹ́ ni ọyàn wá wù padà. Àwọn èèyàn yẹn á jẹ́ tó rán gọ̀. Ah, Kúmúyì, èwo ni wọ́n fẹ́ lò? Amúnisìn mú wọn lẹ́rú. Kúmúyì náà wá sọ ní, "Ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. You know, our father says we should just do it small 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 small." Torí ibi tí wọ́n ti ń ṣe meeting nìyẹn, bọ́n ṣe ń ṣe meeting wọn nìyẹn. Wọ́n ti rí yín tán sí finish pé ẹ ẹ̀ lè lọ́ọ̀bì kankan. Wọ́n bá sọ fáwọn bàbá yẹn pé àwọn kan á bọ́ ara àwọn tẹ́ ẹ ti ṣe dádìdádì fún, Elédùmarè á gbé wọn dìde tí wọ́n mọ̀ sọ̀rọ̀ sí yín, tí wọ́n mọ̀ tú yín láṣìírí. Àṣírí yín ò dẹ̀ tí ì túṣẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn bàbá yìí. Ara wàhálà tẹ́ ẹ dá sílẹ̀ ní generation òun là ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. And lastly, àwọn bàbá Adébóyè àǹkó, wọ́n wà pẹ̀lú ìyàwó wọn 24/7. Ìgbà tó Oyèdépò bá fẹ́ bẹ̀bẹ̀ ló ń bẹ̀bẹ̀, no hindrance. Ìgbà tí Kúmúyì bá fẹ́ bẹ̀bẹ̀, ẹni tí ò ṣe pásítọ̀ gan, the same denomination, the same occultic group tán ti sọ fún yín years back pé ẹni tíyàwó àbí ọkọ ẹ̀ bá kú kò lẹ́tọ̀ọ́ àti marry mọ́, kó kàn mọ́ sí lọ́n lọ. Bàbá nínú Olúwa, ìyàwó tiẹ̀ kú láàrin oṣù 3 sóṣù 4, ó lọ fẹ́ yẹ virgin, ìyá 60 something. Elédùmarè ló preserve ìyá yẹn fún bàbá. Ẹ lọ jára yín. They can be with their family members any time of the day. Tádébóyè bá fẹ́ ráwọn ọmọ ọmọ ẹ̀ ní US, ó ń lọ nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ìyá ìyá tẹ́ ń wò mí, tẹ́ ẹ ti lọ́mọ ọmọ, tẹ́ lọ́mọ, tẹ́ lọ́mọ ọmọ, ǹjẹ́ society, ǹjẹ́ economy gbà pé kẹ́ ẹ rí àwọn ọmọ ẹ? Ìmí ìgò ò rí data láti pe àwọn ọmọ yẹn lórí video call. Dábàá ti pe 5 seconds báyìí, ah ah, di olú, di olú, ó yá, gbé gbé fò, gbé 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 fò fábùrẹ̀ jẹ́ kí òun náà ire, ó dàbọ̀ o. Ṣùgbọ́n àwọn bàbá wèrè tẹ́ ẹ sìn, tẹ́ fọjọ́ ayé yín sìn, wọ́n travel anytime, any day to go and be with their family members because family is very important. Then I ask all of you today, if you are still a member of one denomination or the other, what exactly are you living for? In your dying bed, irú ayé wo lẹ máa rò pé ẹ gbé ná? Despite having a good job that could afford you to live a very good life, to live a far better life, Mo láwọn ìyá kan lórí bíbá ẹ pé gbogbo pension wọn, àwọn pension náà sọ fún wọn nígbà tán retire Nàìjíríà, wọ́n ti kó sáwọn chọ́ọ̀chì yẹn. Ẹ má jẹ́ ń dárúkọ torí àwọn ìyá yẹn ò ready láti wá sọ tẹnu wọn. Wọ́n kàn wá sínú inbox ni pé ṣé mo mọ nǹkan tójú àwọn rí, ṣé bóun lọ àwọn ṣe dèrò ẹni tó ń fọ toilet, fọ gbégbègbè tọ́ public ní US nsìn. Ṣé bọ́nà US tún ṣí sílẹ̀ fáwọn? What about those that have sold a seed, their pension, their gratuity, their everything? What about those ones? Ẹni tó bá tiẹ̀ sì rí ìgbẹ́gbẹ́gbẹ́ tó gbé l'abroad, ṣé bó máa máa sanwó lé díẹ̀díẹ̀, á dẹ̀ máa jẹun? But unfortunately, àsìkò yẹn gan, oúnjẹ mélòó ni irú ìyá bẹ́ẹ̀ fẹ́ jẹ? Ẹni tó ti serve Nigeria government for 30 something years, tó wá farúgbó ara lọ sí US, ẹni tó yẹ kó jókòó sáàrin àwọn ọmọ ọmọ ọmọ. Ẹ̀yin bàbá Adébóyè, message kan péré lèmi mú wá fún yín. Atakóró wọnú àdó ni, kò lè mọ́mọ́ ẹ̀ wọ́. Lóòótọ́, ẹ lè má fẹ́ràn àwọn ọmọ àtọmọ ọmọ yín torí ẹ ti gungi kọjá ewé, ẹ ti dájú gan. Ṣùgbọ́n mo mọ̀ pé Elédùmarè yẹn, ó ní tí ó ṣe fẹ́ dà bí àwọn ẹ̀dá bíi tìrú yín báyìí, ó ní tí ó ṣe fẹ́ dà tí ẹ̀dá ó kà wọ́n mọ́rí pé àṣẹ ilé ayé, ilé ayé, ilé asán láwàá. Mo kọ nǹkan kan sórí Facebook ní ìjẹta, ibi iṣẹ́ ni mo wà, lùjọ́ náà gbé wá ni. Mo ní if only we realize the memories and memories of our lives, this life and whatever, immediately téèyàn bá ti kú tán, abájọ táwọn Yorùbá ṣe máa ń ní ó tún dojú àlá, ó dojú àrìnà, ó dojú àrìnà kò, torí ó máa dàbí ìgbà tí pé ṣẹ́ni yẹn wá sáyé ṣá. Ẹ̀yin bàbá Adébóyè, mo fẹ́ kó dá yín lójú lẹ́nìí, láàrin ọdún kan wọ́n gbàgbé yín. Ṣùgbọ́n kálẹ̀ ṣe dáadáa ni, tẹ́kù ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn fọhùn bí ọmọ èèyàn. Àá àá bọ̀ torí ìgbé ayé burúkú tẹ́ ẹ gbé, ìgbé ayé tí ò ṣe é fi lé ọmọ lọ́wọ́, ẹ ti jayé ọmọ àtọmọ ọmọ máyé. Láàrin ọdún kan, kì í ṣeré, ẹ lọ kọ́lẹ̀, á wá dọ̀rọ̀ tán, ìtàn yẹn wá tún wá dàbí ìgbà tó ká ṣé lóòótọ́ ni bàbá yẹn wá sáyé ṣá? Ṣé lóòótọ́ ni bàbá ilé ayé yìí? Gbogbo ẹ̀yin tẹ́ compose orin Muslim yìí nígbà tá a kéré, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ló mọ ibi tẹ́ wà lénìí. Mímọ́ rẹ̀ ọba ògo ògo, mímọ́ rẹ̀ ọba ògo. Mo wọlé ayé, kò sóhun kan níbẹ̀, mímọ́ rẹ̀ ọba ògo. Ẹ wá máa lọ síbi sàárè, ẹ fẹ́ lọ ṣe bẹ́ríà fún yàn, ẹ máa wá kọ àpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní ara wa, a ríra wa, ayọ̀ mọ́ra wa, Jésù ní yóò ṣe. Tó bá yẹ pé lóòótọ́ ni kíní ẹ̀ ṣé àmọ́ gbègbè ayé tẹ̀ ń gbé yìí, ẹ̀rùn families tán pátá. Ẹ wo societies wa lẹ́nu, ẹ wo nǹkan táwọn ọmọ wa gan dá nínú àwọn ṣọ́ọ̀ṣì yín. Ṣé báwọn tó gbé lé yín lọ́wọ́, ṣé bọ́n ṣe ṣe lélẹ̀? Ṣé bójú ṣe rírè tẹ̀ fi ń jobi lọ́jà ẹ̀dẹ̀? Ẹ̀yin bàbá rádaràda, ẹ mọ̀ ṣe lọ, àwọn ọmọ yín ó kéré, àwọn ọmọ ọmọ yín dẹ́ràn kẹrin, ìran karùn-ún, torí mo mọ̀ páyé yìí ò parẹ́ lọ ìkan ní tá a bá ṣe la máa gbà, àwọn ọmọ wa dẹ̀ jẹ́ ń bẹ̀. Èmi Rótìmí ò ní sọ jù báyìí lọ́nà torí ọgbọ̀n ọ̀rọ̀ òkun àgbọ̀n. Elédùmarè bá la máa ṣe live video lọ́la, lọ́la Saturday, màá jẹ́ ká mọ̀. Èmi àti sister mi Ọmọlára a máa sọ̀rọ̀ torí a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sétò lẹ́nìí, YouTube family, thank you so much, I appreciate you. Apostolic Revival, ẹlẹ́fẹ́ send àwọn videos kọ̀ọ̀kan sí mi, Apostolic Revival plus or anybody tó bá fẹ́ reach mi látòrí YouTube, you can reach me on WhatsApp, 08104332419. Apostolic Revival, ẹ mú nọ́mbà ìsílẹ̀, ẹlẹ́fẹ́ send àwọn nǹkan kan sí mi lórí WhatsApp, 081.
0433 2419. Only WhatsApp, direct call will not go through. Thank you so much, everybody. TikTok family, ẹ ṣé, ẹ kú mọ́jò bàjẹ́, ẹ kú òótọ́ tá a gbé dání, kò ní sú wa, kò ní rẹ̀ wá. And the Facebook family, I appreciate every one of you. Thank you so much. And from our next live video, by God's grace, I am making arrangement. It's very important that I get another gadget through which people can always call in when we are having live video like this. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fẹ́ pè wọlé, but mi ì mọ́wọ́ laptop yẹn, ará oko ni mí, ará oko Ẹ̀gbá. Mo ti try kí n lò fún live Facebook or YouTube. Àná tá a lò fún YouTube àbíjọ́ wo, wọ́n tún ní ojú náà rí wọn rí voice. Elédùmarè ṣàánú. Tọ́, thank you so much, everybody. I wish you a wonderful night rest. See you guys soon.